The mix.
This is a request, Mr. Radio Man.
94.1 Team Set FM.
Hey DJ, hey DJ, play a record by my favorite band.
Team Set 94.1. The news.
Good morning. Here is Simsaid Morning News. My name is Olamide Teju. Show first the highlights. President Muhammadu Buhari gives Festus Keyamo go-ahead to recruit 774,000 people under Special Public Works Program. World Health Organization issues warning on reopening of schools amid coronavirus pandemic. PDP calls on Minister of Niger Delta Affairs Godswill Akpabio to step aside for proper investigation of the commission. APC says Governor Obaseki and his redundant MOUs will be swept out of office as PDP is excited by mass defection of members from APC. 14-year-old girl commits suicide over unwanted pregnancy. And now the news in detail. President Muhammadu Buhari has given Minister of State for Labour and Employment Festus Keyamo the go-ahead with the plan to recruit 774,000 people under the Special Public Works Program. Keyamo confirmed the developments to journalists yesterday in Abuja. The minister said he has the instructions of President Buhari to proceed unhindered, thereby ignoring the leadership of the National Assembly, which asked the minister to stop the program. The minister and lawmakers have been at loggerheads over the implementation of the program. The lawmakers had said the minister did not seek their inputs before putting together members of the 20-man state selection committees inaugurated in June. They accused the minister of trying to hijack the scheme from the National Directorate of Employment, NDE, the implementation agency of the project. But Keyamo, who appeared before members of the National Assembly Joint Committee on Labor on June 30, accused the lawmakers of seeking to control the implementation of the program. After engaging in a shouting match with members of the National Assembly Joint Committee, Senate President Ahmed Lawan called for the suspension of the program. However, Keyamo told journalists today that the state selection committees are proceeding already with the program as planned, following the new directive from President Buhari. In the meantime, the World Health Organization, WHO, has issued a warning to countries on the reopening of schools amid the coronavirus pandemic. A senior WHO official, Dr. Michael Ryan, said reopening of schools should be based on data-driven COVID-19 public health strategies and not just political. The executive director of the WHO Health Emergencies Program stated this at a briefing in Geneva, Switzerland. He lamented that the issue of school reopening had become a political football. According to Ryan, such was not fair on children. Meanwhile, a legal luminary and the founder of Afe Babalola University, Abuad Chief Afe Babalola, has said yesterday that cancellation of the 2020 West African Senior School Certificate Examination WASSCE by the Nigerian authorities was capable of breeding frustration and promoting criminality among the 1.5 million who registered for it. Babalola advised that rather than cancelling the examination, the federal government should let it hold in various school halls, in addition to fashioning ways to ensure compliance with COVID-19 protocols. The Abuad founder, who spoke in a statement entitled "Nigeria's Non-Participation in the 2020 WASSCE Irreparable Damage," stated a year of idleness for 1.5 million people may breed frustration and promote criminality.
He said if the federal government insists that there would be no WAEC this year, the students are not just losing one calendar year, but losing an integral part of their entire lives, which is gone forever by such declaration. The statement was in reaction to the directive by the Education Minister Adamu Adamu, which stated that the schools which had been closed down since March in view of COVID-19 will not open soon for examination or for any reason, even WAEC, unless it is safe for the children. In the meantime, amidst the allegations of fraud and corrupt practices rocking the Niger Delta Development Commission, NDDC, the People's Democratic Party, PDP, has called on Godswill Akpabio, Minister of Niger Delta Affairs, to step aside. PDP said Akpabio should step aside to submit himself for investigation over the allegations against him. It will be recalled that former NDDC boss Joel Nunehi has accused Akpabio of corruption and sexual harassment. Akpabio, however, fired back, saying the sacked NDDC MD has character problems. However, PDP's National Publicity Secretary Kola Ologbondiyan urged the presidency to react to the latest allegation of corrupt practices rocking the NDDC. Ologbondiyan said the presidency should take immediate steps to investigate the alleged fraud in NDDC. A statement by Ologbondiyan said those found guilty of fraud in NDDC should be prosecuted. In the meantime, the Joint Forces for the Defense for Democracy, JOFDES, have rejected the move by the Edo State government to borrow 20 billion naira from the stock market exchange. According to the leaders of the group, Felix Oshemwenge Isere and Mazist Kola Edokpayi, during a protest rally in Benin City, the state government has no justification to acquire another 20 billion naira loan that will become a lasting yoke on the good people of the state. The protesters carried placards with various inscriptions. "We reject the 20 billion naira loan proposal by Edo State government. Don't sell the future of Edo State today because of political interest. Edo State is already one of the states with highest debt profile in Nigeria. 20 billion naira loan is a conduit pipe for diversion of funds." Members of JOFDES, however, called on President Buhari, Secretary to the Government of the Federation, Honorable Minister of State for Budget and National Planning, Director General Debt Management Office, Abuja, the Chairman Senate and House Committee on Local and Foreign Debts, the Governor of Central Bank of Nigeria, and other authorities to do everything within their powers to stop this loan from being approved for the governor of Edo State. You're listening to Team Said Morning News, coming to you from Team Said 94.1 FM, transmitting from Ilia Okeagboja, Ijebu-Jesha in the state of Osun, Nigeria. You can watch us live and direct on YouTube and Facebook at Team Said 94.1 FM. You can also listen to us globally on Radio Garden. Download Team Said app on Google Play Store. You're welcome back, and now to the rest of the news. The chairman of the Edo State All Progressives Congress APC Media Campaign Council for the Edo governorship election, John Mayaki, has said that the incumbent governor, Godwin Obaseki, and his redundant MOUs will be evicted from office by the people of the state on the 19th of September. He said this at the inauguration of the State Media Campaign Council by Honorable Patrick Obriaigbon, who is the Deputy National Chairman on Media of the Ganduje-led APC National Campaign Council. Mayaki, who was appointed chairman of the State Media Campaign Council, said the inauguration of the Campaign Council and the subcommittees will revitalize the campaign, which, according to him, is already recording giant strides evidenced by the swelling support for the party's candidate, Pastor Isagi Ize-Iyamu. He said the inauguration of the Media Campaign Council heralds the commencement of another phase in what has been a very successful campaign thus far.
Also present at the inauguration was the Deputy Director General of the campaign organization and former Edo State Deputy Governor, Mr. Lucky Imasuen, Honorable Samson Osage, Honorable Razak Bello Osage, Honorable Washington Osifo, Honorable Osaretin Edosowan, and the immediate past Edo State Commissioner for Communication and Orientation, Mr. Paul Ohonbamu. Others are the Edo State APC Publicity Secretary, Mr. Chris Azimbawan, a former chairman of the Edo State Chairman of the Nigeria Union of Journalists, Comrade Godwin Ehahon, Dr. Tony Ikpasaja, Mr. Sule Alede, Mr. Iyobosa Ugwaren, Honorable Joseph Omotiawon, and a host of others. Similarly, the People's Democratic Party (PDP) is basking in the euphoria of mass defection from the All Progressives Congress (APC) to its fold ahead of the Edo governorship election. In a statement by the spokesman for the PDP, Kola Ologbondiyan, the party said the alleged mass defection marked the end of the road for the APC and its candidate, Pastor Osagie Ize-Iyamu. The party said it acknowledged the solidarity of thousands of members of other parties who had adopted and expressed support for its candidate, Godwin Obaseki, as their preferred choice for the election. The PDP notes that with the gale of defection and mass flow of support from the people of the Edo State, the APC candidate will soon look back and find himself standing alone. A 14-year-old girl, Anita Aledu Ibrahim of Angwa Dorowa Buja in Akwanga Local Government Area of Nasarawa State, has committed suicide over an unwanted pregnancy. Investigation revealed the deceased, a student of Government Science School, Andaha, took herbicide to kill herself. Journalists further gathered she was pregnant for a boyfriend whom she met in Adanha during the COVID-19 lockdown. When the guy discovered that Anita was pregnant, he sneaked out of the village to Abuja, but Anita's parents made efforts to contact him and he accepted responsibility, expressing willingness to marry her. It was learned the lady decided to take her life after her father, Aledu Ibrahim, discovered the pregnancy and beat her. It was also gathered Anita took the herbicide last Saturday, but she was rushed to the hospital in Akwanga. She died at the early hours of yesterday. When contacted, the police public relations officer, Nancy Rahman, said he was yet to receive official report from Akwanga Division. And to end Team Said Morning News, here again are the highlights. President Muhammadu Buhari gives Festus Keyamo go-ahead to recruit 774,000 people on the Special Public Works Program. World Health Organization issues warning on reopening of schools amid coronavirus pandemic. PDP calls on Minister of Niger Delta Affairs Godswill Akpabio to step aside for proper investigation of the commission. APC says Governor Obaseki and his redundant MOUs will be swept out of office as PDP is excited by mass defection of APC members. And finally, 14-year-old girl commits suicide over unwanted pregnancy. That ends Team Said Morning News as edited by Afolabi Koka. The news was brought to you by Olamide Tejuosho. Good morning and have a great day ahead.
94.1 FM, your entertainment station.
You are tuned to 94.1.
Una don wake up.
Una don wake up.
Una don wake up.
Bimpe, Bimbo, Chinedu, Chibuike, Mama Bimpe, Papa Chika, you still dey sleep by this time? Hello, Mr. Virgin, abeg help me flog Chinedu Koboko. Pour am water. In fact, knack him head.
Im still dey sleep. Una don wake. Na una ogbonge program on top Team Set 94.1 FM, Oke Agboja, Ijebu-Jesha, with Mr. Virgin, a man of caliber, plywood and sawdust, a man of high protocol, steel and iron, a man of sacramenta, Akeju Oluwaseun. Every Monday, Wednesday, and Thursday, 6:30 a.m. to 7 a.m.
All the thing wey you go do be say just hammer Mr. Virgin call to help you wake person wey still dey sleep up when the program dey go on.
For any informate or advert, call Mr. Virgin on 070 30 59 0469, 070 30 59 0469.
Make you no forget o, 6:30 a.m. to 7 a.m. every Monday, Wednesday and Thursday. Na our program, we go follow hear am.
Teamset 94.1 FM, Oke Agboja, Ijebu-Jesha, always a delight.
Now let us join Mr. Virgin on the program Una Don Wake.
Shey una don wake up, una don wake up. Abi you still dey sleep, abi you still dey sleep? Una don wake up, una don wake up. Abi you still dey sleep, abi you still dey sleep? Ah, yeah. Early in the morning, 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 oh, early in the morning, oh, yeah. Mr. Feji don come again. On Team Set 94.1. Ah, yeah. Diplomatic amebo, a man of caliber. Ah, plywood that send us. We are come, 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 yeah. I want to
Una don wake up, una don wake up. Abi you still dey sleep, abi you still dey sleep?
You na don wake up, you na don wake up. Abi you still dey sleep, abi you still dey sleep? Ah, yeah.
Early in the morning,
early in the morning, early in the morning, early in the morning, early in the morning, early in the morning, early in the morning, early in the morning, early in the morning, early in the morning, oh, early in the morning, oh, yeah, oh. Oh yeah, wake up, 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 no dey sleep. Mr. Fajin Dodi online. Shebi na Team Set wey we dey do our matter o. Diplomatic amebo, na you dey see everything. Ah, cho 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 cho, tell them.
Una don wake up, una don wake up.
Okay now.
Abi you still dey sleep?
All right.
You na don wake up, abi
you na don wake up? Abi una still dey sleep o? Early in the morning like this, eh? On top Team Set 94.1 FM. Una know as e dey go now. Na wake up show we go dey enter. Mondays, Wednesdays, and Thursdays, 6:30 to 7 a.m.
Shey una don wake up, una don wake up. Abi you still dey sleep, abi you still dey sleep?
You na don wake up, you na don wake up. Abi you still dey sleep, abi you still dey sleep? Ah, yeah.
Early in the morning,
early in the morning,
early in the morning, early in the morning,
early in the morning, early in the morning,
early in the morning,
early in the morning,
early in the morning, early in the morning, oh,
early in the morning, oh, yeah.
Mr. Feji don come again. On Team Set 94.1. Ah, yeah. Diplomatic amebo, a man of caliber. Ah, plywood that send us. We are come, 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 yeah.
I want to
Una don wake up, una don wake up. Abi you still dey sleep, abi you still dey sleep?
You na don wake up, abi you still dey sleep?
All right now. You are doing well. How is you?
Early in the morning.
Hey, Jesus Christ. You go look say, why Mr. Virgin dey talk like this, eh? No vex, abeg. I put to face mask. Hey, Jesus. Hey, wo, make I comot this thing before I go die. Ah, e no easy.
Early in the morning, oh.
It don catch me for mouth o.
Yeah, yeah, oh. Oh, yeah, wake up, Wake up, wake up, wake up, wake up.
Hey.
No, Mr.
I know say we go survive.
Fajin Dodi online.
All right now. How is you? How is a woman Melo? What about your eloquent dance, eh?
Now you dey see.
I hope you no dey do kokokoko. Welcome to Wake Up Show.
Na Alani, na him introduce me, na him put me inside for the studio for this morning. Here I am today. I dey live on Facebook. If you watch me live on Facebook, on top MC Mr. Virgin, Team Said. Just go check for MC Mr. Virgin Team Said for Facebook. You go dey watch me live and direct. Okay na. Na me o, Mr. Virgin. Yes, I don show, Mr. Don show. Newcomers, welcome. Old members, as usual na, you know. We get koboko, we get shekere, we get pankere. To take wake people up this morning, some people dey sleep anyhow. They dey do ko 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 ko. They dey do kpakam, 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 kpakam. Okay na. Welcome to the show. This na Team 94.1 FM. We tanda gidigba for Ile Ajiun, Oke Agboja, Ijebu Ijesha, still working under the supremacy of the Almighty God, wey him name be Jehovah. I say good morning to you this morning. Good morning for your level. How una level dey go there? Una good morning o.
Ojúmọ́ ti mọ́ ará mi, ẹ gbéra nílẹ̀, iṣẹ́ ti yá. Ojúmọ́ ti mọ́ ọ̀rẹ́ mi, ẹ gbọ́nra jìgì ká túnra mú. Oníṣẹ́ ọwọ́, alákọ̀wé, gbogbo ẹni tó ń wáṣẹ́, ọmọlé ìwé o, òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o.
All right now, as you wake up this morning so, make sure say you make wise use of your money. I don start with that o. That na the word from my mama this morning. My mama say make you make wise use of your today. Early morning like this, make wise use of your time. No use the time play at all at all. No time to check time at all at all. Of course. Time no dey. Even though say time dey sef, e no dey wait for anybody. I like beans, I like beans. If you know the time they take dey cook beans, you fit not like am o. Okay now, Fabayo, good morning to you there. Baba, Baba newborn baby. Congratulations to you there. Fabayo, yes, as you welcome newborn bouncing baby, congratulations to you. And my friend sef, for roundabout there. Auntie Bose and your husband, una congratulations too. Una bouncing baby too. Una congratulations too. Na good news we dey hear. We dey hear good news. That is good. That is good. We go continue to dey hear good news o. Okay now, make I for no dull you this morning now. Sharply, sharply now. Where my copter? We wan travel now. We wan go carry some people this morning. We go wake them up with the shekere. Eh? We go wake some people up this morning. All right. The Elegboro of Ijebu-Jesha land. Good morning, Kabiyesi. Elegboro of Ijebu-Jesha land. Okay, now yes, hello. Good morning, ma. Yeah, yes, hello of Ijebu-Jesha land. Good morning. Ọpẹ́ team said that na Ọpẹ́yẹmí Kọ́láwọlé, my able producer, my baby ọkù, my aputu nwa, my Sherry Coco. Abeg, na joke I dey joke o. Okay, na helicopter sef. We dey fly now to our station manager, Engineer Segun Obeso, SM. Good morning, sir. Straight now to Osogbo. My first go my papa house now. Baba Kunle Adeyemo Eletiku Oyan. Good morning, my baba. Baba Dende ọ̀rọ̀. Àlejò pàtàkì. Baba, respect to you. Wake up, wake up, sir. Take shekere, take shekere. Good morning to you this morning. Good morning, sir. Good morning, sir. Good morning, sir.
Okay now, straight now to the government house. Okay, that na the first citizen of Osun, His Excellency Governor Adegboyega Oyetola. Good morning, sir. Good morning, sir. Our governor for Osun State. Good morning, sir. Okay now, my copter sef, make we dey go together now. Straight now to the House of Assembly. That na the Speaker, Honourable Timothy Owoeye. Good morning, sir. Good morning, sir. Good morning, sir. Okay, still working with my copter and my God by my side. I dey fly now, dey go Honourable Wale Adedoyin. Good morning, sir. Honourable Wale Bolorunduro, good morning, sir. Honourable Adegbola Benson, good morning, sir. Of course, I dey greet una, I dey expect una hand for this program. I make una come sponsor this program sef. Make una come sponsor am now. Make I for get like 1 hour, 2 hours for this wake up show. E no too much now. Make una come sponsor, just check the money. So I dey greet una early morning like this. Make una sef come do something now. Make una come, Mr. Virgin, come do something for this program. Okay now, straight now to the Ataoja of Osogbo. Good morning, Kabiyesi. Good morning, sir. Ataoja. Straight now to Iwo, Oluwo of Iwo. Good morning, sir. I dey fly now, dey go Ife, to the Ooni of Ile-Ife. Good morning, Kabiyesi. That na our Kabiyesi for Ife. Yes, of course. The Ooni of Ile-Ife. Good morning, sir. Okay now, my copter dey go now. Down and straight to Ilesha, Pa Odeyemi, Pa Joshua Odeyemi for Father and Savior. Good morning, sir. Mr. Shola, good morning. Baba Ajile, good morning. Olomola, good morning. Make all of una, make una come follow me enter copter. Toyoko, good morning. Baba Ajobo, good morning. Baba Wemo, good morning, sir. All the papa papa I don call this morning, make una come follow me enter helicopter. Make we go carry the Eze Ndigbo, Eze Wilfred Ozo of Ijeshaland. Good morning, sir. Join copter, make we go carry Kabiyesi now. Make we go meet Kabiyesi for house this morning. That na the Kabiyesi Owa Obokun Adimula Adimuye of Ijeshaland. Good morning, Kabiyesi. Good morning, Kabiyesi. Make I give una song now. Make we jollificate with Kabiyesi then this morning.
Oh, na, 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 yeah. It's like a seed, oh, yeah. Ah, Don Jazzy. Anywhere where we enter, hala Kábíyèsí, Kábíyèsí. Èmi lẹ̀ kí n jíjó Kábíyèsí.
Okay now, His Royal Majesty Ọba Ogunmokun of Akeji, Ogunmokun Akeji of Ikeji Ile. His Royal Majesty Fatomi Ọláwa of Ira, good morning, sir.
So everybody get in the groove.
Chief Moyo Fiwajaye of Ipetu Ijesha, good morning.
Are you ready?
Chief Leko Salami, good morning. Osun Market Connect, Olu Peters, Comrade Emmanuel from Malaysia, Obe Block Industry, Ultimate Learning Materials for Roundabout Ilesha, that na AKA Charity for Ishida. Good morning there. Peculiar Guys, good morning to you for Fast Junction here. Okay now, High Chief Akintunde Idowu Omisake, Chief Obalaye of Ifewara, Ifewara land. The father of Alani. Good morning, sir. Okay now. Sister Uwe, good morning. Brother Fashaton, good morning. Sister Fashaton, good morning. Brother Uwe, good morning. Baba Matuto, good morning. Egbamuno family for Raja, good morning there. Okay now. Matthew Ashaolu, all the way from Ima. I dey greet you there. I dey tell your ministry there. Simple toilet to your cabana. How your level dey go? Okay now. 07037450890. 07037450890. 07037450890. Lydia Okoye, how your level dey go there? 09037578911.
Kájọ máa rock, baby mi ṣó kọ́lá rẹ̀. Kájọ máa rock. I wanna see you shake your body. Let everybody know you're feeling good. Forget your sorrows and your worries. Don't wanna see you frown. Now wetin dey hold.
All right now, The calls no dey enter, but I take God beg una, all our listeners, make una try una best possible. When una call us, make una kill una radio. And then, make una bring una market come this program so una know say na one in town o. Okay na. Na who dey there? Make I see my caller there. Who be my first caller this morning? Who dey there? Hello.
Good morning.
Good morning, my brother. Come, this your voice no sharp proper. Who be this?
I'm Sadiq from Ilesha.
Diplomatic who?
Sadiq from Ilesha. Diplomatic Sadiq from Ilesha.
Diplomatic Sadiq.
Sadiq from Ilesha. Yeah.
How your level dey go, sir?
I dey o.
You don wake?
I don wake o.
You sure?
Yes.
Abi you still dey sleep? You dey do koko koko koko.
No, no, no.
Oh yeah, my brother Sadiq from Ilesha. Who I go wake up for you this morning? Sharply, sharply.
Help me wake up Mr. Fat.
Fat.
And Radio Hunter. Gbenga Adeyemi. Radio Hunter.
Okay.
Yeah.
Make I flog them koboko.
Yes, flog them.
Okay. No wahala. Thank you. Mr. Fat and Radio Hunter, make una lie down there. Sadiq say make I flog una this morning. Lie down there. Wake up. Una dey sleep anyhow. Wake up, wake up, wake up, wake up. Hello.
Hello, good morning, Nigeria. Good morning, Mr. Virgin. Good morning, Princess.
Hey, this your voice na confusion this morning. I don't know whether na Tunde Omo Kosodo. Abi na who?
This is Tunde Omo Kosodo. I want to deceive you with my voice.
Lie down there, Kosodo. Which day begin to speak English?
Eh? No, say, na today na today I start.
So you wan use my head dey learn how to speak English, abi? Kosodo, lie down there, lie down, lie down.
You know say Kosodo no go school.
No, you be professor now. Nobody wey dey listen to this program wey no go school. Olodo no dey know the program now.
Good morning, Osun State.
Tunde Omo Kosodo.
Mr. Virgin, I miss you.
Bọ̀dá mi, bó o ní?
I dey o, don't worry o.
Ṣé ẹ ti jí?
Later, later in the day we go call.
Ṣé ẹ ti jí?
Mo ti jí, I don wake.
You sure?
But Mama Juwon never wake up o. Mama Juwon dey do koko koko koko.
Your wife?
E dey do pakam pakam.
Hey! Jesus Christ of Nazareth! E dey do kekekekekekeke. Mama Juwon, lie down there. Tunde Omo Kosodo, thank you very much. Mama Juwon, Lie down there.
okay, thank you.
Mama Juwon, go cook for Tunde Omo Kosodo. By this time, Tunde suppose don go work by now. Eh? Mama Juwon, wake up. You dey cry like small pikin. Shut up o, Mama Juwon. Shut up o. Shut up. You too dey shout. You too dey shout. Hello?
Good morning, Mr. Faji. Diplomatic Amebo.
Diplomatic Afa.
Ambassador Oyememe.
Oh, my head dey big o. You know person. Diplomatic Afa Adebayo Sarafadeen, AKA Weather from Ajimoko.
yes, Yes, yes o, yes o.
How your level dey go?
Fine. I dey, I dey.
You don wake?
One of my brother, I want you to help me wake this morning.
Wetin be name?
His name be Oladayo Sadare.
Okay.
AKA Baba Post. And his wife, Mama Romoke, help me take ṣẹ̀kẹ̀rẹ̀, wake them up.
Mama Romoke and Papa Romoke, take ṣẹ̀kẹ̀rẹ̀. Afa, thank you. Mama Romoke and Papa Romoke, take ṣẹ̀kẹ̀rẹ̀. Take ṣẹ̀kẹ̀rẹ̀.
Má ṣe pẹ́ nìkan lọ́lẹ̀ òde wálé.
Hello.
Oyememe one.
Yes o. Hello.
Oyememe one, good morning.
That is me. This person look like Baba Ọmọ Tuntun. I don't know. Na who?
Diplomatic Adeyeye Ọmọ Tuntun.
Ah, my baba, come, make una dey give me gift o. I don know una voice finish. Baba, good morning, sir.
Morning o, long time.
Yes, sir. Your call no dey gree enter now. I don't know whether na network dey chop am. Abi na him dey chop network.
Na network o, na network o. Na every day I dey call you, na network dey worry.
Well done, sir.
I wan make you help me wake my wife, Mrs. Adeyeye.
Okay. Okay.
And Mrs. Owe and Mr. Owe.
Okay.
All of them, they still dey sleep.
Hey! Jesus!
I don wake them, they still dey do koko koko.
Hey! Jesus the Christ of Nazareth. They dey do koko koko.
I tell you, To carry them, go drop for River Niger for me.
No wahala. I go help you do that something. Go tell me thank you later. But no complain o when dem come back. Na you send me message o.
I no complain.
Okay, thank you, sir. Mrs. Adeyeye ọmọ tuntun, enter copter, make we dey go. Brother Uwe, enter copter. Sister Uwe, enter copter. Jonathan Uwe, enter copter. Rachel Uwe, enter copter. Grace Uwe, enter copter. Debbie, enter copter. All the ọmọ tuntun children, enter copter. Una go hear way today. We dey go River Niger. Una dey sleep anyhow. Enter water. Shut up. Una wake up. Wake up. Wake up. Wake up. Baba. Children. Children, wake up. Wake up. Wake up. All Uwe children, wake up. You dey sleep anyhow. Shut up. Shut up your mouth. Una wake up. Wake up. Wake up. Wake up. Wake up. Wake up. Abeg, brother Uwe, if I come your house today, no beat me o. Na Baba want to send me message o. Hello.
Good morning, Ambassador of
My dear mommy.
Hey.
Yeah, yeah.
Yeye Saloro of Egboro land.
Oh yeah, my mommy.
Hey, good morning.
How una dey?
I dey fine.
Ah, mommy, kí ni mo ṣe fún yín náà? Ó ti pẹ́ díẹ̀, kí ló dé?
The thing no enter me.
Okay, na network.
Okay.
Okay. Well done, ma. How una dey now?
I dey fine.
Ope don wake up?
Ah, e don wake up o.
Ah, thank God. God, she sabi sleep.
Abeg, wake Olori for me o.
Which Olori?
Yes.
Okay.
E never wake.
Make I pour am water.
Ah, no.
What I go take wake am?
Ah, flog am.
Ma flog Olori.
With koboko.
Yes, Alolo. Na you send me message o.
Na me.
Na you send me o.
Na me.
My hand no dey o. Thank you, ma. Olori. Yeye Saloro, my mama talk say make I flog Olori. Hey, Chineke. Alani, come help me flog am. Alani, take, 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 take. Na Alani dey flog you, no be me o. Alani, stop that now. Alani no dey flog Olori. Alani. Alani, stop am. Stop am. Stop am. Hello, Alani, why now? Hello, who dey there?
Oya, boss of all bosses.
Oya, Michael Chichi.
Oya, God bless you, boss, boss of all bosses.
Michael Chichi, all the way from Osogbo, level dey go.
Oya, God bless you, boss. God bless you, boss.
Michael Chichi.
Oya, I don wake up. I don wake up.
You sure? Take shekere.
Oya, God bless you, boss.
How Osogbo be this morning?
Osogbo dey cool. We dey enjoy here.
Oya na Michael Chichi, who I wake up for you this morning?
Wake my boss up.
Okay.
Mr. Ogurude Michael.
One.
E dey do koko koko koko.
Hey!
Carry am enter helicopter.
Jesus!
Oya, oya, carry am enter helicopter.
Michael Chichi.
Oya, God bless you, boss.
I go flog am, go tell me thank you.
Ah, no flog my boss, abeg, abeg, abeg. Na my boss.
Eh. Why you dey do kaka kaka na? Michael Chichi boss, dem say make I no flog you. Take shekere. Hello.
Hello, good morning.
Good morning. Who be this?
Lawrence from Ilesha.
Lawrence Eze, how your level dey go?
I dey fine o.
You don wake?
I don wake.
You sure?
Uh-uh.
Oya, who you wan wake?
I wan wake one of my friend, Gideon Eze.
Gideon Eze.
Koboko very well, yes.
Make I flog am. You dey do koko koko koko.
Flog am, make I dey hear am.
You dey hear am now?
I dey hear am.
Thank you. Wake up. Wake up, wake up, wake up, wake up. Sister Okoye, I dey see your call sef. Thank you very much. I dey see your call. On top Facebook here sef, I get message there. This one say, "Good morning, Mr. Virgin. So happy this morning. How are you? I dey fine. Please help me wake Gideon with water from Honorable Joseph Faleye from Ijagbo." Ijagbo. Abi, is it Ijagbo or Ijagbo? Make I see my last caller there. Make I flog the two requests together. Hello, Oye.
Hello, good Sir.
My diplomatic baby, how are you?
Fine, sir. My name is Ifeoluwa.
Ifeoluwa from where?
From Ilesha.
From Ilesha. Oh yeah, tell me, we woke up this morning.
So you wake my daddy for me, oh.
Your daddy dey sleep, oh.
Yes.
You dey look koko.
Yes, so and my two brothers.
Okay, make I flog them koboko.
Yes, with water.
Ifeoluwa.
Yeah, sir.
How old are you?
I'm 18 years old.
18?
Yes.
Ah, you be mommy now. I think you be one small one baby like 10 or 11.
I don't be baby. Oh.
Which one be ah ah ah? I go flog you koboko yourself. You and your parents, all of them like down there. Tell me sorry.
Why you won't flog me now?
Ifeoluwa.
Sir?
Thank you for calling. I appreciate you.
Thank you, sir.
I no go flog you again. Okay, Ifeoluwa parents and the children, all of una, make una lie down there. Koboko for na head. Koboko, make una lie down. Meshano, Meshano, shut up, boy. Boy, they sleep anyhow.
Má ṣe pẹ́ nìkan lọ́lẹ̀ òde wálé.
Okay now, I dey give all the thanks to the Almighty God, wey name be Jehovah, and all my callers this morning. God go help him bless all of una. I know say they look say Mr. Virgin sef. Yes, of course, our office don dey set. My media office don dey set. If you come visit Mr. Virgin for Abiola Avenue, na there my office dey. Make you bring your market come there, bring your gift come there. Come visit Mr. Virgin, come see your boy one on one for CB 105 Abiola Avenue, na there my office dey. Tomorrow I go dey give some how the level dey go. Beside the Olatunde Aluko Christian there. Na just along the Abiola Avenue road there. Na there you go see Mr. Virgin. If you dey come, say if you come on my number, make I still give you direction. 070 30 59 0469. It's 070 30 59 0469. Make I call am once again. 070 30 59 0469. OGS, I tell you, Alani, Pamolekun, sorry. Alani Fọlẹ́bí. No, Alani Wuwo. Take your koboko this morning. Shut up. I don't go my house, I beg. Okay, now make I take this wash song, take jollificate body. Till tomorrow morning we go meet again. By tomorrow morning, I beg, make una dey with me. Make una bring una market come. Eh. God go help him bless una. Make una come sponsor this program too. Make it for reach 1 hour or even above. Eh. The program dey sweet, but the time small well well. But we know say na small small. Eh. Small small. Thank you. Make una buy garri o.
Tó bá lówó lọ́wọ́ má ṣe pẹ́ nìkan lọ́lẹ̀ òde wálé. Òní la rí kò sẹ́ni tó mọ̀ ọ̀la.
That was Una Don Wake with Mr. Virgin. Join him tomorrow for another edition of the program.
If I want to listen to radio, it gotta be Teamset 94.1 FM. Your entertainment station.
Music leader.
94.1 FM. Your entertainment station.
They say they're number one. They try to pull me down. Wọ́n ní kàkà kékun tẹ̀sẹ̀ sí àfiṣẹ́dá. Wọ́n ní mi ò lè rọ́nà gbà. Mi ò lórúkú ẹjọ́, mi ò tẹ̀ lẹ́rẹ̀kẹ́ òṣè o, òṣè. Ẹ máa gbáyọ̀ mi, Ayọ̀délé mi, èmi táyọ̀, Ṣínà ayọ̀ mi, ayọ̀ mi tọmọ lọ́rùn, kò séwu, ayọ̀ mi o, ayọ̀ mi o. Oṣó gbógun, àjẹ́ gbógun, babaláwo wọn gbógun, èmèrè gbógun, síbẹ̀síbẹ̀ síbẹ̀síbẹ̀, ayọ̀ mi o. Every day by day challenges come, I conquer. Hey, Adigun o, ayọ̀ mi o. Àmọ́ pátá Adigun no dey quit. Gbogbo ibi tẹ́ fojú sí, kọ́nà gbé gbà.
Energy tí a lè gbà àbánikánda ikán lẹ́pọ̀ kúta. Ọmọ ìtì alámọ̀ provider. Àrí ìlú àbá oníṣẹ́ ńlá. Sí ìfà mi wó kọ́ mi wú dẹ́. They say they're number one. They try to pull me down. Wọ́n ní kàkà kékun jẹ́ ṣẹṣẹ àfiṣàdá. Wọ́n ní mi ò lè rọ́nà gbà. Dáadáa. Mi ò lórúkú ẹjọ́. Mi ò dẹ̀ lẹ́rẹ̀kẹ́ òṣè o. Òṣè. Ẹ máa pẹ́yọ́ ní. Ayọ̀délé ní. Èmi tá a yọ. Ṣínà ayọ̀ mi. Ayọ̀ mi tọmọ lọ́rùn. Kò séwu. Ayọ̀ mi o. Ayọ̀ mi o. Wíwọlé mi Àdìgún ayọ̀ ni. Ìmẹ́jáde Àdìgún ayọ̀ ni. Ọmọ ńlá ò jẹ́ kóró ní. Ara orókun, ara òrẹ́ díẹ̀ fáwọn ẹni mi. Máa gbégbá ọpẹ́, máa fi lé pọtí fọ̀nà roka fẹ́ni tó lọ́pẹ́ o. Àmọ́ pátá Adigun náà tẹ́kù ìta. Gbogbo ibi tẹ́ fojú sí, kọ́nà gbé gbà. Bàánà jí tí a lè gbà. Àbánikánda ìkan lẹ́pọ̀ kúta. Ọmọ ìtì alámọ̀ provider. Àrí ìlú àbá oníṣẹ́ ńlá. Fi ìfà mi wó kọ́ mi wú dẹ́. They say they're number one. They try to pull me down. Wọ́n ní kàkà kékun jẹ́ ṣẹṣẹ àfiṣàdá. Wọ́n ní mi ò lè rọ́nà gbà. Mi ò lórúkú ẹjọ́, mi ò dẹ̀ lẹ́rẹ̀kẹ́ òṣè o, òṣè. Ẹ máa pẹ́yọ́ mi, Ayọ̀délé ni, èmi ká yọ, Ṣínà ayọ̀ mi, ayọ̀ mi tọmọ lọ́rùn, kò séwu, ayọ̀ mi o, ayọ̀ mi o.
94.1 FM, your entertainment station.
Sound is just some accusation. Know what I mean? Dr. Frow's about to go insane once again. Know what I mean? Yeah. Mr. Free Entertainment, baby. Yeah, yeah. One now. Yeah. What it do? Let's go.
Every time I wake, I go first, praise the Lord. Now He make me rest, now He dey wake me up. All the good things that you do for me, I'm happy, Lord. Waiting I go.
Now let us join Ifeoluwa Olaoye on Rise and Shine.
And the spirit of life calling Momela and a voice with the fear of a child answer, answer. My oh, life. Wait, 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 wait. There's no mountain too great. Hear these words and have faith. Oh, He lives in you. He lives in me. He watches over everything we see. Into the water, into the truth. In your reflection, He lives in you.
Yes, good morning. You're welcome to Rise and Shine on Timsed 94.1 FM, Ilé Ajun, Oke Agboja, Ijebu-Jesha, in the state of Osun, Nigeria.
And the spirit of
My name is Ifeoluwa Olaoye, your radio love girl, and I welcome you to this beautiful Wednesday, the 15th day in the month of July.
And a voice.
I hope you slept well. I hope you had an amazing night.
Answer. I offer my life.
This morning on our diet pill, or should I say our motivation, I don't know, morning. Anyway, I'll be talking about you, or I'll be letting you know that when there is a will, there is always a way. But the minute there is no will, it will be very, very difficult for you to find a way.
He lives in me. He watches over everything we see. Into the water, into the truth, in your reflection, He lives in you.
You know, I heard someone say, when you've exhausted every option, realize that you have not. That's what the person said. He said, when you have exhausted every option, realize that you haven't. And what does that mean? It's simple in the sense that there is this thing that you feel like you love doing. It might be an hobby, it might be something that you believe that you can achieve, you understand, in the end. But you find out that the minute you keep doing it, or each time you keep doing it, you keep failing, you know, for one reason or the other. Then you just feel like, "Ah, I've done these things like maybe 20, 50 times. I don't think that this is my thing." I'm trying to tell you this morning that if you believe that you can achieve that thing, then keep doing it. Don't think that you've exhausted every option. No. Try to realize that even if you feel like you've exhausted every option, you haven't. When there is a will, there will be a way. You need to focus more on what you desire, you know, the outcome of what you desire, and that will help you. That will like boost your energy for you to do more. So don't just give up. I keep saying something that when life throws you lemons, you make lemonade. Don't just feel because you failed one or two times, it's enough for you to just say, oh, I've already tried this out. I don't think I can do it. All those people that you look up to, your mentors, people that you look up to and you're like, oh, I want to be like this person. This person is hardworking. This person is so good at what he does. This person is good at what she does. How do you think they got there? Do you think they just did it once and achieved? Well, I hate to break it to you, that's not what happened. I'm pretty sure they would have done it quite a number of times. And the thing is, when you keep doing something, you improve on it. There is no way you just do something once and you become perfect. No, that's not possible. You need to do it repeatedly for you to achieve your desired result. So even if you fail, you understand, even if you're not doing enough and you feel like you've not reached your expectations, just keep doing it, keep trying, and think or focus more on your desired outcome. And you will see that it will help you feel better. It will even help you and push you more to do better.
Yeah.
Ice Prince.
Ole tell me something wey I no fit do. Yo, boko, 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 malo too.
Money, money, Modeji, Modeji, I hope you're ready, 'cause it's only cool. Feeling the boy, she feeling the boy, feeling the boy, she feeling the boy, feeling the boy, she feeling the boy, feeling the boy, feeling the boy.
Okay, I'm so interesting. It's why they say that I'm the next thing. So even on features, I'm impressing. People do hate, but I'm a flexing. Yeah, I learned the lesson. They throw me shots, but I'm a chesting. I'm far from pop, my pop is resting. My flow so bad, my tongue is vexing. Yeah, no one is testing. I'm best by far, is what I'm guessing. 1, 2, 3, I win like wrestling. How can I lose? I'm with the best team. Yeah, I'm the boy with the fire. DJs give me more speed than a tire. Seen it all, done it all, sang in the choir. Feeling like I'm 10 here, only go higher. Yeah.
Now tell me something where I know fit do. Yo, bo, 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 my lord, too. Money, money, Modeji, Modeji, I hope you're ready, 'cause it's only cool. Feeling the boy, feeling the boy.
Yes, even Brymo says there is nothing, or show him something that he cannot do. So this is Oleku, Ice Prince featuring Brymo. So you should also know and tap from this and let you know that you can do it. All you need to do is believe that you can do it and work towards it. That's having a will. When you have a will, there will always be a way. You know, you see many options. Once you have that will that you can do it, it means that you will not exhaust your options. Options will just keep coming to you. You understand? You will just see a lot of reasons why you need to keep moving on, why you need to keep doing it. You understand? You see abundant amount of options. You won't just stick to one and say, oh, I think I'm done. I don't want to do this again. Let me move on to the next. You understand? So make sure that you have a will, and it will be easier for you to achieve your purpose. It will be easier for you to achieve and to do well.
My flow so bad, my tongue is vexing. Yeah, no one is testing. I'm best by far, is what I'm guessing. 1, 2, 3, I win like wrestling. How can I lose? I'm with the best team. Yeah, I'm the boy with the fire. DJs give me more speed than a tire. Seen it all, done it all, sang in the choir.
I want you to know that there will always be a way for you to get what you want. You understand? If you believe that you can get there, if you believe that you can do it, just keep pushing. Keep doing it. You understand? Don't give up. That's it. Don't give up. Keep doing it. Keep pushing forward. It's about 14 minutes past 7.
Okay, it's so exciting. The game's been dark, but I'm igniting. Positive flow, I'm so attractive.
Don't forget, today it's Wednesday.
Evil right.
That's the third working day of the week.
The bread don't cut, I put the
And that's why I'm letting you know this. Because it is necessary. You need it.
I see the lightning. I know sometimes.
Not just for today, not just for the whole of this week. You need it for the whole of this month. You need it for next month. You need it, you know, throughout this year. You need it. What are those things that you've always planned to achieve? What are those things that you've always, you know, wanted to do? But due to one reason or the other, maybe you failed, or maybe you've, you know, hit, I don't know, a block. You understand? And you feel, I don't think I can do this thing. I'm telling you this morning, you can. You can do it. Have that will. And when you have the will, you will always find hope.
Okay, I'm so contagious, and no one's done this good.
Another important thing you need to notice that don't get stuck with a limited amount of options. Don't just sit in your comfort zone expecting that you will get better. Don't think like that. Don't sit in your comfort zone and say, oh, don't worry, opportunities will come to me. Don't think like that. Don't be limited in your reasoning. You need to think wide. You need to open or broaden your horizons. Don't just stay stuck in one position, because the minute you stay stuck, you will have limited opportunities. You understand? You will have limited opportunities. So don't restrict yourself. You need a lot of opportunities. It means that you need to put yourself out there. Don't just sit at home. Even the Bible says you need to work and pray. It doesn't just tell you to pray. So it means that even when you have that will, you understand, if you believe that you can achieve, if you believe that you can do well, it means that you need to work towards it as well. So don't just sit in the comfort of your house.
You understand? Don't be in your comfort zone and expect that things will just keep happening. You understand? You need to work towards it. That's what I'm trying to tell you.
I'm best by far is what I'm guessing. 1, 2, 3, I win like wrestling. How can I lose? I'm with the best team. I'm the boy with the fire. DJs give me more speed.
The minute you restrict yourself, you also restrict your opportunities. You restrict the number of opportunities that could be yours. And don't think that time is no longer on your side. Do not think that time is no longer on your side. Just believe. You understand? Don't think that, oh, let me just give up. I've done this thing. I don't know. I've been doing it for the past 5, 10 years. Don't give up. There are a lot of people that you can look up to. You understand? Even people that you can research on. Just research and you will find out there are a lot of people that they failed at different intervals, trying to be presidents, trying to be governors, trying to be senators. And they kept doing it. They kept pushing forward. There are a lot of people that have tried to write. You understand? They are authors of books today. And they've given up on that dream quite a number of times due to a block or something. They will write, give up, write, give up. After so many years, they became authors, worldwide authors. So don't just think that because you've been doing it for a few years, it is enough reason for you to just give up. What if that's the thing that will even make you achieve? What if it is that thing that will actually pull you up? You don't know. So how would you know unless you try it? I mean, try it and succeed at it.
I hope you're ready, 'cause it's gonna move. Feeling the boy, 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 feeling.
So on a final note,
feeling the boy.
Just remember that no matter how many options you may exhaust, no matter the number of options that you may exhaust, keep the will to your ultimate goal alive, and you will eventually find another way to get there. Simple.
Many songs, but mine is late.
So do not look at another person. You see that your colleague, that your friend that you graduated together, that person that you wrote JAMB with, that you got into school together. Don't just look at their own time. Don't look at the way they are achieving it and be comparing yourself to them. Please don't compare yourself to somebody else. Your time, I don't mean physically, but I mean that your times are so different. Remember that even when you, I don't know, achieved one particular position in your life, there are quite a number of people, even in your own peer group, that weren't able to achieve. So you shouldn't also compare yourself, your life to somebody else, because if you keep doing that, you will keep failing, especially, and even you will keep giving up, especially if you do not achieve. All right, that will be all for now on the first part of Rise and Shine. Don't forget that I'll be right back at about 5 minutes past 9, and I'll run it till 10 a.m.
More music at NigerFlavor.
So prepare to have an amazing time with me. Keep it locked on Timsed 94.1 FM and don't touch the dial. My name is Ifeoluwa Olaoye, your radio love girl. Have a beautiful Wednesday.
DJ Neptune. Joe boy Ponte. Nǹkan tó bá fẹ́ ló máa get sọ́kọ́ máa lọ bẹ́ẹ̀. Body on check check check. Àtàrọ̀dọ̀ ọmọ yìí dé pẹ́pẹ́ dẹ́ máa. Lóyún tomato, kásìngò bẹ́ẹ̀ o. Àpàtó pèpèrè pèjọwọ́ má ṣe nílé ṣèké. I don't wanna hear your shit. I don't wanna hear say you there with another man. The way your body go rotate.
94.1 FM. More music.
Ó collect, ó wọlé, ó wọlé.
Let's listen to the music, relax, and have fun. 94.1 Team Set. Team Set.
Teamset 94.1 FM, ó ta gbangba yíká alé yíká oko, òkè àgbójà la fìkàlẹ̀ sí.
Ní báyìí, àsìkò ti tó láti tẹ́tí sí àwọn ìkéde tí ẹ sanwó fún.
Ẹ tẹ́tí sí ìkéde yìí. Èmi Ọmọọba Adébùsóyè Ọlájídé Adéwùmí, tí mo jẹ́ olùdásílẹ̀ Adébùsóyè Ọlájídé Adéwùmí Foundation, ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ His Excellency Governor Isiaka Adégbóyèga Oyètọ́lá.
Inspector General of Police Mohammed Adamu, Honourable Minister of Police Affairs Alhaji Muhammad Dingyadi, Commissioner of Police ní ìpínlẹ̀ Ọ̀ṣun Onde Adie, ACP Akíngbèlé Adéyínká, Area Commander Ìbòkun, SP Taiwo Gbemileke, Ìjẹ̀bú-Jẹ̀ṣà Police Divisional Officer, all DPOs tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n wà níbi ayẹyẹ tí ó wáyé ní àná, gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò pátápátá tó fi mọ́ PCRC Oríadé chapters, Barrister I.E. Sylvester, legal adviser, tó fi mọ́ Chief Emiola Ogunsanya aka Feg Agro, Prince Babalola Arojojoye, Prince Koya Arojojoye, Professor Abayomi Oni, gbogbo ọmọ bíbí lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n jẹ́ Ìjẹ̀bú-Jẹ̀ṣà tó fi mọ́ gbogbo àwọn ènìyàn lápapọ̀ tí wọ́n wà níbi ayẹyẹ yíyọ̀ǹda àgọ́ ọlọ́pàá tó di títúnṣe látọwọ́ ọmọọba Adébùsóyè Ọlájídé Adéwùmí. Ẹ ṣeun, àdúpẹ́ gan-an ni. Egbòrò àgbèwà o. Olùkéde Alhaji Olúwatóyìn Ọ̀bẹ́ẹ̀sùn, ààrẹ Adébùsóyè Ọlájídé Adéwùmí Foundation, Ìjẹ̀bú-Jẹ̀ṣà, ìpínlẹ̀ Ọ̀ṣun.
Teamset 94.1 FM, Òkè Àgbójà, Ìjẹ̀bú-Jẹ̀ṣà, adé orí ọ̀kìn ni wá.
Má jẹ́ mi mógún, ẹ̀mí mímọ́ gbẹ̀tọ́ mi fún mi, má jẹ́ mi mógún.
Jábẹ́sì gba àgbàyọrí àdúrà, ó gbẹ̀tọ́ rẹ padà. Ọlọ́run yóò gbẹ̀tọ́ rẹ padà fún ọ lọ́dún yìí pẹ̀lú bí òjíṣẹ́ Ọlọ́run, olùdásílẹ̀ àti alábòjútó àgbà ìjọ Everlasting Covenant Miracle Power Mission, ECMPM, ìjọ májẹ̀mú ayérayé ìyanu agbára tí olú ìyá ìjọ rẹ̀ tuntun wà lẹ́gbẹ̀ẹ́ Samia Construction Company, Ìkírun Express Road, Òṣogbo, tá a mọ̀ sí Solution Revival Center. Prophet Joseph Délé Ìlọ̀rí májẹ̀mímógún yóò sì máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ wá pẹ̀lú àdúrà ìtúsílẹ̀ àti àsọtẹ́lẹ̀ wòlíì lórí ètò tó tún lálẹ́ wù bí ó ṣe máa rè níkànnì Teamset 94.1, ilé àdín, Òkè Àgbọ́dà, Ìjẹ̀bú-Jẹ̀ṣà, ìpínlẹ̀ Ọ̀ṣun, orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ tún lè jàǹfààní Ọlọ́run lára bàbá wòlíì nípa pípè wọlé ọgbà bẹ́tò bá ṣe lọ lọ́wọ́ kẹfọ́ríkórè àdúrà láti ẹnu bàbá wòlíì májẹ̀mímógún lọ́jọ́jọ́rú Wednesday láti aago 11 òwúrọ̀ sí 12 ọ̀sán, 11 to 12 noon, lètò májẹ̀mímógún yóò máa bàtẹ́gùn sọ̀rẹ́. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè sórí nọ́mbà yìí: 08030774741, 08030774741. Ètò májẹ̀mímógún tọ̀sẹ̀ yìí, a ó jọ gbọ́n ni.
Lábẹ́ ọ̀run. Ẹ̀hẹ́n, ó búra gàdàbúyọ àlàkalẹ̀ ń tòṣùbàrì òṣùpá ò ní yọ lókè kí gbogbo ojú ó má rí. Lábẹ́ ọ̀run lè tó kan pàtàkì tẹ́ mọ̀ gbọ́ níkànnì Teamset 94.1 FM, ilé àdéhùn, Òkè Àgbójà, Ìjẹ̀bú-Jẹ̀ṣà, níbi tá a ti máa gbọ́ àwọn ìròyìn àgbọ́gbárímú sọgbánù kan sára nínú àwọn ìròyìn ojoojúmọ́ orílẹ̀-èdè yìí tàbí jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Lábẹ́ ọ̀run.
Ní gbogbo ọjọ́ Wednesday ní aago 10 kọjá ìṣẹ́jú 15 sí aago 11 àárọ̀.
Lẹ́ẹ̀mọ̀ gbọ́ pẹ̀lú àwọn atọ́kùn ètò Olúṣọlá Adósóyè Rocky Master àti Akin Ọ̀dẹ́bíyì Ọmọńlá. Lábẹ́ ọ̀run, ẹ ò ní fẹ́ mọ́ gbọ́ ò. Fún ìpolówó ọjà lórí ètò Lábẹ́ ọ̀run, ẹ pè àwọn atọ́kùn sórí nọ́mbà yìí: 07068800280 tàbí 07035610148, tàbí kẹ́ ẹ kàn sẹ́ka polówó ọjà wa ní Teamset 94.1 FM, Lábẹ́ ọ̀run lórí Teamset FM. Ẹ kú ojú lọ́nà.
Hello èèyàn bẹ́ẹ̀. Kéré o, ètò kan ètò kan ni mo mú tọ̀ yín wá ní ìkànnì Teamset Radio tẹ́ ẹ ti ń gbọ́ wa yìí. Ètò kan ṣoṣo bí ẹgbẹ̀lẹ́gbẹ̀ ètò torí ń tó kó rọra ni. Ètò ọ̀hún ni mo pè ní Nínú Èdè Yorùbá.
Mo dé lórin lówe pẹ̀lú orí pípé.
Ìpele méjì ló wà lórí ètò yìí. Ìpele àkọ́kọ́ ni òwe àti ìtumọ̀. Jẹ́ ẹ mọ̀wé, ṣẹ́ ẹ máa mì. Ṣò lè fàmì sí lórí? Ìpele ẹlẹ́ẹ̀kejì ní sóun mọ̀nká Yorùbá. Aago 1 sí aago 2 ní gbogbo ọjọ́rú Wednesday lètò máa wáyé ní ìkànnì Teamset Radio yìí. Hasan Adéwálé Mr Concord ọmọ Yọlọ́bì ló kọ́ àní ọmọ àfọ̀bẹ̀lẹ̀ túkọ̀ ètò. Ó yá fún wọlé dọ̀kí Yorùbá tó mọyán lórí ní ìkànnì yìí. Ó máa lárinrin, ó máa mìrìngìdì, á mìrìngìdì.
Ọ̀rẹ́ mi àwẹ̀ èèyàn mi èèyàn.
Èdè ẹni nìdánimọ̀ ẹni. Kò sí tó tini lójú bíi kọ́mọlédè dojú èdè rú, ó sì tún tójú àṣà àtiṣe mọ́lẹ̀ bálúbàlú. Gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi, ètò àtàtà ti dé wàyé tí yóò máa ṣe yín létí, ṣe yín lójú, là yín lọ́yẹ̀ nípa àṣà àtiṣe ilẹ̀ Yorùbá. Tó bá rí bẹ́ẹ̀, ẹ tẹ̀lé mi ká lọ sí gbàgede àṣà.
Gbàgede, gbàgede àṣà ti kalẹ̀.
Níbi tẹ́tí ó ti máa balẹ̀ bí ọ̀wàrà òjò, gbogbo ọgbọ́n àtinúdá Yorùbá àti bí Yorùbá ṣe ń ṣe nǹkan lẹ́ẹ̀ máa gbọ́ nígbà tètò bá ń kúrìrì lórí afẹ́fẹ́ níkànnì Teamside 94.1 FM, ilé àjíhùn Òkè Àgbójà nílùú Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Tó bá ti di gbogbo ọjọ́rùú látago 2:30 sí 3 ọ̀sán lẹ́tọ̀ yóò máa wáyé. Aláyà ló lè gbódólà, Adégbóyèga Àlàní látọ́kùn ètò, golden presenter Àlàní òwò kẹ̀mbẹ̀ fọkùn sí ọmọ wọn nífẹ̀ẹ́ wàrà. Ẹ má gbàgbé o, tó bá ti dọjọ́ Wednesday, ọjọ́rùú, tágo 2:30 bá ti lù lórí ìkànnì Teamside 94.1 FM, orí ètò gbàgede àṣà lẹ já sí yẹn. Ẹ jẹ́ gbọ́ gbàgede àṣà, ká kẹ́kọ̀ọ́ nípa àṣà ilẹ̀ wa.
Gbàgede àṣà ló pẹ̀tọ́, ẹ jẹ́ ká jọ gbọ́.
Bàbá Pàrọ̀ǹtò, níbo ló dà tó o kó gbogbo ògùn kọ́ra báyìí só o ti ń ṣiṣẹ́ nílé iṣẹ́ ẹ̀pọ̀tì ni?
Èmi kẹ̀, ìbànújẹ́ mọ̀ sí fọ́ni eyín rẹ̀ bá tààtà ọjọ́ gbogbo bẹ́ẹ̀ láyọ̀ rẹ̀. Àgbàlá fàájì lọ́pọ́n tún sún kàn ó báyìí pẹ̀lú èmi àtọ́nìkejì mi Ọláwálé Ẹlẹ́ẹ̀sùn àti èmi Àìṣí Pàrọ̀ǹtò ẹlẹ́rẹ̀kẹ́ jẹ̀jẹ̀rẹ̀ olójú orógbó ẹlẹ́rẹ̀kẹ́ o.
Bẹ́ẹ̀ ni, Àgbàlá Fàájì ńlẹ̀tọ̀ tí ó máa wáyé ní gbogbo ọjọ́ Wednesday ní Teamside 94.1 FM, ilé àjẹun Òkè Àgbójà nílùú Ìjẹ̀bú-Jẹ̀ṣà, bẹ̀rẹ̀ ní dédé agogo 4 sí 5 rọ̀lẹ́ pẹ̀lú ọmọ yín ọ̀rẹ́ yín Fẹ́mi Adéòní, Bàbá Pàrọ̀ǹtò olójú orógbó ẹlẹ́rẹ̀kẹ́ òbí, pẹ̀lú Ọláwálé Ẹlẹ́ẹ̀sùn. Abala méjì níbẹ̀ lórí ètò Lágbàlá Fàájì. Abala àkọ́kọ́ ńlábala fàájì gan níbi tá a ti máa dá fàájì dọ̀bálẹ̀ lójú agbo fàájì. Abala ẹ̀kejì ńlábala sẹ́ mara yí tán níbi tí tọkọ-tìyàwó ó ti máa sọ ní tí kálukú mọ̀ nípa ara wọn. Ẹ wò ó, ẹ má jẹ́ ń bẹ́ spíkà tán, ẹ pàdé Fẹ́mi Adéòní, Bàbá Pàrọ̀ǹtò, pẹ̀lú Ọláwálé Ẹlẹ́ẹ̀sùn lórí ètò Lágbàlá Fàájì. Ètò Lágbàlá Fàájì ní Chipset 94.1 FM, ẹ ní fẹ́ miss ẹ̀.
Hello, good people of Osun. Let's welcome the new moon on the horizon. Science on Radio, a program particularly designed to create an atmosphere of relaxation. Science on Radio, educating the world scientific nature and its relevance to our daily activity. Science on Radio at Stimset 94.1 FM every Wednesday, Science on Radio, anchored by the great, great biochemist and microbiologist broadcaster, Abiodun Aderibigbe Efegalo, Mr.
3:30 p.m.
Ileti Ofe. Science on Radio with MC Efegalo at Stimset FM, on Wednesday.
3:30 p.m.
Don't dare miss it. For sponsorship and more inquiry, call MC Efegalo on 08063683202, 08063683202. Science on Radio for peaceful and sustainable society.
Voice of the Preacher tún ti ẹ ohun oníwàásù lẹ́tọ̀ yìí àtúnjọ gbọ́ tọ̀sẹ̀ yìí.
Voice of the Preacher, ohùn oníwàásù, ó ní nǹkan ètò kan tí yóò máa sèso rere láyé gbogbo ọkàn tó bá ń gbọ́. Olùṣọ́ àgùntàn Ṣeun Oyèwùsì, oníwàásù, yóò máa tukọ̀ ètò ní gbogbo ọjọ́rú Wednesday láago 6 ìrọ̀lẹ́ sí aago 8 àṣálẹ́, wákàtí 2 gbáko lórí ìkànnì tá a wà yìí, Teamset 94.1 FM, ilé àjẹun, Òkè Àgbójà, Jẹ̀bújẹ̀ṣà, nípínlẹ̀ Ọ̀ṣun. Wàyí o, àwọn onírúurú abala lápíyamọ sínú ètò yìí: abala àgbàyọrí àdúrà, ọ̀rọ̀ ìmọ̀ràn, àlejò àwọn ìránṣẹ́ Ọlọ́run àti àwọn olórí ẹ̀mí, ẹ̀rí ìgbàlà tó fìdí múlẹ̀, tó fi mọ́ ìtàn àwọn akọni ìgbàgbọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ó máa di alábùkún fún tí ọ̀rọ̀ ìyè yóò sì máa ṣàtọ́nà yín bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ ètò yìí. Ohùn oníwàásù, Voice of the Preacher, ní gbogbo ọjọ́rú Wednesday, aago 6 ìrọ̀lẹ́ sí aago 8 àṣálẹ́. Fún ìkéde tàbí ìpolówó ọjà lórí ètò, ẹ lè máa pe Pásítọ̀ Ṣeun Oyèwùsì oníwàásù sórí tẹlifóònù 08033268846. Voice of the Preacher, ohùn oníwàásù. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́, ẹ ó máa di alábùkún fún, ẹ ó máa ní ìtúsílẹ̀, ẹ ó dẹ̀ mọ títóbi Ọlọ́run yàtọ̀. Ẹ kú ojú lọ́nà.
Agbára Ẹ̀mí Mímọ́ sọ̀kalẹ̀.
Ẹ̀mí
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ti wá ṣetán láti máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí òkùnkùn, gbogbo àṣírí ogun àti orísun ìṣòro nínú ayé wa. Gbogbo rẹ̀ pátápátá ni Ẹ̀mí Mímọ́ yóò máa ṣàfihàn lórí ìkànnì yìí, Teamset 94.1 FM, nílùú Ìjẹ̀bú-Jẹ̀ṣà, ní gbogbo ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ ní dédé aago 8:30 sí aago 9 kù ìṣẹ́jú 15, 8:30 till 8:45 p.m. Ní Ọlọ́run yóò máa lo Pastor David M. Ọ̀lànrẹ̀wájú fún iṣẹ́ ìránṣẹ́ tí ó lágbára lórí ètò tí a pè ní Àṣírí Ìjìnlẹ̀ láti ọwọ́ Ẹ̀mí Mímọ́. Lórí ètò yìí lẹ ti máa láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ láti orí ìtẹ́, àwọn ọ̀rọ̀ tí ayé wa nílò láti gbọ́ fún ìgbédìde ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ sì ni Ẹ̀mí Mímọ́ yóò máa tan ìmọ́lẹ̀ sí gbogbo òkùnkùn tó ń bẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ó máa lágbára jù ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ tọ̀sẹ̀ yìí. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè sórí nọ́mbà yìí: 08038163872. Ètò Àṣírí Ìjìnlẹ̀ láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ tọ̀sẹ̀ yìí, bá a bá ti ń gbọ́, Ẹ̀mí Mímọ́ mọ̀ láyé wa kọjá pẹ̀lú ọwọ́ agbára. Ẹ jẹ́ á pàdé lọ́jọ́ Wẹ́sídẹ̀ẹ́.
Olóyè Dókítà Gbẹ̀ngà Adéyẹyè, káàbọ̀.
Àwọ̀ fẹ́lẹ́.
Ẹ̀yin ènìyàn ìlú, ẹ kú àmójúbà ètò Àwọ̀fẹ́lẹ́ Bonú tí ò járí kún àṣẹbí. Ètò Àwọ̀fẹ́lẹ́ Bonú wọ̀kìlú mọ́ ètò tí ó máa tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àwọn ìwà ìbàjẹ́ tó ti gbógun láwùjọ wa. Orí ètò Àwọ̀fẹ́lẹ́ Bonú lẹ́ ó ti máa gbọ́ àwọn mẹ́rìírí ìṣẹ̀lẹ̀ àgbọ́sẹ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sẹ́ta lókè ẹ̀fẹ̀. Ní gbogbo ọjọ́ Wednesday, ọjọ́rú, lẹ́ ó máa gbọ́ gbáǹkọ́gbì ìrírí ayé Àwọ̀fẹ́lẹ́ Bonú láti ẹnu ọmọ yín, olólùfẹ́ yín, Olóyè Dókítà Gbẹ̀ngà Adéyẹyè, bàbá amòye mọ̀jẹ̀lẹ̀ ọ̀rọ̀, ọmọ ọ̀gá bàbá tìlú Ọ̀tá ayégbájú tó dolóògbé lọ́jọ́ sí, ni ó máa fi òbèlè túkọ̀ ètò ní dédé aago 9 kọjá ìṣẹ́jú 15 sí aago 10 àṣálẹ́ kẹ́dẹ́rẹ́ lórí ìkànnì Teamset 94.1 FM, Òkè Àgbójà, Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Ó yá, gbogbo ẹ̀yin onílé iṣẹ́ ńláńlá, onílé iṣẹ́ kéréje kéréje, ẹ wá polówó ọjà yín. Ẹ sì lè pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08035061416. Àwọ̀fẹ́lẹ́ Bonú tọ̀sẹ̀ yìí, àjọgbọ́n ni.
Teamset 94.1 FM, Òkè Àgbójà, Ìjẹ̀bú-Jẹ̀ṣà, adé orí ọ̀kín ni wá.
Ní báyìí, ẹ jẹ́ ká darapọ̀ mọ́ Táíwò Kékeré Ẹkùn pẹ̀lú Ọlálékan Fábáyọ̀ lórí ètò Èyí Arígbọ́ Òun Lójú Tèmi.
Èyí àrígbọ́ ìròyìn.
Ajá balẹ̀ kókó inú ìwé ìròyìn tó ń gbóná ní fẹlifẹli.
Ó mọ̀ tún gbóná fẹlifẹli yọrùkú lálá lónìí o.
Gẹ́gẹ́ bí ìṣe rẹ̀.
A kíra wa pé a kú ojúmọ́. A mọ̀ kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. Èyí àrígbọ́ ìròyìn náà ló tún gbòde òní, ọjọ́ 15 nínú oṣù keje ọdún 2020 lónìí o. Ẹ kú ojúmọ́ níbi yòówù tẹ́tí láǹfààní láti máa gbọ́ wa. Teamset 94.1 FM, ilé àjíwọ̀kẹ́ àgbọ́jà nílùú Ìjẹ̀bú-Jẹ̀ṣà létí láǹfààní àti máa gbọ́ wa ketekete fún ti àárọ̀ ní kékeré ẹkùn.
Ọdẹ ni.
Ìyá arígbàrò yìí mọ̀ sọ̀rọ̀, ọmọ túbù láláàárọ̀ ní ó ní ọ̀sọ́ ẹlẹ́sọ̀ọ́ kò mọ̀ yẹni àgbà bọ́ ṣòkòtò báyìí náà bí ò bá fún ni lẹ́sẹ̀ níṣẹ́ ní òṣò ni o. Ó ní rẹ́gí báyìí ń tó lára ẹni o. Ó ní ohun tá a bá ti ní ẹjọ́ tẹ́ Ọlọ́run o. Ẹ̀kọ́ ojúmọ́ fún tèmi.
Fáyọ̀.
Ọkùnrin ló ń ké sí.
Lónìí lọ́dọ̀ tèmi, bóní ṣe wá jẹ́ ọjọ́rú oṣù Agẹmọ 2020 ọdún, èyí arígbàròyìn ni bí a bá pẹ́ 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 láyé bí ẹni lọ sájò tí ò dé òní, bí ẹ̀mí bá sì gùn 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 tó gùn òní ní ọjọ́ tí aṣọ bá rí rí báyìí, òní dandan náà ní kí aṣọ kó wọmi. Òní bàtà tó bá gbó, ó ní àsìdólódì ẹsẹ̀ náà ni. Òní bí afẹ́fẹ́ bá fẹ́, a sì gbẹ̀mí àtùpà. Òní nítorí náà ìgbà láṣọ ìgbàlẹ̀wù ìgbàlódére kókò báyìí náà nílẹ̀ Ìlọrin. Òní gbogbo ọjọ́ tá a bá gbé nílé ayé o, gbogbo ìgbà tá a bá lò láyé, ó ní ẹ dákun, ẹ jọ̀wọ́, rere ní ẹ jẹ́ á fi ṣe.
Rèé ló pé ìkà ò pé a kì í káàbọ̀ Lẹ́ẹ̀kan sí i fún ti òní, Kúnlé Adéyẹmọ Olólóòtú ètò lóko ẹnì kejì mi tájọ mú wá láàárọ̀ yìí.
Elétíkú ọ̀yàn. Táíwò kékeré ẹkùn ní.
Ọlálékan Fábáyọ̀ ló kọ tẹ́mi jẹ́. Àwọn kókó ìròyìn ọmọ ẹ̀pọ̀ bíbà níwájú wa bí ìṣe rẹ̀ láàárọ̀ ní o, kékeré ẹkùn.
Ọdẹ ni.
Ọ̀dọ̀ ààrẹ Muhammadu Buhari ibẹ̀ mọ̀ ní ti bẹ̀rẹ̀ ìròyìn láàárọ̀ yìí. Wá wo ààrẹ Buhari o, ó mọ̀ kí Kìyàmọ̀ lẹ́yìn o pé kó tẹ̀ wájú lórí ètò ìgbanisíṣẹ́ ẹgbẹ̀rún kọ̀ọ̀kan àwọn èèyàn ọmọ ilẹ̀ Nàìjíríà ṣiṣẹ́ o yíká tìbútòrò ìjọba ìbílẹ̀. Ọgbà bẹ́ẹ̀, wá wo àwọn aṣòfin kan o, wọ́n mọ̀ tí ń lérí o pé àjọ náà tẹ́bí owó ni, bóyá kúnlé lóko, bóyá tàkúté sì ni pẹ̀lú.
Fábáyọ̀, mo lọ sílé aṣòfin àgbà orílẹ̀-èdè yìí. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n mọ̀ ṣe àgbéyẹ̀wò, wọ́n ṣe àtúnṣe sí òfin ìwà ọ̀daràn lórílẹ̀-èdè yìí. Nọ́mbà ní ẹ̀wọ̀n gbére ni o, ó ní ìdájọ́ fún àwọn tó bá jínigbé lórílẹ̀-èdè Nàìjíríà. Ilé aṣòfin ló sọ bẹ́ẹ̀.
Kékeré ẹkùn.
Ọdẹ ni.
Bó ṣe lọ ilé aṣòfin ọ̀hún, lẹ́kẹ̀mí náà máa bọ̀ nílé aṣojú ṣòfin o. Torí ìfiṣẹ́sílẹ̀ àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà, ilé aṣojú ṣòfin ilẹ̀ Nàìjíríà mọ̀ jẹ́jẹ́ o, olóhùn fẹ́ tanáwádìí ẹ̀ kó mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣokùnfà báwọn ọmọ ológun ọ̀hún ṣe fiṣẹ́ sílẹ̀.
Fábáyọ̀, n ò ní yẹsẹ̀ lórí ìpinnu mi o láti wá gbòódẹ́kun fún wà àjẹbánu wọ̀nbílíkì wọ̀nbíà lórílẹ̀‐èdè yìí, láì tí fi bí tí ó ń tàn bó ṣe gàǹgà bó ṣe gèǹgè tó ṣe mágù lórí ọ̀rọ̀ mágù. Ààrẹ Muhammadu Buhari ló sọ bẹ́ẹ̀.
Kékeré ẹkùn.
Ọdẹ ni.
Níṣẹ́ ni nǹkan yóò mọ̀ túbọ̀ lé kókó sí ní o. Bí ojú ẹja pẹ̀lú bá a ṣe ń gbógun ti ìwà ìbàjẹ́ òun jẹgúdújẹrá nílẹ̀ Nàìjíríà, ohun tá a nílò ní ìfọwọ́sowọ́pọ̀ o. Igbákejì ààrẹ ilẹ̀ yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀sínbàjò ló fi léde bẹ́ẹ̀.
Fábáyọ̀, àfàìmọ̀ kí ewu má wà fún ọjọ́ ọ̀la àwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ìwà ọ̀daràn yóò túbọ̀ máa peléke sí i pẹ̀lú bí ìjọba àpapọ̀ bí ó ṣe wọ́gi lé ètò ìdánwò àjọ WAEC lọ́dún yìí. Ọgbà bẹ́ẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Anambra tẹ́lẹ̀ rí Obi àti ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà NANS, àwọn náà máa kọ̀rọ̀ ojú gidigidi o tí bí ìjọba àpapọ̀ bó ṣe wọ́gi lé ètò ìdánwò WASC lọ́dún yìí.
Kékeré ẹkùn.
Ọdẹ ni.
Ǹjọ́ jẹ́ mọ̀ pé púpọ̀ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ní ọmọ lórí ọ̀fẹ́ o sí omi àtọ́sẹ̀ láti fi fọwọ́ wọn láàkó corona virus tó gbòde yìí.
Fábáyọ̀, ẹ ṣeun, ẹ kẹ́rẹ̀ láyò. Ìjọba àpapọ̀ bẹ́ẹ̀ ṣe san bílíọ̀nù 7 àti mílíọ̀nù 55, ₦7.45 billion lára owó ìfẹ̀yìntì àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀. Ẹ ṣeun gan ni, àmọ́ ó kù níbọn ró. Ẹgbẹ́ NLC ló sọ bẹ́ẹ̀.
Kékeré ẹkùn.
Ọdẹ ni.
Nípínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí.
Kí ló ṣẹlẹ̀?
Fádáhùn símọ̀ purọ́ mọ́jọba ni o lórí ẹ̀sùn pé ní ìjọba gba bílíọ̀nù 9 náírà, kò sí ní tó jọ bẹ́ẹ̀ o nínú àkọọ́lẹ̀ wa. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ló mọ̀ sọ bẹ́ẹ̀.
Bí iṣu ṣekú bọ̀ ọ̀bẹ ṣe bẹ́ gan Fábáyọ̀ nípa ọ̀rọ̀ owó náà àwọn ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ mi, mo fẹ́ mọ̀ ọ́ gan, mo sì fẹ́ kẹ́ ẹ wá túṣu désàlẹ̀ kòkó. Abdulrasaq, gómìnà ìpínlẹ̀ Kwara, ló ṣe bẹ́ẹ̀ ló ránṣẹ́ pé àjọ EFCC.
Kékeré ẹkùn.
Ọdẹ.
Ohun tó dáni lójú tàdá ni pé ẹgbẹ́ òṣèlú APC yóò jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà nípínlẹ̀ Èdó lóṣù kẹsàn-án.
Pé kí ni?
Sylva ló mọ̀ gbẹnu bẹ́ẹ̀.
Tẹ́ ẹ bá fẹ́ kí àlàáfíà kó padà sínú ọkọ̀ ẹgbẹ́ òṣèlú APC, àwọn nǹkan tẹ́ ẹ ṣe rèé o, èèkàn kan ní ẹgbẹ́ òṣèlú ọ̀hún ló sọ bẹ́ẹ̀.
Wàá wo gómìnà Okowa àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ o, wọ́n mọ̀ mórí bọ́ lọ́wọ́ àrùn COVID-19 lẹ́yìn tá ti ṣètọ́jú fún wọn, táyẹ̀wò sì fi hàn pé wọ́n mọ̀ ti mú negative báyìí lọ́wọ́ àrùn náà.
Màá fọkọ mi dálà Fábáyọ̀.
Ọjọ́ kan báyìí náà nìyẹn kọ.
Ṣẹ́gbó Àní gbà ó ṣe rí igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, ó ti tọwọ́ bọ orúkọ àwọn aṣojú tó fẹ́ kópa ò nínú ètò ìdìbò kò mẹ́sẹ̀ ó yọ ní inú ẹgbẹ́ òṣèlú PDP. Torí náà nígbà àwọn tí ń pòǹgbẹ fúnpò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP londo ló sọ bẹ́ẹ̀.
Ilé aṣojú-ṣòfin ilẹ̀ Nàìjíríà ó mọ̀ ké sí ààrẹ Muhammadu Buhari o.
Pé kí ni?
Ó ní ààrẹ wa, ẹ̀yà pàṣẹ kí ẹ ṣí àwọn ilé ẹ̀kọ́ wa padà o, bá a ti ṣe fẹ́ dẹ́ ṣètò ìdánwò oníwèé mẹ́wàá WAEC ọ̀hún gan, ó mọ̀ kù díẹ̀ káàtó.
Lọ́gbọ̀njọ́ oṣù tó ń bọ̀ ní Fábáyọ̀ ní pápákọ̀ òfurufú ìlú Enugu yóò máa ṣiṣẹ́ padà, Sìríkà ló sọ bẹ́ẹ̀.
Kékeré ẹkùn.
Mi mọ̀ ń jẹ́ o.
Ǹjẹ́ ọjọ́ mọ̀ pé lẹ́yìn oṣù 15 tí wọ́n ti fọwọ́ sí owó oṣù tuntun àwọn òṣìṣẹ́ o, ìpínlẹ̀ 11 péré ló kù tí ò wọ́n tí ìgbé ìgbésẹ̀ kankan lórí ọ̀rọ̀ owó oṣù ọ̀hún.
Kí ni?
Tó eléyìí tó mú wá náà ni a fi mọ kí àwọn aráalé wípé wọ̀nyí náà ni àwọn kókó tí a dìdì jọ bíi bàbèsùá fún ìgbàládùn ẹ̀yin aráalé ní òwúrọ̀ yìí. Àmọ́ kó tún wá di wípé a máa tújú dísàlẹ̀ kòkò gan-an nísàn-án lówùúrọ̀ yìí. Ẹ̀jẹ̀ asẹ́mi ìmúná à ń padà bọ̀.
Bí a bá ń jà, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o, ká má gbàgbé pé àti bọ̀ àjẹláyé o.
Ọ̀sánjá ọ̀run dọ̀bà ọ̀bálámbà ọtí èbó fún alámọ̀kan òrí mọ̀ tẹdùntẹdùn, ṣùgbọ́n pẹ̀lú ọkàn ọpẹ́ sí Ọlọ́run ní gbogbo àwọn mọ̀lẹ́bí Ọ̀jẹ̀lábí nílùú Ìjẹ̀bú Ègbòrò fi ń kéde ìpapòdà bàbá wa, Pa Joshua Olúwafẹ́mi Ọ̀jẹ̀lábí, lẹ́ni tó kílẹ̀ ayé kó dìgbò ṣe lọ́jọ́ 2 oṣù táwa yìí lẹ́ni ọdún 93, 93 years. Àfẹ́ ọ, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ọ jù wá lọ. Báyìí ni ètò ìsìnkú ṣe lọ. Lọ́jọ́ Sátidé ọjọ́ 18 oṣù táwa yìí ni bàbá wa yóò máa wọ káàlẹ̀ lọ nílé wọn tó wà ní orí òròkì ọ̀gbọ́n ọ̀gbẹ̀jẹ̀ nílùú Ìjẹ̀bú-Jẹ̀ṣà ní dédé aago 10 pẹ̀lú ìlànà àjọ NCDC. Ọ̀pọ̀ ọmọ àtọmọ ọmọ ló gbẹ̀yìn bàbá ó káre bàbá mi.
Ọmọ yèyé lára Jẹ̀bú abọwọ́ ìtẹ̀lẹ̀ gbalaja, ọmọ oníjẹ̀bú ègbòrò, ọmọ awúre fàṣẹbanu, ìyá lọmọ ayé kí àjẹ lóko kí ọ̀hún gulé gbé, ìyá lọmọ ọ̀tá forí jẹjà àgbójà ni mo pàdé ọmọ oníjẹ̀bú, ọmọ oníjẹ̀bú kọ́lé tìrókò, ọmọ ọ̀jẹ̀lábí ẹlẹ́rù kan ìbọn, ọmọ ìṣúrúta gangan gan, ọmọ yèyé lára káre o bàbá mi ọ̀jẹ̀lábí, ọmọ oníkòjẹ́ àtètè dẹ́rẹ̀, oníkòjẹ́ abẹja gbọ́ọ́rọ́, kò jẹ́ ilé mi ló pètè àgèrè lílù, ẹni rẹ́ rúrà lọ́jà ó rówó rẹ̀ san sùn re o.
Olùkéde gbogbo ọmọ lórúkọ ẹbí.
Ẹ kú oríire ayẹyẹ ọjọ́ ìbí, ẹ kú oríire ayẹyẹ ọjọ́ ìbí, ẹ kú oríire ayẹyẹ ọjọ́ ìbí, ẹ kú oríire ayẹyẹ ọjọ́ ìbí o bàbá mi Délé Fáṣẹ́rù. Ẹ̀bùn pàtàkì ni ẹ jẹ́ fún ìran Yorùbá àti fún Nàìjíríà lápapọ̀. Mo mọ rírì yín dáradára sí gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n lámìlaaka tí wọ́n sì tún di ipò agbára mú ní orílẹ̀-èdè Nàìjíríà yìí ni wọ́n ti bá ọ̀nà kan tàbí òmíràn gba ara yín kọjá. A gbàdúrà sí Ọlọ́run alágbára láti túbọ̀ máa fún yín ní ìlera pípé àti ẹ̀mí gígùn. Èmi ọmọ yín Amòfin Kànmí Ajíbọ́lá ló ń kí yín o.
Kékeré ẹkùn.
Ọdẹ ni.
Ọ̀dọ̀ ààrẹ Muhammadu Buhari, ibẹ̀ náà nímọ̀ ti bẹ̀rẹ̀ ìròyìn báyìí o. Mínísítà kejì fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ lórí Nàìjíríà ti gbanisíṣẹ́, ọ̀gbẹ́ni Festus Keyamo, lánàá ó mọ̀ ti sọ ọ́, ó ní òun mọ̀ ti rí go ahead gbà lọ́dọ̀ ààrẹ Muhammadu Buhari o. Eléyìí tí ń ṣe àṣẹ látọ̀dọ̀ ààrẹ ilẹ̀ yìí, ààrẹ Muhammadu Buhari o, pé kó ń tẹ̀síwájú láti bójútó ètò ìgbanisíṣẹ́ àwọn ọ̀dọ́ ẹgbẹ̀rún kọ̀ọ̀kan láwọn ìjọba ìbílẹ̀ yíká orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ 774,000 ọ̀dọ́ tí ó kópa nínú ètò náà tó jẹ́ àwọn iṣẹ́ àkànṣe ààrà ọ̀tọ̀ kan. Kẹ̀yàmó ló bá fọ̀ lédè nínú àtẹ̀jáde kan o, eléyìí tó fi sọ̀rọ̀ sọ́dọ̀ àwọn oníròyìn nílùú Àbújá. Ó ní sórí gbogbo ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ o láàrin ìforígbárí pẹ̀lú àwọn aṣòfin, ó ní òun mọ̀ ti rí àtìlẹ́yìn o àti àṣẹ gbà látọ̀dọ̀ ààrẹ Muhammadu Buhari pé kóun tẹ̀síwájú. Ààrẹ àṣẹ tó ní wọ́n ààrẹ Muhammadu Buhari ọ̀hún ló mọ̀ tako ìgbésẹ̀ àwọn ọmọ ilé aṣòfin àgbà Nàìjíríà eléyìí tí wọ́n ti gbé níbẹ̀rẹ̀ oṣù pé ètò ìgbanisíṣẹ́ náà ní kí wọ́n ṣẹ́wélé náà lórí o, kó sì dá dúró náà, bó tẹ̀ jẹ́ pé ilé aṣòfin méjèèjì ọ̀hún ni kò tí ì sọ nǹkan kan lórí àṣẹ tí wọ́n ní ààrẹ Muhammadu Buhari tí wọ́n fún Kẹ̀yàmó. Buhari ní nǹkan oṣù díẹ̀ sẹ́yìn ló mọ̀ fọwọ́ sí ètò ìgbanisíṣẹ́ ẹgbẹ̀rún kọ̀ọ̀kan àwọn ọmọ Nàìjíríà sínú ètò kan tó jẹ́ iṣẹ́ àkànṣe eléyìí tí wọ́n ṣe fún oṣù 3 gbáko láti dájú pé wọ́n mọ̀ dẹ́kun ìpèníjà eléyìí tí àwọn ilẹ̀ Nàìjíríà ń kojú lọ́wọ́ látàrí àjàkálẹ̀ àrùn COVID-19 tó ń fi gbogbo àgbáyé lògbòlògbò, tó sì mú ìpalára aláìlẹ́gbẹ́ dé bá ètò ọrọ̀ ajé ní Nàìjíríà o. Gẹ́gẹ́ bó ṣe wí lábẹ́ ètò náà, àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà tó jẹ́ ẹgbẹ̀rún kọ̀ọ̀kan ni wọ́n yóò yàn o níjọba ìbílẹ̀ gbogbo tó wà ní Nàìjíríà, tó sì máa gba ẹgbẹ̀rún lọ́nà 20 náírà lóṣooṣù gẹ́gẹ́ bí owó àjẹmọ́nú, tó jẹ́ pé oṣù 3 náà ni ètò ń wà. Gẹ́gẹ́ bí ètò ọ̀hún ṣe fi léde, wàhálà àti ìforígbárí láàrin Kẹ̀yàmó àtàwọn ọmọ ilé aṣòfin ọ̀hún ló mọ̀ bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù kínní Oṣù keje o, látàrí bí wọ́n ṣe fìlédè pé Kẹ̀yàmó ló mọ̀ fóun líle bá àwọn aṣòfin náà sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, agbẹnusọ ilé aṣòfin àgbà Nàìjíríà, Ọ̀mọ̀wé Ajíbọ́lá Bàṣírù, àti ojúgbà rẹ̀ ní aṣojúṣòfin ilẹ̀ Nàìjíríà, Benjamin Kalu, ló mọ̀ fọ́ ilé ìdènà àtẹ̀jáde kan tán fìlédè o. Wọ́n ní ọ̀rọ̀ tí Buhari sọ ọ̀hún ló fẹ́ tako àṣẹ ilé ẹjọ́, àti pé àwọn ọmọ ilé aṣòfin náà máa wà lórí ọ̀rọ̀ wọn pé kò sóhun tó jẹ́ pé ìdádúró ó gbọ́dọ̀ dé bá àṣẹ tí wọ́n ti pa ṣáájú lórí ọ̀rọ̀ kí wọ́n gba àwọn ẹgbẹ̀rún kọ̀ọ̀kan ọmọ Nàìjíríà ṣiṣẹ́ látọ̀dọ̀ Kẹ̀yàmó.
Fábáyọ̀.
Ọkùnrin ni.
Mo lọ tààràtà báyìí o sílé aṣòfin àpapọ̀ orílẹ̀-èdè yìí. Ilé aṣòfin àgbà ilẹ̀ yóò máa ti ṣe àfikún ìjìyà fún ẹni yòówù tí ajẹrẹwà ìjínigbé tó bá símọ́ lórí láti ẹ̀wọ̀n ọdún 10 sí ẹ̀wọ̀n gbére báyìí. Ìfẹnukò yìí wáyé lẹ́yìn tí àbá tó tako ìwà ìjínigbé tó ti di kíkà fún ìgbà kẹta àti fífọwọ́ sí àbádòfin láti ṣe àgbéyẹ̀wò òfin ìwà ọ̀daràn ilẹ̀ yìí tọdún 2004. Àbá ọ̀hún eléyìí tí Sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu tó ń sojú ẹkùn àárín gbùngbùn ìpínlẹ̀ Èkó nílé aṣòfin àgbà orílẹ̀-èdè yìí tó ṣonígbọ̀wọ́ rẹ̀ ló pè fún fífi òpin sí gbèdéke tó eléyìí tó ṣe pẹ̀lú ìwà ìfipábánilòpọ̀ àti eléyìí tí ó ní ṣe pẹ̀lú fífagilé fífarí apá kan dá apá kan sí nípa ìwà ìfipábánilòpọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ìwà ìbàjẹ́ míì tó farapẹ́. Àbá ọ̀hún ni tí wọ́n àbá náà ni ó tún fagilé àbá ọ̀hún náà ni ó tún fagilé àkókò gbígbẹ́sùn ìwà ìfipábánilòpọ̀ jákèjádò ilẹ̀ yìí, pẹ̀lú àlàyé pé fífagilé fífárí apá kan dá apá kan sí nínú ìwà ìfipábánilòpọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ní í ṣe pẹ̀lú bí ó ṣe jẹ́ wípé kò sẹ́ni tí kò lè fojú winá ìwà ìfipábánilòpọ̀ o láàrin ọkùnrin àti obìnrin, wípé kì í ṣe ọkùnrin nìkan náà ló máa ń bá ní lòpọ̀, wípé àwọn obìnrin náà wọ́n máa ń ṣerú rẹ̀ o. Nínú àbọ̀ ìwádìí rẹ̀ lórí àbá ọ̀hún, alága ìgbìmọ̀ tẹ̀kótó ilé fọ́rọ̀ ètò ìdájọ́ ẹ̀tọ́ ọmọnìyàn àti ẹ̀ka òfin orílẹ̀-èdè Nàìjíríà, Bámidélé, tó ń sojú ẹkùn àárín gbùngbùn ìpínlẹ̀ Èkìtì, ó sọ wípé láríjà àgbéyẹ̀wò òfin ìwà ọ̀daràn àti òfin ẹ̀ka ètò ìdájọ́ náà ni kì í ṣe láti fi ìyà jẹ ẹni tájẹrẹ ìwà ìbàjẹ́ náà tó bá símọ́ lórí o, àmọ́ láti jẹ́ àríkọ́gbọ́n fún àwọn yòókù àti fún àtúnṣe tó fi mọ́ ẹni tájẹrẹ ìwà ìbàjẹ́ náà tó bá símọ́ lórí o, àmọ́ láti jẹ́ àríkọ́gbọ́n fún àwọn yòókù àti fún àtúnṣe tó fi mọ́ tuntun ìgbé ayé wọn sọ bí ẹni sọgbá. Sẹ́nitọ̀ ń ṣàlàyé sọ bí ẹni sọgbá. Sẹ́nitọ̀ ń ṣàlàyé pé àgbéyẹ̀wò tó wáyé sí àbádòfin ìwà ọ̀daràn ọ̀hún ló ní í ṣe pẹ̀lú àìdọ́gba tó wáyé lórí rẹ̀.
Kékeré ẹkùn.
Ọdẹ ni.
Igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ó mọ̀ tí wòye pé ìgbésẹ̀ gbígbógun ti ìwà ìbàjẹ́ oúnjẹ gúdújẹrá ni yóò gbógun ti ìwà ìbàjẹ́ oúnjẹ gúdújẹrá ni yóò tẹ̀síwájú láti máa le koko bí ojú ẹja lórí Nàìjíríà lójoojúmọ́ o. Mo ní bọ́jọ́ ṣe ń gorí ọjọ́ tí gbà ń gorí ìgbà náà ní gbígbógun ti ìwà ìbàjẹ́ yóò máa le koko sí i. Ó ṣàlàyé pé bó bá ti tó àkókò kan o, ó ní ìrẹ̀wẹ̀sì yóò máa dé bá àwọn ọmọ Nàìjíríà kan láti dìde láti tako ìwà ìbàjẹ́ oúnjẹ gúdújẹrá. Igbákejì ààrẹ, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ló fọ̀ léde lẹ́ẹ̀kọ́ tó ń ka àpilẹ̀kọ rẹ̀ níbi ayẹyẹ 20 ọdún àgbékalẹ̀ àjọ kan ní àjọ ICPC. Olùrànlọ́wọ́ àgbà rẹ̀ ọ̀hún fọ́rọ̀ ìròyìn àti ìpolongo, Ọ̀gbẹ́ni Láolú Àkàndé, lọ́mọ̀ fọ̀ léde fáwọn oníròyìn. Igbákejì ààrẹ ń pè fún àtìlẹ́yìn gbogbo ọmọ Nàìjíríà láti kọ́wọ́ ti ìjọba tó wà lóde báyìí lábẹ́ ìdarí ààrẹ Muhammadu Buhari o, kí wọ́n kọ́wọ́ tì lẹ́yìn gbígbé ọkọ̀ tí ń kọ́wọ́ tilé kó lè bá a ṣàṣeyọrí lórí àwọn ìgbésẹ̀ ọlọ́kan-ò-jọ̀kan ilé tíjọba ń gbé o, pàápàá jùlọ gbógun ti ìwà ìbàjẹ́ ìjẹkújẹrá. Ọgbà bẹ́ẹ̀ ni olùrànlọ́wọ́ àgbà ọ̀hún fún igbákejì ààrẹ Láolú Àkàndé sọ di mímọ̀ pé ọ̀gá rẹ̀ gan ló mà jẹ́ àfojúsùn òṣèlú báyìí, látàrí bó jẹ́ pé ipò rẹ̀ tó dì mú gan ló jẹ́ eléyìí tó tẹ̀lé ipò ààrẹ Muhammadu Buhari o. Agbẹnusọ Ọ̀ṣínbàjò ń fìlédè pé ọ̀gá rẹ̀ ni kò tí ì fìbì kankan gbà lérò rárá o nípa dídíje fún ipò ààrẹ lọ́dún 2023 báwọn kan ti ń gbé kiri o. Ó ní Ọ̀ṣínbàjò ni kò tiẹ̀ ní ọ̀rọ̀ ọdún 2023 o, bí kò ṣe pé láti gbájúmọ́ bí ìṣèjọba tó wà lóde yìí ó yẹ ṣàṣeyọrí lábẹ́ ààrẹ Muhammadu Buhari. Bákan náà ló ké sí àwọn ìlú láti kọ etí ọ̀gbìn sáwọn ìtànkálẹ̀ ayédèrú ìròyìn tó ń jà ràn ńlẹ̀ o, eléyìí tó wà láti tako Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò àti lórí èròǹgbà láti díje sí ipò ààrẹ lọ́dún 2023.
Bàbáyọ̀, lórí ọ̀rọ̀ wọ̀nbílíkì wọ̀nbíà iná nìròyìn tí ń bẹ lọ́wọ́ mi yìí tó yọ bọ́nbọ́n sí mi yìí o. Ààrẹ Muhammadu Buhari ó ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú pé ìṣèjọba òun kò ní yẹsẹ̀ o tàbí pa ìlànà dà rárá nínú àfojúsùn àti akitiyan láti gbógun ti ìwà jẹgúdújẹrá. Ààrẹ Buhari títún ṣe adarí ikọ̀ tí ń gbógun ti ìwà àjẹbánu nínú àjọ ìṣọ̀kan ilẹ̀ Adúláwọ̀ sọ pé ọ̀pọ̀ àwọn ẹ̀sùn wa.
Wọ̀nbílíkì wọ̀nbíà tó wáyé nínú ìṣèjọba àtẹ̀yìnwá níṣèjọba àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń taná wádìí lọ́wọ́lọ́wọ́ yìí. Ààrẹ Buhari lẹ́ni tó lòun lọ́wọ́ àgbà fọ́rọ̀ ìròyìn rẹ̀ Garba Shehu tó gbẹnusọ fún sọ pé ó ṣe pàtàkì láti ṣàtẹnumọ́ ìdánilójú ọ̀hún látàrí ọ̀rọ̀ àlùfàǹsá látọ̀dọ̀ àwọn alátakò àti bí wọ́n ṣe fẹnu ṣáátà ètò ìṣèjọba ààrẹ Buhari. Ààrẹ Buhari sọ̀rọ̀ ìdánilójú yìí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn nílé ìjọba lórí ohun tó ní ṣe pẹ̀lú títanáwádìí adelé alága àjọ EFCC tó ti lọ rọ́kúnlé Ibrahim Magu, eléyìí tí ẹgbẹ́ òṣèlú PDP tó ń fẹnu sáta ìṣèjọba ààrẹ Muhammadu Buhari lórí rẹ̀. Ààrẹ Buhari ní ọwọ́ dẹ̀ngbẹ̀rẹ̀ tí ìṣèjọba àtẹ̀yìnwá tè mọ́rọ̀ ìwà jẹgúdújẹrá ló ṣokùnfà ọwọ́ tó nípọn ò tí ìṣèjọba tó fún wa mọ́rọ̀ ìwà wọ̀nbílíkì wọ̀nbíà yìí. Ààrẹ Buhari ní ìwà ìjẹbánu ó ti wọ ẹgbẹ́ òṣèlú PDP lẹ́wù débi wípé kò mọ ìyàtọ̀ láàrin ìwà jẹgúdújẹrá gan o àti àfọwọ́rá. Lẹ́yìn tó gbẹnusọ fún ààrẹ Muhammadu Buhari wàá yòǹbo ààrẹ gan o fún ìpinnu rẹ̀ láti rẹ́yìn ìwà ìbàjẹ́ náà, wà ké sẹ́gbẹ́ òṣèlú PDP o láti tẹnu rẹ̀ bàkọ̀ kíákíá kó má ṣe pàkúta sí ìwádìí tó ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ Magu.
Kékeré ẹkùn lórí ọ̀rọ̀ Magu tó mẹ́nu bà ọ̀hún lèmi náà máa fi máa lọ sínú ọ̀rọ̀ Magu báyìí pẹ̀lú bí ìtẹ̀síwájú ṣe ń wáyé lórí ìgbẹ́jọ́ Ibrahim Magu tó jáde lé alága àjọ tó ń fúnro mẹ́ni yòówù tó bá ṣòwò aráàlú báṣubàṣu EFCC eléyìí tó wà lákọlò àwọn ọlọ́pàá. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀ Nàìjíríà DCP Frank Mba ó sọ di mímọ̀ pé ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà Muhammad Adamu ni kò láṣẹ láti pàṣẹ gbígba bẹ́ẹ̀lì adelé alága àjọ EFCC tí wọ́n dá dúró náà Ibrahim Magu. Mba ló fọ̀ ìlédè nínú ìtàkùrọ̀sọ rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn nílùú Àbújá. Tẹ́ ẹ̀ bá wà pé agbẹjọ́rò Magu Olúwatósìn Ọ̀jáọmọ ló mọ̀ ti kọ̀wé sí Muhammed Adamu o láti dájú pé wọ́n gba ìtúsílẹ̀ oníbàárà wọn lẹ́ni tó ti lò tó ti wà ní akóló àwọn ọlọ́pàá látàrí tẹ̀síwájú nínú ìjẹ́jọ́ Magu ọ̀hún. Magu ló ti wà láhàámọ́ fún bóyá tẹ̀síwájú lórí ìpàsípàyọ owó àti àwọn dúkìá kan tí wọ́n fi kàn án níwájú ìgbìmọ̀ olùwádìí lábẹ́ ìdarí onídàájọ́ Ayọ̀ Sàlámì. Ààrẹ Muhammadu Buhari lọ́jọ́ 10 oṣù yìí ló pàṣẹ ìdádúró Ibrahim Magu gẹ́gẹ́ bí adelé alága àjọ EFCC láti lè jẹ́jọ́ eléyìí tí wọ́n fi kàn án níwájú ìgbìmọ̀ náà. Àgbà bẹ́ẹ̀ òun náà láti ìgbà tó ti ń tẹ̀síwájú tí ìgbẹ́jọ́ rẹ̀ sì wọ ọ̀sẹ̀ kejì náà ló mú agbẹjọ́rò Magu láti ké sí ọ̀gá àgbà yan iléeṣẹ́ ọlọ́pàá láti gbà yọ̀ǹda ìtọ́jú ẹ̀ torí pé afurasí sì ni kò tí ì ṣe ọ̀daràn àti pé gbogbo ìbéèrè tó bá yẹ kán gbé náà ló yẹ kán gbà kó mọ̀ bàtà ko òmìnira ara rẹ̀. Àmọ́ ṣá, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí DCP Frank Mba ti fẹ́lẹ̀ pé ọ̀gá àgbà yẹn iléeṣẹ́ ọlọ́pàá gan kò lágbára o láti pàṣẹ kí wọ́n tú Magu sílẹ̀ ní àwọn ọmọ tó wà.
Fábáyọ̀, lórí ọ̀rọ̀ ìwà jẹgúdújẹrá yìí náà ni mo sì ta ṣàṣà lọ sí ìpínlẹ̀ Kwara o. Gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrasaq ó ti ránṣẹ́ pé àjọ EFCC o láti wá tanná wádìí bí ṣíṣe kú bí ọ̀bẹ ṣe bẹ́ gàn nípa bí wọ́n ṣe gba owó àti bí wọ́n ṣe pín owó fáwọn ìjọba ìbílẹ̀ 16 nípínlẹ̀ ọ̀hún láti oṣù karùn-ún ọdún 2019 títí di àkókò yìí. Èyí jẹyọ nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ fún gómìnà ọ̀hún Rafiu Àjàkáyé tó fi síta pẹ̀lú àlàyé pé ìjọba yóò ṣèfilọ́lẹ̀ ìgbìmọ̀ olùwádìí kan ò láti bójú wo owó ìjọba ìbílẹ̀ ọ̀hún. Àtẹ̀jáde ọ̀hún fi kún wípé láríjà ìgbésàn ni láti fàyè gba àkóyawọ́ àti ìṣèjọba tí ò ní figbá kan bọ̀ ọ̀kan nínú, àti pé orúkọ àwọn ọmọ ìgbìmọ̀ olùwádìí náà òní yóò di kíkéde láìpẹ́. Gómìnà ṣe àlàyé pé ó ní ọwọ́ òun mọ̀ ọ́ nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ìjọba ìbílẹ̀ náà pé òun kò fi ìgbà kankan tọwọ́ bọ owó àwọn ìjọba ìbílẹ̀ náà tàbí àsùnwọ̀n, àti pé òun kò lẹ́bọ lẹ́rù rárá bí tí ń wò mọ̀, àti wípé ìgbìmọ̀ olùwádìí náà àti àjọ EFCC yóò túṣu désàlẹ̀ kòkó láti fojú ìwà ìpàsípàyọ̀ léde. Gómìnà sọ pé ìgbésẹ̀ ní ṣe pẹ̀lú àwọn àwáwí látọ̀dọ̀ àwọn kan ò wípé 300 mílíọ̀nù náírà, ₦300 million, ní àwọn àwòdìjẹun ìpèsè rẹ̀ dá kan ń darí rẹ̀ sígbà tó látinú àsùn àwọn ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ ọ̀hún. Bákan náà, gómìnà ìpínlẹ̀ Kwara wàá pàrọwà sílé aṣòfin ìpínlẹ̀ náà láti ṣàgbékalẹ̀ ìjíròrò ìta gbangba lórí rẹ̀.
Kékeré ẹkùn.
Ọdẹ ni.
Ọ̀rọ̀ lórí ìfiṣẹ́sílẹ̀ àwọn ọmọ ológun náà ló mú mi lọ sílé aṣòfin ilẹ̀ Nàìjíríà o. Ilé aṣojúṣòfin orílẹ̀-èdè yìí ó mà ti fẹnu kò láti ṣèwádìí lẹ́kùnrẹ́rẹ́ lórí kíkọ̀wé fiṣẹ́ sílẹ̀ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tó lé ní 300 o, Eléyìí táwọn aṣòfin ọ̀hún ṣàpèjúwe ìgbésẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìpalára aláìlẹ́gbẹ́ sí ìpèníjà ètò ààbò eléyìí tí ilẹ̀ Nàìjíríà ń kojú lọ́wọ́ báyìí, tó jẹ́ pé tí ìgbésẹ̀ tó yẹ ò bá di gbígbé, ó ṣeé ṣe kí nǹkan bọ́ sórí mọ́ Nàìjíríà lọ́wọ́. Nínú ìjókòó ilé aṣòfin ọ̀hún lánàá, gbogbo àwọn aṣòfin ọ̀hún ló mọ̀ fẹ́nu kò lórí àbá kan tí akójànú ilé Ọ̀nàrẹ́bù Mohammed Monguno, eléyìí tí Ndudi Elumelu, Tóbi Okechukwu àti àwọn míì tí wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀ níwájú ìjókòó ilé ọ̀hún. Àwọn aṣòfin ọ̀hún wọ́n mọ̀ sọ pé ó ṣe pàtàkì tó kí àwọn ọmọ ikọ̀ káwọn ọmọ ohun tó ṣokùnfà ìgbésẹ̀ àwọn ọmọ ológun ilẹ̀ Nàìjíríà náà, bí wọ́n ṣe kọ̀wé fipò wọn sílẹ̀ pé àwọn òṣìṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí o, ilé aṣòfin ọ̀hún ló ti wá pàṣẹ fún ìgbìmọ̀ tẹ̀kótó ilé aṣòfin rẹ̀ ní ọ̀sẹ̀ kan sásìkò yìí.
Bàbáyọ̀, mo lọ sí ọ̀dọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ báyìí.
Alright, sí
Ẹgbẹ́ òṣìṣẹ́ ńlẹ̀ yìí NLC ó ti gbóṣùbà ràbàǹdẹ̀ o fún ìjọba àpapọ̀ pẹ̀lú bó ṣe ń kí ìjọba àpapọ̀ bí ó ṣe ń ṣe é ní mẹ́sàn-án mẹ́wàá fún sísan bílíọ̀nù 7 àti mílíọ̀nù 55 náírà, ₦7.45 billion, lára bílíọ̀nù 62 náírà, ₦62 billion, nínú ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ìjọba àpapọ̀ sínú àsùnwọ̀n owó ìfẹ̀yìntì fáwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tó jẹ́ ti ìjọba àpapọ̀ fún ti oṣù kẹrin àti oṣù karùn-ún ọdún 2019. Nínú lẹ́tà kan tí ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ ilẹ̀ yìí NLC, Comrade Ayuba Wabba, kọ sí mínísítà fọ́rọ̀ ìṣúná àti ààtò ilẹ̀ yìí, arábìnrin Zainab Ahmed, lèyí ti jẹyọ. Ẹgbẹ́ òṣìṣẹ́ ní ìpinnu àti ìgbésẹ̀ ìjọba àpapọ̀ náà bọ́ sí àkókò tó dára gbáà, pàápàá jùlọ pọ̀npọ̀n náà tó jẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ń rí o nítorí àjàkálẹ̀ àrùn kòró. Ó wá rọ ìjọba àpapọ̀ láti bójú wo àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì o láti oṣù kẹfà ọdún 2019 sí oṣù keje ọdún tá a wà yìí.
Kékeré ẹkùn.
Ọdẹ ni.
Ọ̀rọ̀ lórí àwọn òṣìṣẹ́ náà ní òmù mímú ìròyìn ilé náà wá látọ̀dọ̀ mí àyín o.
Sáwọ́.
Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi léde báyìí, lẹ́yìn tó ti lé ní ọdún kan o, èyí oṣù 15 tí wọ́n ti fọwọ́ sí sísan 30,000 náírà gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ fún àwọn òṣìṣẹ́ ilẹ̀ Nàìjíríà o. Ìròyìn fi léde pé kò dín ní ìpínlẹ̀ 11 ní kò mọ̀ tí ì bẹ̀rẹ̀ sísan owó oṣù ọ̀hún tàbí parí ìgbésẹ̀ wọn lórí bí ó ṣe fẹnukò láti máa san owó oṣù náà, lẹ́yìn tí ìpínlẹ̀ mẹ́ta tó lùlù ilẹ̀ Nàìjíríà Àbújá tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sísan owó ọ̀hún bí ọwọ́ ikùn wọn ṣe mọ tí wọ́n sì fi ń bọ́jú o. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi léde o, tẹ́ ẹ̀ bá gbé, ààrẹ Muhammadu Buhari ló mọ̀ fọwọ́ sí àbádòfin lórí owó oṣù tuntun àwọn òṣìṣẹ́ o, 30,000 náírà, eléyìí tó bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ múlẹ̀ láti ọjọ́ 18 oṣù kẹrin ọdún 2019, eléyìí tí ó ṣe ìpàsípààrọ̀ òfin owó oṣù àwọn òṣìṣẹ́ ọdún 2011. Nígbà tí ìròyìn fẹ́rẹ̀ pé ìjọba àpapọ̀ ó mọ̀ ti bẹ̀rẹ̀ sísan owó ọ̀hún lẹ́yìn tí ó ti jíròrò tó sì fẹnu kò pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ilẹ̀ Nàìjíríà ní oṣù kẹwàá eléyìí tó bẹ̀rẹ̀, tó yẹ pé wọ́n fi àtẹ̀jáde léde o pẹ̀lú bí ẹgbẹ́ òṣìṣẹ́ Labour wọ́n ti ní ọjọ́ 29 oṣù kejìlá ọdún 2019 náà ní ìpín òpin fún àwọn ìjọba ìpínlẹ̀ o láti parí gbogbo ìjíròrò wọn. Bí bẹ́ẹ̀ kọ́, níṣe ni nǹkan kò ní rọgbọ o lágbọn iṣẹ́ àwọn òṣìṣẹ́ lẹ́yìn ìdúkokò ọ̀hún. Ìròyìn mọ̀ fílẹ̀dẹ̀ pé ó mọ̀ ti pé oṣù 15 báyìí o tí ìjọba ti sọ àbádòfin owó oṣù tuntun àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ ọ̀hún di òfin Nàìjíríà, tó sì jẹ́ pé àwọn ìpínlẹ̀ bíi 11 ni kò mọ̀ tí ì bẹ̀rẹ̀ ìgbésẹ̀ wọn o láti parí àbí bẹ̀rẹ̀ sísan owó oṣù ọ̀hún. Àwọn ìpínlẹ̀ 11 ọ̀hún ni ìpínlẹ̀ Adamawa, Akwa Ibom, Anambra, Benue, Èkìtì, Kogi, Plateau, Imo, Nasarawa, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Taraba. Àtọ̀ sí olúlu ilẹ̀ yìí Àbújá, àwọn tó ti bẹ̀rẹ̀ sísan owó oṣù ọ̀hún nínú àti rí Bauchi, Ọ̀yọ́, Yobe àti Kebbi o. Gẹ́gẹ́ bí ìwádìí ṣe wí, wọ́n ní ìgbésẹ̀ ọlọ́kan ọ̀jọ̀kan ló mọ̀ ń lọ lọ́wọ́ o nípínlẹ̀ Adamawa, eléyìí tó yẹ pé àjàkálẹ̀ àrùn COVID-19 náà ló mọ̀ ti pagidínà àti parí ìfẹnukò wọn o pẹ̀lú àwọn òṣìṣẹ́ lórí ọ̀rọ̀ sísan owó oṣù tuntun náà. Nípínlẹ̀ Anambra, wọ́n ní ìjíròrò náà ni kò tíì parí pẹ̀lú àwọn òṣìṣẹ́, pẹ̀lú bẹ́ẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ ti fọwọ́ wọ́n ti fẹnu kò tí wọ́n sì bọ́wọ́ lu àwọn ìwé kan ní oṣù kínní ọdún tá a wà yìí o. Àmọ́ tó pé lẹ́yìn tí wọ́n ti fẹnu kò nípínlẹ̀ Anambra ọ̀hún, ìjọba kò tí ì láǹfààní láti bẹ̀rẹ̀ sísan owó oṣù tuntun náà fún wọn lẹ́yìn tí wọ́n ti kọwọ́ bọ́wọ́ lu òfin ọ̀hún ní oṣù kínní ọdún tá a wà yìí. Nípínlẹ̀ Akwa Ibom, wọ́n ní ìgbésẹ̀ mọ̀ ń lọ lọ́wọ́ o pẹ̀lú bóyá pé wọ́n ti parí ìfikùnlukùn láàrin wọn nígbà pẹ̀lú gbèdékẹjọ tíjọba fún wọn. Nípínlẹ̀ Èkìtì, òyìn fúlẹ̀dẹ̀ pé wọ́n ti bẹ̀rẹ̀ sísan owó ọ̀hún gan fún àwọn òṣìṣẹ́ onípele kìíní sí ìkẹfà tó jẹ́ pé láti oṣù kẹwàá ọdún tó lọ náà ló jẹ́ pé nǹkan kan ò mọ̀ tí ṣẹlẹ̀ báyìí lẹ́yìn tí wọ́n ti ń tẹ̀síwájú lórí gbèdéke ìlànà tí wọ́n wà tẹ́lẹ̀ náà. Nípínlẹ̀ Kogi, ìgbésẹ̀ kankan wọn Mọ̀ tí parí ìgbésẹ̀ pẹ̀lú bí wọn kò tí san owó oṣù ọ̀hún gan fún àwọn òṣìṣẹ́, pẹ̀lú pé ìjọba ìpínlẹ̀ Kogi lọ́mọ̀ tún kí àdábọ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ rẹ̀ látàrí bó ṣe kọminú pé nǹkan kò mọ̀ sẹ́nu rẹ̀ o lágbọ́n ètò ọrọ̀ ajé fún ìpínlẹ̀ náà, àti bóyá pé àdínkù ó mọ̀ ń dé bá owó tó ń wọ ìpínlẹ̀ Kogi, àpò ìpínlẹ̀ Kogi láti àsùnwọ̀n ìjọba àpapọ̀. Nípínlẹ̀ Imo, ìwádìí àwọn oníròyìn fúlẹ̀dẹ̀ pé àyípadà ìṣèjọba tó dé bá tó wáyé nípínlẹ̀ Imo látọwọ́ gómìnà tó kó wá wọlé àti Hope Uzodinma tó wọ báyìí náà ló ti pagídínà bí wọn kò tí ṣe fi ẹsẹ̀ sísan owó oṣù tuntun náà fáwọn òṣìṣẹ́ múlẹ̀ nípínlẹ̀ Nasarawa. Ìwé fúlẹ̀dẹ̀ pé kò tiẹ̀ tí ì sọ ohun tó fojú hàn báyìí pé ọ̀rọ̀ owó oṣù tuntun ọ̀hún ó mọ̀ wà lórí tábìlì àwọn ìjọba àti àwọn adarí òṣìṣẹ́ o, pẹ̀lú bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ promotion gan ó mọ̀ tí wọ́n lẹ̀ báyìí tí ó dá dúró débi tí wọ́n máa san owó oṣù tuntun fáwọn òṣìṣẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tí ìjíròrò lórí owó oṣù tuntun náà tí kò tí ì parí, àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun èyí fẹ́rẹ̀ pé ìlànà owó oṣù tẹ́lẹ̀ náà ni wọ́n mọ̀ sí ń gbà tẹ̀síwájú. Bákan náà lọ́mọ́sórí nípínlẹ̀ Plateau bẹ́ẹ̀ pé díẹ̀ náà ló kù kí ìjọba kó parí àdéhùn rẹ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́.
Fábáyọ̀, Mo lọ sí àgbọn ètò ẹ̀kọ́ nínú ìròyìn tí ń bẹ lọ́wọ́ tèmi ní àyín o.
Ọkùnrin ló ń pèsè.
Olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga fásitì Afẹ́ Babalọ́lá Yunifásitì tó fìkàlẹ̀ sádó Èkìtì, ABUAD, Olóyè Afẹ́ Babalọ́lá ti sọ pẹ̀lú ìbẹ̀rùbojo wípé wíwọ́gi lé ètò ìdánwò àṣejáde nílé ẹ̀kọ́ girama tó jẹ́ ètò ìdánwò oníwèé mẹ́wàá WASSCE tó jẹ́ ti àjọ WAEC yóò mú kí ìwà ọ̀daràn kó peléke sí i láwùjọ ilẹ̀ yìí. Olóyè Babalọ́lá lẹ́ni tó ní ìpinnu ọ̀hún kù díẹ̀ káàtó. Ó sọ pé ewu máa ń bẹ ní oko lóńgà ìfọjọ́ iwájú àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ adarí ilẹ̀ yìí lẹ́yìn wá ọ̀la. Ó fi wípé ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó fúnjọba àpapọ̀ láti ṣe irú ìpinnu bẹ́ẹ̀ nítorí ìbẹ̀rù àrùn kòrónà, nígbà táwọn orílẹ̀-èdè yòókù yóò ṣe ètò ìdánwò náà lóṣù tí wọ́n ti là sílẹ̀ tí wọ́n tí ìdíjọ́ fẹnu kò lé lórí. Lọ́sẹ̀ tó kọjá ni mínísítà fọ́rọ̀ ètò ẹ̀kọ́, tó bá gbàgbé Fábáyọ̀, Malam Adamu Adamu tó kéde ìpinnu ìjọba àpapọ̀ láti wọ́gi lé ètò ìdánwò wa àjọ WAEC náà nítorí ìtànkálẹ̀ àrùn kòrónà. Àmọ́ nínú àtẹ̀jáde kan tí èèkàn amòfin ọ̀hún, Olóyè Babalọ́lá, tó fọwọ́ sí lánàá l'Adó Èkìtì ló ti ké síjọba ò láti ṣàmúlò àwọn ọ̀nà ní àti ṣàmúlò gbogbo àwọn ọgbà ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí ó ní ó lè gba 1.5 mílíọ̀nù àwọn akẹ́kọ̀ọ́ náà tó forúkọ sílẹ̀ fétò ìdánwò ọ̀hún láti lọ́ọ́ rèé jókòó ṣe ìdánwò náà ń bẹ̀ ò láì tasẹ̀ gẹ̀rẹ̀ rárá sí ìlànà ìdáàbòbò, wípé nítorí ìdí èyí, ó ní kò yẹ kíjọba àpapọ̀ kó fọjọ́ iwájú àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà játa nítorí ìbẹ̀rù kòrónà.
Kékeré ẹkùn lórí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ náà nìròyìn lẹ́yìn. Ilé aṣojúṣòfin ilẹ̀ Nàìjíríà ó mọ̀ ké sí ààrẹ Muhammadu Buhari láti pàṣẹ ṣíṣí àwọn ilé ẹ̀kọ́ ilẹ̀ Nàìjíríà padà o, láti lè fún àwọn akẹ́kọ̀ọ́ ilẹ̀ Nàìjíríà lórí ọ̀fẹ́ káwọn náà darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn nílẹ̀kùn ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ láti jókòó ṣe ìdánwò oníwèé mẹ́wàá WAEC tọdún yìí o. Ilé aṣòfin ọ̀hún ló pè yìí nínú ìjókòó rẹ̀ lánàá níbàámu pẹ̀lú àbá Ọ̀nàrẹ́bù Nnolim Nnaji eléyìí tí ó di gbígbé kalẹ̀ níwájú ìgbìmọ̀ ilé aṣòfin ọ̀hún lánàá, tí wọ́n sì tẹ́ pẹpẹ rẹ̀ níwájú ilé ìgbìmọ̀ tẹ̀kótó ilé aṣòfin fọ́rọ̀ ètò ẹ̀kọ́ kárí ayé ló ti bẹnu àtẹ́lu ìgbésẹ̀ ìjọba àpapọ̀ láti ṣẹ́wélé pípadà sẹ́nu ètò ẹ̀kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ilẹ̀ Nàìjíríà eléyìí tó fẹ́ ṣe ìdánwò àṣewọlé bọ́ sí ìpele ètò ẹ̀kọ́ míì tó jẹ́ ẹ̀kọ́ gíga o ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ilé ẹ̀kọ́ gbogbo nílẹ̀ Nàìjíríà, tó bá àgbẹ̀ kékeré ẹkùn, ló ti wà ní títì pa o láti oṣù kẹta ọdún yìí látàrí ìtànkálẹ̀ àjàkálẹ̀ àrùn COVID-19. Ilé aṣòfin ọ̀hún ló ti wá rawọ́ ẹ̀bẹ̀ síjọba àpapọ̀ láti gbé ìgbésẹ̀ akin láti pàṣẹ ṣíṣí àwọn ilé ẹ̀kọ́ Nàìjíríà padà káwọn náà lè jókòó ṣèdánwò WAEC.
Fábáyọ̀, ó sì wà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú títí àwọn ilé ẹ̀kọ́ pa gbangba ní àti ètò ìdánwò àjọ WAEC. Èèkàn kan ò nínú àwọn ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti ké sí ìjọba àpapọ̀ láti ṣí ní àti fàyè sílẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ oníwèé mẹ́wàá orílẹ̀-èdè Nàìjíríà láti jókòó ṣe ètò ìdánwò ti àjọ WAEC tó jẹ́ ti gbogbo àwọn orílẹ̀-èdè tó jẹ́ ti ìwọ̀ ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà, NANS, tí ó jẹ́ ti àwọn tó mójútó gbogbo nǹkan tó ń lọ nínú àwọn ọgbà ilé ẹ̀kọ́ yíká orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ ọ̀rọ̀ yìí o nínú ọ̀rọ̀ wọn pẹ̀lú àwọn oníròyìn ní àsìkò tí wọ́n ń ṣe àyájọ́, tí wọ́n ń ṣe ìrántí ọdún kẹjọ táwọn aṣáájú mẹ́rin lára àwọn aṣáájú ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá ọlọ́jọ́ pàdé nínú ìjàmbá ọkọ̀ kan tó wáyé lánàá nínú Àkúrẹ́ ò. Bákan náà, Fábáyọ̀, gómìnà ìpínlẹ̀ Anambra tẹ́lẹ̀ rí Peter Obi ó ti sín ìjọba àpapọ̀ nígbẹ́rẹ́ ìpàkọ́ lórí fífagilé ètò ìdánwò oníwèé mẹ́wàá WASC lórílẹ̀‐èdè yìí. Àtẹ̀jáde kan tí gómìnà tẹ́lẹ̀ rí náà tó fi síta ló ti ṣe àlàyé pé kò yẹ kíjọba àpapọ̀ kó fọwọ́ dẹ́ngbẹ̀rẹ̀ mọ́rọ̀ ẹ̀ka ètò ẹ̀kọ́ ilẹ̀ yìí tó ṣẹ̀ṣẹ̀ ń dìde ilẹ̀ bọ̀, àti pé ó yẹ kí iléeṣẹ́ ètò ẹ̀kọ́ ilẹ̀ yìí ṣàgbékalẹ̀ ọ̀nà àgbà ò táwọn akẹ́kọ̀ọ́ náà tí ó fi padà sí ilé ẹ̀kọ́. Òbí ṣàlàyé pé ó yẹ kíjọba àpapọ̀ ti pèsè àwọn èlò ìdáàbòbò ṣáájú láti rí dájú pé kò sí oore ọ̀fẹ́ fún ìfarakínra. Bákan náà, àgbáríjọpọ̀ ìgbìmọ̀ tó wà fọ́rọ̀ àwọn ọgbà ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, NAN, àwọn náà kòrò ojú gidigidi o tí wọ́gilé ètò ìdánwò àjọ WAEC tọdún yìí.
Kékeré ẹkùn.
Ọdẹ ni.
Ìpínlẹ̀ Ọ̀ṣun ni mo sẹ́rí padà wá báyìí o. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ó mọ̀ ti ṣàpèjúwe ẹ̀sùn gbígba bílíọ̀nù 9 náírà látọ̀dọ̀ Báńkì Àgbáyé gẹ́gẹ́ bí ìrẹ́pẹ́ tó jìnnà sóòótọ́ o. Eléyìí tó ní ọ̀rọ̀ náà ni kò tiẹ̀ lẹ́sẹ̀ ńlẹ̀ rárá àti rárá ni. Akọ̀wé ìròyìn gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun, Ismail Omipidan, lánàá fúlẹ̀dẹ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ni kò tiẹ̀ fẹ́ fèsì náà sí ẹ̀sùn tí Sẹ́nẹ́tọ̀ Francis Fadahunsi tó fi kan ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Sẹ́nẹ́tọ̀ tó ṣojú ẹkùn ìdìbò Ifẹ̀ Ìjẹ̀ṣà ló mọ̀ fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun pé ó gba bílíọ̀nù ọ̀hún o, àmọ́ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wá rí i pé ó ṣe pàtàkì fún ìjọba o láti wá ṣe àfọ̀mọ́ ara rẹ̀. Omipidan ní ọ̀rọ̀ tí Fadahunsi sọ ọ̀hún láìsí ẹ̀rí tó dájú tí ó fi gbé ọ̀rọ̀ rẹ̀ náà lẹ́sẹ̀ ló fi hàn pé irọ́ pátá tó jìnnà sóòótọ́ ni sẹ́nẹ́tọ̀ ń sọ. Ó ní ọ̀rọ̀ ọ̀hún ní àwọn èèyàn ìlú ní kókó etí ọ̀gbẹ́n sí torí kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe fi léde nínú ọ̀rọ̀ tó sọ.
Fábáyọ̀.
Ọkùnrin ni.
Nínú ìròyìn tíbẹ̀ ní ọwọ́ mi yìí o, ìgbòkègbodò ọkọ̀ ni ó tún gbéra sọ báyìí láìpẹ́ yìí ní pápákọ̀ òfurufú Alban Mbia International Airport tó fìkàlẹ̀ sílùú Enugu nípínlẹ̀ Enugu lọ́gbọ̀njọ́ oṣù tí ń bọ̀ ní oṣù Èrèlé. Ní a ó rántí pé ní ọjọ́ 24 oṣù kẹjọ oṣù ọdún tó kọjá 2019 ní pápákọ̀ òfurufú náà tó wà ní títìpa gbangba ẹ̀ fún àtúnṣe ibùdó tí àwọn ọkọ̀ bàálù tí wọ́n ti ń gbéra àti ibi tí wọ́n ń bà sí eléyìí tí wọ́n ń pè ní runway, àti láti mú kí gbogbo àwọn amáyédẹrùn ní pápákọ̀ òfurufú náà kí wọ́n ṣe àfikún àwọn ohun amáyédẹrùn. Nínú ọ̀rọ̀ rẹ̀, mínísítà fọ́rọ̀ ìgbòkègbodò ọkọ̀ ojú òfurufú ńlẹ̀ yìí, Hadi Sirika, ló fi ìgbésẹ̀ yìí síta fáwọn oníròyìn nínú ọ̀rọ̀ wọn pẹ̀lú àwọn oníròyìn lánàá.
Kékeré ẹkùn.
Ọdẹ ni.
Mínísítà kejì fọ́rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè yìí, olóyè Timipre Sylva, ó ti kéde pé ohun tó dáni lójú tàdá ni pé ẹgbẹ́ òṣèlú APC yóò máa jáwé olúborí o nínú ètò ìdìbò gómìnà tí ó wáyé lọ́jọ́ 19 oṣù kẹsàn-án ọdún yìí nípínlẹ̀ Èdó, pẹ̀lú ṣíṣàpèjúwe gómìnà Godwin Obaseki jẹ́ gẹ́gẹ́ bí olùdíje fẹ́gbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí olódò ọ̀pọ̀ntàtì. Sylva ló jẹ́ alága ikọ̀ àmúṣẹyà ìpolongo ìbò fún ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Èdó, eléyìí tó fọ̀ ìlédè lẹ́yìn ìpàdé àkọ́kọ́ ìgbìmọ̀ tí yóò máa polongo lábẹ́lé fún ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ ọ̀hún. Ó fẹ̀sùn kan ẹgbẹ́ PDP fún jíjí ẹ̀tọ́ ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Bayelsa àti Edo, eléyìí tó ní ẹgbẹ́ òṣèlú APC kò ní fàyè gba irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ mọ́ láìpẹ́ ètò ìdìbò tó ń bọ̀ láìpẹ́ yìí nípínlẹ̀ Edo. Ó ké sí Obaseki láti máa palẹ̀ ẹrù ẹ̀ mọ́ díẹ̀díẹ̀ torí pé onílé ń bọ̀ báyìí láti wá gbalé rẹ̀.
Fábáyọ̀.
Ọkùnrin ni.
Lágbọn òṣèlú náà ni mo ti wá bọ̀ báyìí ò nínú ọkọ̀ ẹgbẹ́ òṣèlú APC o.
Ọ̀dà.
Èèkàn kan nínú ọkọ̀ ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Cross River, Olóyè Goddy Apama, ó ti sọ pé ọ̀nà kan ṣoṣo sí àlàáfíà tó fi lè jọba padà nínú ọkọ̀ ẹgbẹ́ òṣèlú APC ní pé láti tú àwọn ìgbìmọ̀ àmúṣẹyá tí ní ìpínlẹ̀ ká tí kì í ṣe ọ̀kan ṣoṣo tí wọ́n ṣera wọn ní òṣìṣẹ́ ọ̀wọ̀ tó jẹ́ oníkọ̀jìkọ̀. Olóyè Apama wàá pè fún ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ fìdíhẹ́mì láti máa tukọ̀ àkóso àwọn ẹgbẹ́ òṣèlú APC nṣó ní gbogbo ìpínlẹ̀ pátápátá yíká ilẹ̀ yìí. Inú lẹ́tà kan tí Apama tó kọ sí alága ìgbìmọ̀ afúnṣọ́ àti olùkùkárí ìpàgọ́ àpapọ̀ ẹgbẹ́ APC lápapọ̀, gómìnà Mai Mala Buni nílùú Àbújá lélẹ́yìí tó ti jẹyọ. Ó ṣàlàyé pé níwọ̀n ìgbà tí ilé ẹjọ́ tó ti kùnà láti yanjú aáwọ̀ náà, onítútù ìgbìmọ̀ afúnṣọ́ ìpínlẹ̀ gbogbo ìpínlẹ̀ ká ní ọ̀nà àbáyọ wípé bọ́rọ̀ bá kọlẹ̀ tó bá kọ̀ òkò níbi àgbékà. Àpamọ́ sọ pé látìgbà tí ẹgbẹ́ ti ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ afúnṣọ́ lápapọ̀ náà ni àwọn tó ń fapá jánú àti àwọn oníkọ̀jìkọ̀ tí ń gba àlàáfíà láàyè díẹ̀díẹ̀ àti láti jẹ́ kí ẹgbẹ́ náà kó jẹ́ kí ìdàgbàsókè ẹgbẹ́ ọ̀hún kó jẹ́ àkọ́kọ́ nínú àdáwọ́lé wọn. Àmọ́ tó ní ọ̀rọ̀ náà mà rí bẹ́ẹ̀ báyìí o ní ìpínlẹ̀ Cross River. Wàá rọ ìgbìmọ̀ afúnṣọ́ lápapọ̀ àti olùkókárí ìgbàgbọ́ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC láti tún ìgbìmọ̀ afúnṣọ́ ní ìpínlẹ̀ Cross River ká, ó sì ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ fìdíhẹ̀mí nípínlẹ̀ Rivers.
Kékeré ẹkùn.
Ọdẹ ni.
Ìròyìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ọ̀rọ̀ lórí àjàkálẹ̀ àrùn COVID-19 ní ìròyìn mẹ́tẹ̀ẹ̀ta o. Ní sì máa mú wá náà sì rèé. Gómìnà Ifeanyi Okowa ti ìpínlẹ̀ Delta àti aya rẹ̀ Edet àtọmọrẹ obìnrin lọ́nà tí mórí bọ́ kúrò lọ́wọ́ àjàkálẹ̀ àrùn COVID-19 lẹ́yìn tí àyẹ̀wò ti fi hàn pé báyìí ṣáká náà lára wọn dá. Akọ̀wé ìròyìn gómìnà Olisa Ìjíàkà lọ́nà fọ̀ ìlédè ní àtẹ̀jáde kan.
Ó ṣàlàyé pé gbogbo àwọn mọ̀lẹ́bí gómìnà tó kù làwọn náà mọ̀ ti mú negative o lẹ́yìn tó ti tọ́jú wọn. Okowa, ìyàwó rẹ̀ àti ọmọ rẹ̀ tó lùgbàdì àrùn náà ní ọjọ́ 19 lẹ́yìn tí gómìnà ọjọ́ 19 oṣù tó kọjá náà ni wọ́n ti kéde pé wọ́n mà ti tú wọn sílẹ̀ báyìí o lẹ́yìn tí wọ́n ti gba ìtọ́jú wọn tó sì mórí bọ́ kúrò lọ́wọ́ àrùn náà. Àwọn mọ̀lẹ́bí gómìnà ọ̀hún làwọn náà mọ̀ ti wà nínú ìlà wípé lẹ́yìn tí wọ́n ti bọ́ lọ́wọ́ àrùn COVID-19. Ọgbà bẹ́ẹ̀ ló mú lọ sọ́dọ̀ ìjọba àpapọ̀ pẹ̀lú bí ìjọba ti fìlànà àtẹ̀lé mi léde o fáwọn iléeṣẹ́ àti lájọlájọ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lójúnà àti gbé ìgbésẹ̀ akin láti kápá ìtànkálẹ̀ àjàkálẹ̀ àrùn COVID-19. Lára ìlànà ọ̀hún ni ìjọba fi ké sí àwọn iléeṣẹ́ àti lájọlájọ rẹ̀ láti pèsè ibùdó ìfarasin àti ìtọ́jú sáwọn iléeṣẹ́ wọn gbogbo eléyìí tí ó máa di lílò fáwọn òṣìṣẹ́ wọn tó bá ń ṣòjòjò lẹ́nu iṣẹ́ o. Èyí ló jẹ́ nínú àtẹ̀jáde kan lórí ìlànà àtẹ̀lé láti dènà àrùn COVID-19 tó wá látọ̀dọ̀ ọ́fíìsì olórí òṣìṣẹ́ ọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀jáde ọ̀hún fi léde pé ìlànà ọ̀hún yóò túnbọ̀ kún ìjọba lọ́wọ́ nípasẹ̀ ikọ̀ amúṣẹ́yá tó ń gbógun ti àrùn COVID-19 láti jẹ́ kí ìjọba ṣàṣeyọrí lórí àrùn COVID-19 kó sì fi òpin sí ìtànkálẹ̀ àrùn náà. Ọgbà bẹ́ẹ̀ ni àjọ tó ń rí sí ààtò àti àkọọ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí lánàá fèrè pé pẹ̀lú iye mọ̀lẹ́bí àti èèyàn tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà o nígbà pẹ̀lú iṣẹ́ ìtọpinpin àjọ náà lóṣù kẹfà, wọ́n fèrè pé púpọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní kò lágbára láti ra ohun èlò eléyìí tó ń ra ìfọwọ́ wọn àti omi àtọ̀ṣẹ, àti pé àwọn kan lágbègbè yìí ní kò lórí ọ̀fẹ́ láti rí omi tó mọ́ gara láti mú gan débi pé wọ́n yóò rí eléyìí tí wọ́n yóò fi fọwọ́ wọn láti mọ́ lùgbàdì àrùn kòró.
Fábáyọ̀ Nínú ọkọ̀ ẹgbẹ́ òṣèlú PDP londo náà ni mo tún mórí lé báyìí.
Ọkùnrin ni.
Ìròyìn fi ẹni pé ó ṣeé ṣe kí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, kó sún ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ ọ̀hún sí iwájú eléyìí tó yẹ kó wáyé ní ọjọ́ 22 oṣù tá a wà nínú rẹ̀ yìí, fẹ̀sùn báyọ̀báyọ̀ orúkọ àwọn aṣojú tí wọ́n fẹ́ kópa nínú ètò ìdìbò kòmẹ́sẹ̀yọ náà eléyìí tí wọ́n fi kan igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, Ọ̀nàrẹ́bù Agboola Ajayi, àtẹni tó jẹ́ Kingsley Chinda, ní bí ó sì jẹ́ wípé nǹkan bíi 100 ó lé àwọn aṣojú tó fẹ́ kópa nínú ètò ìdìbò náà ni wọ́n fẹ̀sùn kan àwọn méjèèjì náà pé wọ́n ṣe báyọ̀báyọ̀ rẹ̀ o. Ilé náà ló mú kí gbogbo àwọn tí wọ́n ń pòǹgbẹ fúnpò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP kí wọ́n fi apá jánu tí wọ́n sì tọ́ sókè fi ojú gbà á, eléyìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gùn lé ètò ìfẹ̀hónúhàn tako ẹ̀sùn náà. Èyí jẹyọ nínú àbọ̀ ìwádìí ìgbìmọ̀ kòtẹ́milọ́rùn lábẹ́ ìdarí Hasan Dangwanzo lásìkò àbẹ̀wò rẹ̀ sí ìpínlẹ̀ Ondo lọ́jọ́ Ajé Monday. Ẹni tó jẹ́ ọ̀kan lára ọmọ ìgbìmọ̀ amúṣẹ́yá fún ẹgbẹ́ òṣèlú PDP náà ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn nílùú Àkúrẹ́.
Kékeré ẹkùn.
Ọdẹ ni.
Ìròyìn ilé ìbanilọ́kàn jẹ́ púpọ̀ o pẹ̀lú bó ṣe jẹ́ pé iléeṣẹ́ ológun ojú òfurufú ilẹ̀ yìí ó máa pàdánù flying officer Tolúlọpẹ́ Àròtilé o, lẹ́ni tó jẹ́ obìnrin àkọ́kọ́ tí ó máa wa ọkọ̀ òfurufú ìjagun iléeṣẹ́ náà o, pẹ̀lú bó ṣe jẹ́ pé ó ti farapa nínú ìjàmbá kan tó wá lójú pópó lójú ọ̀nà Kaduna lánàá, tó sì jẹ́ pé orí ló gbọgbẹ́ o.
Ọlọ́run bá ṣàánú wa.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, Tolúlọpẹ́ Àròtilé ló máa jẹ́ obìnrin àkọ́kọ́ eléyìí tí ó tó kọ àkọọ́lẹ̀ nínú ìtàn iléeṣẹ́ ológun láti ọdún 1964 tí wọ́n ti dálẹ̀, tó sì jẹ́ obìnrin àkọ́kọ́ tí ó wa ọkọ̀ òfurufú ìjagun iléeṣẹ́ ológun eléyìí tí wọ́n ti ṣàpèjúwe pé ìpàdánù arábìnrin tó jẹ́ akíkanjú ọmọ ológun ọ̀hún ní ó mú ègbò ìbá ìgbésẹ̀ gbógun ti àwọn ọmọ ikọ̀ onísùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà àtàwọn ọ̀daràn. Àtẹ̀jáde kan látọwọ́ Air Commodore Ìbíkúnlé Dáramọ́lá tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ológun ojú òfurufú ilẹ̀ yìí ó fẹ́rẹ̀ pé olóògbé ọ̀hún ló mà wà nínú àwọn tí ó fara pa nínú ìjàmbá ojú pópó kan eléyìí tó wáyé nílùú Kaduna.
Kọ́lọ́ọ̀bá kó ṣàánú ayé wa.
Ń bá mi.
Bẹ́ẹ̀ ni o. Eléyìí náà láfi máa ta àtàrẹ sí abala lójú tèmi ní òwúrọ̀ yìí, níbi tí ẹ̀yin ará ilé tẹ́tí máa bá wa dá sí pọ̀ ṣẹ́jú sí àwọn kókó tí a ti gbé yẹ̀wò tí a ti nà bẹ́ sí etí gbọ̀yìn ní òwúrọ̀ yìí. Eléyìí tó bá kàn yín gbọ̀ngbọ̀n, tó bá kàn yín kù náà ni ẹ láǹfààní láti dá sí. Ẹ sì má gbàgbé àgbékalẹ̀ abala yìí kù sí orí ọ̀fẹ́ láti máa sọ̀rọ̀ àlùfàǹsá, ọ̀rọ̀ kòbákùngbé kò bẹ́tírẹ́ sí ara ẹni ní orí ètò ìbí kò ṣe pé yóò fún ní ní orí ọ̀fẹ́ àti àǹfààní láti pè wọlé dá sí ètò bó bá ṣe rí ní ojú tìyín. Eléyìí tó bá kàn yín gbọ̀ngbọ̀n náà ní ẹ sì má gbàgbé, ẹ má ṣe tako èrò èlérò. Bẹ́ẹ̀ bá fẹ́ pè wọlé náà, ẹ já sún sẹ́yìn kúrò nídìí ẹ̀rọ rédíò wa lè pàgàn torí pé etí kì í gbéjì. Tá bá sì fẹ́ pè wọlé náà, ẹ já sọ̀rọ̀ ní ṣókí torí àwọn ẹlòmíì tí wọ́n lè máa tò sí ojú ìlà kí àwọn náà lè ní orí ọ̀fẹ́ láti dá sí ètò.
Ojú òpó tó lu já sí orí ètò yìí láàárọ̀ yìí, 07037450890, 07037450890 tàbí 09037578911 lójú òpó tá a fi gba ìpè. Hello, ẹ káàárọ̀ o. Hello, 07037450890. Hello, ẹ kú ojúmọ́ o.
Káàárọ̀ o.
Hello, 07037450890. Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ sà.
Orúkọ yín?
Orúkọ mi ni Olú Moses láti Iléṣà.
Lójú ti yín.
Ẹ lórí ọ̀rọ̀ ti gómìnà ìpínlẹ̀ Kwara, mo fọwọ́ sí ìgbésẹ̀ tó gbé, ó dáa. Tá a ní ní Nàìjíríà tá náà bá yọ bọ̀m̀bọ̀ sí bá láti máa ṣe irú ìgbésẹ̀ yẹn, ìgbẹ́gúdíjẹrá yóò dínkù díẹ̀. Tí a gbọ́ ní ọ̀rọ̀ títí Mágù ìṣèjẹ́ ká ní sùúrù. Kò sí àwọn ìjọba kankan tọwọ́ wọn mọ́ mọ́ dáadáa. Nàìjíríà ò ní bàjẹ́ o.
Ẹ ṣeun láti Iléṣà. Hello, ẹ káàárọ̀ o. 07037450890. Ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Orúkọ yín?
Olúwatósìn láti Iléṣà.
Lójú ti yín.
Lójú ti tèmi lérí ọ̀rọ̀ ìgbógun ti ìwà ìbàjẹ́ tán jẹgúdújẹrá lórílẹ̀‐èdè yìí. Ṣé ojú ti tèmi, èmi rí i pé kò sí ìgbógun ti ìwà ìbàjẹ́ kankan lórílẹ̀‐èdè yìí. Ó tún peléke ní gbogbo ìgbà ni. Torí pé tá a bá ní pé ká sọ, tẹ bá wo orílẹ̀-èdè yìí pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ó yé wa, ó yé ẹnìkọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n ìhà tó kọ sí oníkálukú ni òfin lè sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ rí i pé orílẹ̀-èdè yìí ó jẹ́ ó kún fún wàrà àti oyin. Ṣùgbọ́n gbogbo àwọn adarí wa tá a ní, àwọn ló ń kó ìdá 8 nǹkan tó wà ń bẹ̀, ìdá 2 làwa mẹ̀kúnnù ń lò. Ẹ rí i pé kò sí bó ṣe fẹ́ ṣe, wọ́n á rí ẹni lónìí, wọ́n á ní pé ó gbé bílíọ̀nù, eléyìí gbé bílíọ̀nù, eléyìí gbé bílíọ̀nù. Ẹ wo, kò sí gbogbo ìwà ìbàjẹ́ kankan bẹ́ẹ̀. Ọlọ́run á ṣàánú fún wa.
Ẹ ṣeun, ọ̀gbẹ́ni Tósìn.
Láti Iléṣà.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín?
Ẹ̀ẹ́dógòkè Bàṣírù láti Ìdìbò.
Lójú ti yín o.
Lójú ti tèmi, ṣe rí ọ̀rọ̀ tí à ń ṣe ìwà ìbàjẹ́, à ń sá àti ìwà ìbàjẹ́. Ó dàbí ẹni pé ìfàsẹ́yìn ńláńlá ní mú bá orílẹ̀-èdè Nàìjíríà, torí pé kò sí àṣeyọrí kankan nínú àṣewà ìbàjẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti ń pariwo rẹ̀ pé àwọn ń ṣèwà ìbàjẹ́, àwọn ń ṣèwà ìbàjẹ́, kò sáyẹyọrí kankan bẹ́ẹ̀. Èyí tó wá tún jọ bẹ́ẹ̀ ni pé ìjọba tí kò lè, eléyìí kejì ni pé ìjọba tí kò lè pèsè ààbò fún ọ̀wọ́ ìbá àwọn ọmọ sùkúù tí ó ṣe WAEC lásán, ṣe làwọn ń retí ààbò gbogbo Nàìjíríà lọ́wọ́ rẹ̀. A rí i pé wọ́n ti kùnà nípa ètò ààbò báwọn. Ọ̀wọ́ ọmọ tó
Lọ́dọ̀ yìí.
múnádóko. Kọ́lọ́ wọn ṣàánú wa Nàìjíríà.
Ẹ ṣeun. 07037450890. Ẹ káàárọ̀ o. 09037578911. Ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ káàárọ̀.
Orúkọ yín?
Orúkọ tèmi ni Sulaiman Alade, alẹ́sẹ̀mọ́ fine, ẹ̀tẹ̀mọ́ fún àrògùn.
Lójú ti yín o.
Lójú tèmi ni pé ṣe rí gbogbo ọ̀rọ̀ wa ní Nàìjíríà, àdúrà lọ bá Ọlọ́run nìkan ló lè tọ́ anybody wa sọ́nà. Torí ẹni tá a gbẹ́kẹ̀lé, tá a gbà pé yóò ṣe, náà là tó ń bá ń bí gbogbo ìwà àbàjẹ́. Àdúrà yẹn já kún fún ọ, Ọlọ́run ṣàánú wa.
Ẹ ṣeun, ọ̀gbẹ́ni máa fine látẹ̀dẹ̀. Hello.
Ẹ káàárọ̀ o.
07037450890. Ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀ o.
Hello.
Hello.
Ẹ wà lójú òpó òun, ẹ̀yin lẹ̀ hello. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ kojúmọ́ o.
Orúkọ yín?
Orí adé Àkànní láti Iléṣà.
Lójú ti yín.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí yìí kò sí nǹkan tuntun mọ́ lábẹ́ ọ̀run ní Nàìjíríà. Ohun tá a ti ń sọ náà là ń sọ nípa ti wípé ọ̀rọ̀ gbogbo ọ̀fíà pé gbogbo ìjọba ọmọ ààrẹ orílẹ̀-èdè yìí láti kàn bí ọdún 5 sẹ́yìn pẹ̀lú àwọn gbogbo ìwà ìbàjẹ́ débi tá a dé ẹ̀jẹ̀ àsọ̀tọ̀rọ̀ fúnra wa òde òde ìyẹn dúró bẹ́ẹ̀. Bí wọ́n bá tuntun ọjà ní kí wọ́n tuntun ọ̀ṣà lásòótọ́ ọ̀rọ̀. Nípa tọ̀rọ̀ ti ilé ìwé kò yẹ kí wọ́n tó fi palẹ̀ mọ́ pé bóyá ọjọ́ kan àbí nǹkan kan. Àwọn ilé ìwé tí wọ́n sọ tí wọ́n ti gbáradì kí ìjọba ó fún wa lọ́jọ́ káwọn ọmọ wa yóò padà sí ilé ìwé nítorí ọjọ́ ọ̀la wa, ọjọ́ ọ̀la àwọn ọmọ wa náà. Tó Olúwa ràn wá lọ́wọ́. Ẹ má bàa dàbí ọmọ yóò máa parọ́ fúnrọ́ lórí nǹkan wọ̀nyí tí wọ́n ní.
Ẹ ṣeun, ọ̀gbẹ́ni orí adé Àkànní. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín?
Ọ̀nàrẹ́bù Ìbípé Fata ló ń pè láti ìlú Òpá ní ìjọba ìbílẹ̀ Odò Ọ̀tìn.
Lójú ti yín o.
Mo kọ́ gbé òṣùbà ràǹbàdẹ̀ fún gómìnà Kwara fún ìgbésẹ̀ tán gbélé yóò sọ̀ka, because àwọn ènìyàn ò tí kúrò níjọba tó fi ní ká máa tanná wádìí wọn. Tí wọ́n bá ti wá rí àwọn tó tí ọwọ́ wọn ò mọ́ nínú ìjọba yìí, owó tí wọ́n bá gbà, kí wọ́n rí wípé àwọn ayé yìí tó gbé owó yẹn kúrò níjọba Kwara, kí ìjọba Kwara gba owó yẹn tó bá ti ń gbà lọ́wọ́ wọn, ká má jà gbé lókè o. Ìkọ́ náà bá tó gbé lókè ó lè gbé lè gbà ni. Ká tó iye owó yẹn tó bá ti ń gbà lọ́wọ́ ìjọba wọn báyìí pé àwọn eléyìí kówó jẹ, tó bá ti gbà báyìí, ká sì tó gbà padà ká fi ṣe nǹkan sí Kwara lórí èyí ọ̀nà. Ẹ̀kejì, lórí ti ìpínlẹ̀ Ọ̀ṣun, àrọ gómìnà wa ọmọlúàbí ni, ní sì ti ń ṣiṣẹ́ ọmọlúàbí, kó tó wá túbọ̀ máa ṣe. Àwọn owó òṣìṣẹ́ tó kéré jù kó jára mọ́, a ti rí ìgbésẹ̀ rẹ̀ tó ti ń gbé, ṣùgbọ́n kó tètè jára mọ́, orílẹ̀-èdè ò ní dàrú.
Ẹ ṣeun. Hello, ẹ káàárọ̀ o. 09037578911. Ẹ kú ojúmọ́ o.
Káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín?
Aláàjì olóyè àgbà ní láti Ìgbòkòrò lóṣogbo.
Lójú tí yín.
Ẹ kú ètò, àdúrà yín ó gbà o.
Ẹ ṣeun.
Yóò máa ju yín ṣe o, ẹ̀ ní sì wí o. Ọpọlọ yóò sì ní dàrú lágbára Ọlọ́run.
Lójú tí yín.
Ẹ̀rí lórí ìgbésẹ̀ tí gọ́fúnà Kwara gbé, ìgbésẹ̀ náà mà dáa púpọ̀ o. Ìyẹn ò là ń pè ní kéèyàn ó ṣàfọ̀ mọ́ gbogbo ẹni tó bá ti mọ̀ pé òun ó díyìn lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó béèrè bá a ti lo bíi sí òun náà mọ̀ bí ó ṣe ṣe. Ẹ wò, láàrin ọdún kan, ó ní kí wọ́n kí wọ́n sáwọn ògbé fúnra ló ránṣẹ́ sí àwọn EFCC pé ẹ wá, ẹ wá bá ń ṣèwádìí àwọn ìjọba ìbílẹ̀ káàkiri fún bí wọ́n ṣe náwó láàrin ọdún kan, kó fi mọ tọ èwo ló ṣe dáadáa ń bẹ̀, èwo ló kówó jẹ ń bẹ̀. Eléyìí yóò tún mú àwọn míì tó bá rán fáwọn ṣe báyìí. Olúkálùkù ó mọ̀ bí ó ṣe pé àbí má mà ṣe nǹkan báyìí, wọ́n ń bọ̀ àwádìí mi wò. Gbèsè tó dáa ni Ọlọ́run bá fọ́ sí ọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun wa yìí. Àkànfẹ́ Ọlọ́run, gbogbo àwa tá a wà nílùú ẹgbẹ́ gbìyànjú ká máa bo inú wa. Inú yìí ó ṣe pàtàkì púpọ̀ torí tí ń bá ń tà yìí, ó parí pé òdodo ni Ọlọ́run máa fi sọ rẹ̀ sọ wa o.
Ẹ ṣeun láti Òṣogbo. 07037450890. Ẹ káàárọ̀.
Káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Orúkọ yín?
Orúkọ mi ni Ọlájíire Ọlásùnkànmí láti ìlú Àdà.
Lójú tí yín látàdà.
Lójú tèmi, nípa ètò ti ẹ̀kọ́ ni. Ó yẹ kí ìjọba àpapọ̀ kí wọ́n ó jọ̀wọ́ láti bá wa sí ilé ìwé. Tí a bá wo àròpọ̀ àwọn ọmọ tí ó fẹ́ ṣe WAEC yìí, 1.5 million, kò tí ì ju tí wọ́n lè ṣe sí gbogbo àwọn ilé ìwé tí ò ní mú wàhálà kankan dání lọ. So kí ìjọba ó jọ̀ọ́, ọjọ́ iwájú òun ni àwọn ọmọ fi jẹ́ fún wa. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́.
Ẹ ṣeun láti Àdà. Hello, ẹ káàárọ̀. 07037450890. Hello.
Ẹ káàárọ̀ o.
09037578911. Ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ̀ka ẹ kú ojúmọ́ o.
Orúkọ yín?
Bámu ìdàdá láti Bọ́ǹkì.
Lójú tí yín.
Nípa ti Mákù, ṣe rí ìjọba wa gan-an. Wọ́n ní ẹ̀yin Yorùbá máa ń pa lówe. Wọ́n tó owó bá ti pẹ́ lọ́ra aṣọ, ọṣẹ yóò di ọṣẹ. Ṣe rí àwọn kan wà tó yẹ pé tí wọ́n bá ti lò pọ̀ wọn sáà bí ọdún 4, ó yẹ kán ní kéńjì tó dàbí wa bàjẹ́ kò ní sí láàrin wọn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Èkejì, nípasẹ̀ ọmọ iléèwé, ó yẹ kán bá fojú wò ó. Bí wọ́n bá tún lùsì kọ́ọ̀sì odidi ọdún kan, kò bójú mu. Gbogbo iléèwé kan lọ san, kán gba alágbàsán, kán san gbogbo ẹ̀ kọ́ ọmọ yẹn níbi tó ti fẹ́ ṣe exam yẹn kí wọ́n lè ṣe. Ọlọ́wà wá pẹ̀lú wa.
Ẹ ṣeun láti Bọ́ǹkì Iléṣà. Hello, ẹ káàárọ̀. 07037450890. Ẹ kú ojúmọ́.
Káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín?
Ẹ Báre Fádípẹ̀ láti Iléṣà o.
Lójú tí yín.
Ẹ nípa ti ọ̀rọ̀ ìwà àbàjẹ́ tá a ń pè ní corruption tó wà lórílẹ̀‐èdè, tẹ́ bá wò dáadáa, kò sẹ́ni tó lè yí àkọọ́lẹ̀ padà láti àsìkò Ribadu títí kan Farida àti Lamode, kò sẹ́ni tó Ibrahim Magu. Ibrahim Magu ó sì pure 1,400 ní court tàgbé sẹ́wọ̀n ní táìmù ẹ̀. Then ó gba over 900 billion. Ó gba àwọn ilé jàkàjàkà tó gbà, ẹ́pìkì tó gbà ní ìgbéjáre, ó lè jẹ̀bi pẹ̀lú ẹjọ́ tó ń dá, ó lè jàre, ọ̀tà àkọlé ò lè jẹ́ àtàrà wa jẹ ni adìẹ gbòòrò mọ́lẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ìjọba tó wà lórí ẹ̀rọ àlééfà yìí, wọ́n fight corruption, ó tẹ̀ ó ti kùnà ni.
Bọ̀tọ̀ pàtì péje ìjọba tó wà láti wá lọ. Ètò òṣèlú yí padà. Tí ẹ bá dẹ̀ wọ àwọn National Assembly, wọn cooperate. Àgbogbo wọn sẹ́rí corruption ó ti gbilẹ̀ Nàìjíríà bí mo ṣe yẹ lọ. Ọtí gbogbo abá tó gbà pé onílábàgbà ẹni mi wá nǹkan tó lè lójú tó ìyẹn lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ nípa ti gómìnà Kwara, ó láìsí nǹkan tó ṣe. Sẹ́rí àkànṣọ pé federal government fight corruption, àwọn state gẹ̀gẹ́ wọ́n fight bí wọ́n fight corruption. Ọ̀pọ̀lọpọ̀ gómìnà, owó local government náà gbẹ̀kẹ̀lé. Then àwọn gómìnà kan wá sí àwọn náà gbé ẹ̀sùn tí wọ́n dìde ṣé ká fi sadáìsì kìíní láti lè gbógun ti wà ìbàjẹ́. Wọ́n bá ṣe gbogbo nǹkan máa dáa. Ẹ ṣe.
Ẹ ṣeun.
Ọ̀gbẹ́ni Dáre Fádípẹ̀.
Láti Iléṣà. Ẹ ló ìpè tó gbẹ̀yìn ẹ̀ náà láàárọ̀ ẹ̀ náà ní tí kan bá rápálá wọlé, 07037450890. Ẹ káàárọ̀.
Káàárọ̀ o.
Hello.
Orúkọ yín o.
Ìyáàfin Ayẹni láti Iléṣà.
Lójú tí yín.
Lójú tèmi, ṣé ẹ rí gbogbo àwọn ọkùnrin tó ń fi ipá báyàn lò pọ̀, pàápàá àwọn ọmọ kéékèèké yẹn, tó bá ti múnú wọn tó so wọ́n mọ́lẹ̀, tó fajá jẹ kíní ìdí wọn, wọn á ti síwọ́ ẹ̀ láti máa ṣe. Ìlànà tí mo mọ̀ pọ́n lè gbègbà nìyẹn tó fi lè dínkù.
Ẹ ṣeun, arábìnrin Ayẹni láti Iléṣà. Ìpè yìí náà la máa fi ṣe lọ fún ti òní pé kó tó di lóòrọ̀ ọ̀la aláṣẹ Ọlọ́run. Teamset 94.1 FM lẹ́ ń gbọ́ yìí o. Kúnlẹ̀ Adéyẹmọ olóòtú ètò akéwìgbẹ́ ní tẹ́ pè dásètò fún ti òní tí pé yóò sì lu já àmọ́ lóore. Ẹ ṣeun olókùn ẹnìkejì mi tàjọmọ́ wa láàárọ̀ yìí.
Táíwò kékeré ẹ̀kọ́.
Ọlálékan Fábáyọ̀ lórúkọ mi. Ire o.
Èyí arígbọ́ òun lójú tèmi ni ètò tí ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán. Ọlánìkẹ́ tó darapọ̀ mọ́ Táíwò Kékeré Ẹkùn pẹ̀lú Ọlálékan Fábáyọ̀ fún àkàntún ètò náà.
Òkè Àgbójà. Bẹ́ẹ̀bẹ́ làwa ń ṣe ní Teamset radio station.
Ìlera jíǹgo níjẹ̀bú-Jẹ̀ṣà o.
Tiwa làwọn kan ṣe gbogbo radio station.
Ẹ jẹ́ ká jọ gbọ́.
Bẹ́ẹ̀bẹ́ làwa ń ṣe ní Teamset radio station.
Òkè Àgbójà làwa wà.
Tiwa làwọn kan ṣe gbogbo radio station.
Ní gbogbo rédíò lórílẹ̀‐èdè yìí, pàápàá ilẹ̀ Yorùbá, ọ̀kan ní tiwa. Òkè Àgbójà la fi kalẹ̀ sí níjẹ̀bú-Jẹ̀ṣà. 94.1 FM tó táwọn yọ. Ìpolówó ọjà wa ó bá mú ṣe o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ àwa ló sọ. Yọ̀bí Solo ló ń ké tantan fáyé pé Teamset FM ìkẹ́ máa gbọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Bẹ́ẹ̀ làwa ń ṣe ní Teamset radio station.
Bóyá ká máa gbọ́, bóyá ká tẹ́tí sí i.
Tiwa làwọn kan ṣe gbogbo radio station.
Ẹ jẹ́ ká jọ gbọ́, òun ní dáradára.
Bẹ́ẹ̀ làwa ń ṣe ní Teamset radio station.
Ètò tó mọ́ gbọ́n dání ibẹ̀ la ó ti gbọ́.
Tiwa làwọn kan ṣe gbogbo radio station.
From the studio of Team Said 94.1 FM, Oke Agboja, Ijebu-Jesha, Osun State, Nigeria. Here are the seven steps to protect you against coronavirus. Step 1, wash your hand thoroughly and frequently with water and soap for at least 30 seconds or use an alcohol-based sanitizing gel. Step 2, avoid close and direct contact with people's hand and hard surfaces. Step 3, always sneeze into a piece of tissue and cover your cough with your elbow. Step 4, avoid crowded places, close personal contact such as shaking hands, hugging. Step 5, stay at home if you feel unwell, even with a slight fever and cough. Step 6, when you run fever, headache, cough, muscle pain, difficulty breathing, seek medical help early and call a healthcare facility. And why maintain social distancing? Step 7 and the final step says stay tuned to Team Set 94.1 FM to receive more updates on the coronavirus. Team Set 94.1 FM is saying stay healthy and prevent the spread of COVID-19.
San mafi yawancin al'umma sun tsorata dangane da ɓullowar cutar coronavirus saboda ƙarancin bayani na yadda za mu killace kanmu. Hasali ma muna tantama akan lafiyarmu da na al'umma. Ko da yake akwai hanyoyi da dama da za mu iya tsare kanmu daga kamuwa da cutar COVID-19. Ɗaya daga cikin hanyoyin kuwa su ne wanke hannuwa da ruwa da sabulu aƙalla na daƙiƙa 20 kamar haka. Mu sani wanke hannu yana da matuƙar mahimmanci domin ko kashi 80 daga cikin yadda ake kamuwa da cutar coronavirus daga musabaha ne. Don haka wanke hannu yana da matuƙar mahimmanci domin kuwa zai kare mu daga kamuwa da cutar COVID-19. Mu tsare kanmu da kuma al'umma.
Àbí níbo ló ń lọ?
Èmi lọ fún lọ gbá pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi.
Dákẹ́, o rò pé eré ni. Ó lè kó àrùn burúkú coronavirus o.
Coronavirus?
Rárá jọ, coronavirus. Ṣó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ tó bá kó? Ṣó mọ̀? Ṣó mọ̀?
Kí ló máa ṣẹlẹ̀?
Ó máa kó wá sílé. Ó dẹ̀ máa kó rán gbogbo wa. Ara mọ́mí ò ní yá, kò sí jollof rice mọ́ nìyẹn.
Ah, rárá o.
Ara dádì ò ní yá, kò sí sinimá mọ́ nìyẹn.
Ah, rárá, mo fẹ́ lọ sí sinimá o.
Èyí tó burú jù, ìjọba máa wá mú mọ́mí àti dádì lọ.
Ó ń parọ́ ni jọ.
Rárá o, mi ò parọ́ o.
Bẹ́ẹ̀ ni ò ń parọ́.
Wò ó fún ara ẹ.
Ah, ah, Fúnkẹ́, òótọ́ ni o, kí ni ká ṣe?
Coronavirus wà níta o. Ẹ jẹ́ ká dúró sílé kí a fọwọ́ wa pẹ̀lú ọṣẹ àti omi láti lè dá kíkó àrùn náà dúró.
Boo. Stay home, stay safe from all of us
at Teamset 94.1 FM.
Teamset 94.1 FM, ó ta gbangba yíká alé yíká oko, òkè àgbójà la fi kalẹ̀ sí.
Ní báyìí, ẹ jẹ́ ká lọ darapọ̀ mọ́ Ayọ̀bámi Karim lórí pápá.
Give me freedom, give me fire, give me reason, take me higher. See the champions take the field now. Unify us, make us feel proud. In the streets, our heads are lifting as we lose our inhibition. Celebration, it surrounds us. Every nation, all around us, singing forever young, singing songs underneath the sun. Let's rejoice in the beautiful game. And together at the end of the day, we all say, when I get older, I will be stronger. They'll call me freedom, just like a waving flag. And then it goes back, and then it goes back, and then it goes.
Ọ̀kẹ́ náà, ó yá, mo kí yín, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ fún tàárọ̀ yìí. Ìròyìn eré ìdárayá tún rèé lórí pápá la pè é. Má kọlù má dẹ̀jọ́ gbọmú lẹ́gọ̀fà ní jẹ́bẹ̀ àmà gbẹnu ọgbà rẹ̀ má jùn sí tróyìn. Tó bá dẹ̀ wá lọ́mọ ẹ nínú ilé amúlé, tó bá lọ fọ̀rọ̀ lọ́kọlù, ó di torí òfin gba sí ọ nìyẹn. Àtúwé akẹ́kọ̀ọ́ wá sípàlẹ́nu VAR. Kátọ́kùn ìdíje bá tẹ̀ wọ́n fèrè. Ọjà jẹ golí nìyẹn. SK kẹ̀kẹ́, S gogongo, ó díjú à nínú ilé nìyẹn. Top player ní mi, top striker mọ̀dẹ̀ yẹn, top team ló gbé mi, top club lóra mi. Lẹ́gọ̀fà ló wà ńlẹ̀ dáadáa. Ó yẹ jẹ́ máa jẹ́ bí nǹkan ṣe wà ńlẹ̀ sí fún tọwọ́ ta wà yìí. Ó dájẹ́ ńkọ́ lẹ́tọ́ lè dé Côte d'Ivoire. Gbogbo èròǹgbà Didier Drogba láti lè sọ wípé òun dẹ̀ fẹ́ jẹ ṣe bẹ́ẹ̀. Ó fẹ́ jẹ ààrẹ àwọn tó ń ṣe kòkà tó ń rí sótò eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lóde Côte d'Ivoire. Òun ló dẹ̀ já sí pàbó lánàá lánàá. Bó ṣe jẹ́ màá já yín sí i. Bákan náà, kí n já yín dáadáa. Ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Special Eagle, àwọn ikọ̀ tó jẹ́ pé àwọn náà ń gba ìdíje ti àwọn abarapá, àwọn náà náà dẹ̀ ti yàn nílẹ̀ Áfíríkà báyìí. Ó jẹ́ pé wọ́n máa ṣe bẹ́ẹ̀ láti lọ ṣojú ilẹ̀ Áfíríkà, ìyẹn lórílẹ̀-èdè Poland nínú ìdíje kan tó ń bọ̀ lọ́nà. Bákan náà, ikọ̀ Atalanta wọ́n kọ̀ wọ́n jọ́ làǹtà lánàá.
Tó dẹ̀ jẹ́ pé wọ́n gbéra tán, wọ́n gbé bọ́dì dáadáa. Ọgbà bẹ́ẹ̀ ló jẹ́ pé wọ́n yan yọ lẹ́nà lẹ́nà láti lè jẹ́ kéde wà ní kókèjì lórí tábìlì nínú ìdíje ti Italian Serie A lórílẹ̀‐èdè Italy. Victor Osimhen àtàmátà sódò wa Nàìjíríà yẹn, òun náà ti jẹ́ ó di mímọ̀ báyìí. Wọ́n dẹ̀ ti jẹ́ agbábọ́ọ̀lù tó jẹ́ pé ó ṣeé ṣe tó jẹ́ pé òun náà ló máa wọ́n jùlọ nílẹ̀ Áfíríkà. Ẹkú ti mọ̀ pé èdè times èdè rẹ̀mí kò ní ìyàṣẹ́gun ẹlẹ́rẹ́ bọ́ọ̀lù. Ó dàbọ̀, ó dàbọ̀ báyìí náà làákíká òde. Ó dá mo kí yẹn kojú fún tàárọ̀ yìí, má kọlù má dẹ̀jọ́ gbọmọlẹ́gọ̀fà níjẹ́ bẹ́ẹ̀. A máa gbénu ọgbó, á dẹ̀ máa jọ̀ sí tróyìn tó bá dẹ̀ wá lọ́mọ nínú ilé amúlé tó bá lọ gbọ̀rọ̀ lọ́kọlù, ó di torí omi gbà sí ọ nìyẹn. Àtúwé akẹ́kọ̀ọ́ wá sọ́rọ́ ní VAR kátọ́kùn ìdíje bá tilẹ̀ mọ́ fèrè ọjà jẹ goli nìyẹn. Sk kẹ́ńkẹ́ sk góńgò ó díjú à nínú ilé nìyẹn. Ẹ ti mọ̀ pé top player ní mi, top striker mo dẹ̀ jẹ́, top team ló gbé mi, top club lóra mi. Lẹ́gọ̀fà ló wà ńlẹ̀ dáadáa. Ayọ̀ bá mi Karim àpótí ẹ̀rí Mr Lẹ́gọ̀fà ló ń tó wa pé àkójúmọ́sà, àkójúmọ́mà, àkójúmọ́ ẹ̀yìn ọ̀rẹ́. Ó yẹ jájọ gbé bọ́ọ̀dì fún tàárọ̀ yìí. Ẹ jájọ kásọ̀ fẹ́rẹ̀ ìdárayá wa sọ́run, ká dẹ̀ jọ̀wọ́ ṣòkòtò wa dáadáa. Ẹ jẹ́ kó bàtà wa sẹ́sẹ̀, ká gbé bọ́ọ̀dì, ká gbé lẹ́ẹ̀gì, ká parẹ́ sóòlù mọ́. Àkútì mọ̀ pé èdè times èdè rẹ̀mí kò ní ìyàṣẹ́gun eléré bọ́ọ̀lù. Ó dàbọ̀, ó dàbọ̀ báyìí náà làkíká òde.
Give me freedom.
Ó jẹ́ sáré jẹ́ bó ṣe wà ńlẹ̀ sí. Ẹ jẹ́ ń kó lẹ́tọ̀ọ́ lédè wa Nàìjíríà. Nàìjà ní mí, Nàìjà lẹ́yìn náà. Ikọ̀ Special Eagles lórí Nàìjíríà yìí, ìyẹn ikọ̀ tó ń gbé ìdíje tó ń gbẹ́rẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ìyẹn ti ìdíje ti àwọn abarapá, ìyẹn lóde wa Nàìjíríà. Òun náà nádẹ̀ ti yàn báyìí, ìyẹn nílẹ̀ Áfíríkà, tó máa lọ sójú ilẹ̀ Áfíríkà, ìyẹn nínú ìdíje tó dẹ̀ jẹ́ lẹ́ẹ̀kẹsàn-án rú ẹ̀, ìyẹn International Amputee Football Tournament, eléyìí tó máa wáyé ní orílẹ̀-èdè Warsaw, ìyẹn ní Poland, ọjọ́ 19 sí ogúnjọ́ oṣù kẹsàn-án. Òun náà dẹ̀ ní ìdíje ọ̀hún máa wáyé ní ọdún tá a wà yìí. Kí ló máa bá dé, kílẹ̀ ló máa ṣẹlẹ̀? Ọgbà bẹ́ẹ̀ náà ti yan ikọ̀ ilẹ̀ wa Nàìjíríà yìí látàrí mọ́sẹ̀ yan ọtọ́dẹ̀ ṣe dáadáa, ìyẹn nínú ìdíje fífi ẹ̀yẹ tilẹ̀ Áfíríkà ń bí, ìyẹn nípele tàwọn agbábọ́ọ̀lù tó jẹ́ pé abarapá ni wọ́n. Òun náà ló dẹ̀ fà sábàbí tó fi fọkùn sọ̀dún nílẹ̀ Áfíríkà báyìí, tó dẹ̀ fi yàn wọ́n pé àwọn gẹ́gẹ́ lọ sójú ilẹ̀ Áfíríkà. Bákan náà, kí n wá jẹ́ ayé tán ìròyìn eléyìí, bó tiẹ̀ jẹ́ kó jẹ́ròyìn tó bani nínú jẹ́ pátápátá gbà. Ẹ jẹ́ ń jẹ́ yí dáadáa. Àná lánàá ló dẹ̀ jẹ́ pé ẹni tó ti jẹ́ mọ̀ gbìmọ̀ àjọ NFA lórílẹ̀‐èdè wa Nàìjíríà rí, ìyẹn Elder Bọ̀dé Òyewọlé, tó dẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó ti fìgbà kan náà rí jẹ́ alága ikọ̀ ti 3SC tìlú Ìbàdàn, Olúyọ̀lé Warriors. Òun náà dẹ̀ kéde ẹ̀yẹ́yẹ́ yẹn lánàá. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó gbèkújẹ lọ́wọ́ ẹbọra tó dẹ̀ ìtẹ́rígbàṣọ lọ́wọ́ tá a wà yìí. Ọ̀rọ̀ yìí dẹ̀ jẹ jáde, ìyẹn látẹnu tó jẹ́ aṣojú kọ̀ròyìn fún ikọ̀ ní 3SC, ìyẹn tó ṣe ọmọjọlá. Òun náà ló dẹ̀ ṣe bẹ́ẹ̀ tó ta sójú òpó ayélujára, ìyẹn tí ikọ̀ ti 3SC tìlú Ìbàdàn. Àdẹ̀rọ̀ Ọlọ́run náà pé kí Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀ kó bá tẹ Elder Bọ̀dé Òyewọlé, kó bá tẹ sí afẹ́fẹ́ rí. Bó ṣe lọ lápá tibẹ̀ yẹn nìyẹn. Ó yá, mo gbéra, mo gbé bọ́ọ̀dì báyìí látòrí wáyà yẹn lọ́wọ́ tá a wà yìí. Ó yá, kí n sáré kọjá lọ bẹ̀. Mo gbéra, ó di wọ̀ nílé òkèèrè kí mo ń bẹ ṣe ń bẹ̀. Ẹ jẹ́ lọ sínú ikọ̀ ti Lille. Ọ̀rọ̀ ti fojú òpin àtàmátàsé ikọ̀ ti orílẹ̀-èdè wa Nàìjíríà, yẹn Victor Osimhen. Òun ló ti wà kálẹ̀ báyìí látàrí bí ikọ̀ ti Lille wọ́n ṣe láwọn ti ṣe lójú rẹ̀ pé ikọ̀ ti Napoli tó dàbí Èkó nílùú Ìtàló, àwọn ṣetán láti gbé ní €81 million, lélẹ̀ tó kún sí £73.6 million. Wọ́n dẹ̀ fẹ́ fi gbé kúrò nínú ìdíje ti French League One lórílẹ̀‐èdè Faransé. Ọgbà bẹ́ẹ̀ lọ̀rọ̀ ti wá di mímọ̀ pé tí wàá ṣeé ṣe báyìí kó jẹ́ pé Victor Osimhen, òun náà ló dẹ̀ máa jí agbábọ́ọ̀lù tó wọ́n jù lọ nílẹ̀ Áfíríkà. Ó dé láfíríkà mọ̀ṣíwà, ọ̀rọ̀ ti fojú wọn yányáyàyà lẹ́nà lẹ́nà nígbà tí ogunlọ́gọ̀ àwọn agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè Ivory Coast tán dẹ̀ ṣe bẹ́ẹ̀ tán kọ̀yìn sí Didier Drogba lérògbà láti lè sọ pé òun fẹ́ di ààrẹ. Àyètò àwọn tó ń ṣe bẹ́ẹ̀ tó ń ṣètò ìbọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ìyẹn lórílẹ̀‐èdè Ivory Coast. Ọgbà bẹ́ẹ̀ náà ti ṣe tán báyìí, tó dẹ̀ láwọn ṣe tán ó tán kéde yányáyàyà pé akẹgbẹ́ ìtọ́jọ́ fẹ́ ta kẹjọ ń ta kàngbọ̀n, ìyẹn Idris Diallo, òun àwọn oúnjẹ làwọn dẹ̀ máa tì lẹ́yìn tó dẹ̀ máa wọlé lọ́wọ́ tá a wà yìí. Kí wá ló máa bá dé ajẹ́pọ̀ tó dọjọ́ mi ọjọ́ rẹ̀ nìyẹn, ìyẹn fún Didier Drogba lérògbà láti lè di ààrẹ àwọn tó ń ṣe bẹ́ẹ̀ tó ń rí ṣètò ìbọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Ivory Coast.
Ọ̀dà ìdíje ti Italian Serie A lánàá, mo ti ń gbéra, mo ti ń gbé bọ́dì nìyẹn, ó di wọ̀ nílé òkèèrè, ẹjẹ́ ń sáré gbèsè létí. Mario Pasalic òun náà ló dẹ̀ ṣe bí àmì ayò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó dẹ̀ gbá wọlé lánàá fún ikọ̀ ti Atalanta lélẹ́yìí tó fi jẹ́jú Brescia lámì ayò 6-2. Òun ló ti jẹ́ kó gbé wọn báyìí, ó ti di wọ̀ nípò kejì. Ọgbà bẹ́ẹ̀ làwọn bọ́ìsì Gian Piero Gasperini ló dẹ̀ ti jẹ́ pé wọ́n ti wá sùn sọ́wọ́ wájú báyìí. Àìtí ilé fìyà jẹ wọ́n, ó ti di ìdíje 13 báyìí tó ti gbágbá kò tó dẹ̀ jẹ́ pé unbeaten náà fi ń gbé dé, náà fi gbé débẹ̀. Ọgbà bẹ́ẹ̀ náà ti wà lẹ́yìn Juventus, táwọn wà níwájú lórí tábìlì, náà wà níwájú lórí tábìlì ọ̀hún pẹ̀lú àmì 6 eléyìí tó fi pín wọn yà. Ẹ̀jẹ̀ wọn jẹ́ dandan ikọ̀ Juve, àwọn á ṣe bẹ́ẹ̀, wọ́n á kojú ikọ̀ Sassuolo lónìí òde yìí tó yẹ pé àwọn dẹ̀ wà ní ipò kẹjọ nínú ìdíje ti Italian Serie A. Bó ṣe lọ lápá ti bẹ́ẹ̀ nìyẹn, má kọlù má dẹ̀jọ́ gbọ́múlẹ́gùnfà ní jẹ́bẹ̀, a máa gbénu ọgbọ́n á dẹ̀ máa jìyàn sí tróyìn tó bá dẹ̀ wá lọ́mọ nínú ilé amúlẹ̀ tó bá lọ sí ọ̀dọ̀ lọ́kọlù ó di goliwoo mi gbà sí ọ nìyẹn. Àtúwí akẹ́kọ̀ọ́ sọ́nà VAR tààtọ́kù ìdíje bá lè wọ́n fèrè ọjà jẹ gólí nìyẹn. Sk kẹ̀kẹ́ sk gongo ó di jù nínú ilé nìyẹn. Top player ní mi, top striker mo dẹ̀ jẹ́, top team ló gbé mi, top club lóra mi. Ọyá mo gbé bọ́dì, mo wọlé fún wọ̀bẹ̀ kalẹ̀ lọ́wọ́ táwa yìí. Ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ gbé mi ń gbà ó di wọ̀ nílé òkèèrè. Ẹjẹ́ ń sáré jẹ́ yín sí kí mo ń ṣe lórílẹ̀‐èdè England. Ẹjẹ́ ń gbé yín rè bí nǹkan ti lọ sílẹ̀ náà. Ikọ̀ Chelsea ẹ̀rín kúrẹ̀ kẹ́wọn lánàá lẹ́yìn tán yanjú ikọ̀ ti Norwich City pẹ̀lú ẹ̀mí ayò kan dondo sódò lọ́wọ́ táwa yìí. Ẹ̀yin ti Chelsea bẹ̀, ẹ kú oríire for Chelsea, ẹ kú ìrẹ́jú for Norwich City. Omiyọ Chelsea Adam Asisola ìmọ́lẹ̀ teamside, ẹ kú oríire àná. Ìfẹ́lúwa GSM lójú ẹsẹ̀ àwọn ti Chelsea nìyẹn. Bó ṣe ń lọ mo ṣe ń jayín. Alàgbà Rẹ̀mí Àjàyí, bàbá Rẹ̀mí lọ́sọ̀, alàgbà Lawrence Adédèjì ó dá láti bẹ̀ lánàá lánàá náà. Ikọ̀ ti Atalanta wọ́n gé ikọ̀ ti Brescia lẹ́yìn àmì ayò 6-2 náà fi kábàdàn kúrò ní gbòòrò ayé lánàá lánàá nínú ìdíje ti Italian Serie A lórílẹ̀‐èdè Italy.
And together at the end of the day, we all say, when I get older, I will be stronger. They'll call me freedom, just like a waving flag. And then it
Ó dá kí wọ́n ló máa bá dé lónìí, kí dẹ̀ ló máa ṣẹlẹ̀ òní lónìí ń jẹ́ ẹni abẹ̀ lọ́wọ́ ẹ̀. Lórílẹ̀‐èdè England, ìdíje tilẹ̀ Gẹ̀ẹ́sì òní tó jẹ́ ọjọ́ ọjọ́rú Wednesday, ikọ̀ ti Burnley àti Wolverhampton Wanderers wọ́n á pàdé ìyẹn láago 6 rọ̀lẹ́ òní. Òun náà lẹ́dẹ̀ máa fìjà pẹ́ẹ́ta. Bákan náà, Manchester City àti FC Bournemouth, àwọn náà wọ́n pàdé láago 6. Ẹ̀yìn tí Man City bẹ̀ bó ló ṣe máa bá dé, kílẹ̀ ló máa ṣẹlẹ̀. Túndé Adéyẹmọ Kúnlé Man City nílùú Òṣogbo, Adémọ́lá kún ọmọ àwọn tí Man City nìyẹn, bó ló ṣe máa bá dé. Ó dá ikọ̀ ti Newcastle United àti Tottenham Hotspur, wọ́n á jọ ná tó bí owó, aago 6 kan náà máa pàdé. Tó bá dago 8 kọjá ìṣẹ́jú 15, ikọ̀ tí Arsenal, àwọn yìnbọn yìnbọn, tabọ́tabọ́, jùbọ́ jùbọ́, gbébọn gbébọn, wọ́n á dẹ̀ dúró láti gbàlejò kan ti Liverpool táwọn ṣe bẹ́ẹ̀ tán wà lókè téńté nínú tábìlì lórí tábìlì, tán dẹ̀ ti ṣe bẹ́ẹ̀ tán ti tẹ́wọ́ gba fi ẹ̀yẹ látàrí ọwọ́ gbọgbọrọ tó fi yọjọ́ orí lọ ìyẹn lọ́wọ́ tá a wà yìí. Kí ló máa bá dé láàrin kan ti Arsenal àti kan ti Liverpool lónìí òde yìí? Ẹ̀yin Tottenham náà, bó ló ṣe máa jẹ́? Alex Polaris, inspector mọ̀lápá àjámọ́ àwọn Tottenham Hotspur nìyẹn. Àwọn wo ló máa bá dé, kílẹ̀ ló máa ṣẹlẹ̀ lọ́wọ́ tá a wà? Bó ṣe ń lọ mo ṣe ń tẹ̀lé tí mo dẹ̀ ń já yín dáadáa, bá kọlu má dẹ̀ jó gbọmọlẹ́gọ́fà ní jẹ́ bẹ́ẹ̀. Ó dẹ́ pẹ̀lú bí ikọ̀ ti Arsenal àti Liverpool wọ́n ṣe máa kojú lónìí. Ẹjẹ́ ń gbẹ̀bẹ̀ yámọ́lẹ́mọ́lẹ̀ kó di wọ̀ nínú ìdíje ti Italian Serie A ìyẹn lórílẹ̀‐èdè Italy. Ikọ̀ Bologna wọ́n láwọn ò ní ṣe bí bọ̀lọ̀ lónìí, wọ́n gbàlejò Napoli tó dàbí Èkó nílùú Ìtàló, nígbà tí AC Milan àti Parma Calcio tí wọ́n jọ pàdé Sampdoria àti Cagliari, Lecce àti Fiorentina, AS Roma àti Hellas Verona wọ́n á pàdé Sassuolo àti Juventus, Udinese àti Lazio wọ́n jọ máa lára wọn. Bó ṣe máa jẹ́ nìyẹn ìyẹn lọ́wọ́ tá a wà yìí nínú ìdíje ti Spanish, nínú ìdíje ti Italian Serie A ìyẹn lórílẹ̀‐èdè Italy.
All around us, singing forever young, singing songs underneath the sun.
Tó bá wá di ní ọ̀la òde yìí, ìdíje tilẹ̀ Gẹ̀ẹ́sì, ikọ̀ ti Everton wọ́n gbàlejò Aston Villa, nígbà tí Leicester City àti United wọ́n á jọ máa ná tó bí owó. Ikọ̀ Crystal Palace ló máa dúró sílé wọn láti gbàlejò Manchester United.
Manchester dodondo, Manchester gbẹgbẹngbẹ, ọ̀gbẹ́ni Afọláyan ti Bílọ̀ International School, àwọn ti Manchester United nìyẹn. Kí ló máa bá ní champion bàbá lókè ọ̀la? Ayọ̀ àtẹ́gbẹ̀rẹ̀ bóòlù ṣe máa ṣẹlẹ̀ sí Bilal Concept nílùú Òṣogbo, àwọn ló máa bá dé tó sì ẹ̀gẹ̀rẹ́gẹ̀, bóòlù ṣe máa jẹ́ àwọn ti Manchester United náà nìyẹn. Aṣíwájú ló ti mi ò bẹ́ẹ̀ sọ alága tí a lè ṣe tí àyìn Babatunde Aṣíwájú lásán tí a Nàìjà, bó ló ṣe máa ṣẹlẹ̀ àwọn ti Manchester United nìyẹn. Akọlù mádẹ̀jọ́ gbọmúlẹ́gùnfà ní jẹ́bẹ̀. Inspector Lálàwà Adémọ̀pọ̀ bó ló ṣe máa jẹ́ kọ́sátọ́jà àti Britain and Nova Albion àjọ náà tọ́bi owó lóye ọ̀la òde ìkan náà. Ìdíje ti Italian Serie A, ikọ̀ ti Torino àti Genoa àwọn àjọ máa gẹ́ra wọn. Sport 2030 àti Inter Milan àwọn àjọ náà tọ́bi owó náà ní lọ́la. Lọ́la ìkan náà, ìdíje ti Spanish La Liga Santander. Ikọ̀ Eibar àti Real Valladolid wọ́n á jọ pàdé. Athletic Bilbao, Leganes náà máa bá púpọ̀ bí ògì. Ẹ̀yìn ti bá sábẹ̀ ilé lẹ máa wà ní Camp Nou tẹ́ ẹ ti máa gbàlejò kọjọ Osasuna. Ṣé wọn ní sásù sínú ẹ̀wà yín lọ́la òde báyìí? Ìyẹn lójú àwọn èèyàn yín ní Camp Nou. Ọ̀nkú adé ti mọ́sítàsì níbòkun, honourable $1 àgbà kìtìsùà àtàìsè tọ̀mọ̀ bóòlù ṣe máa bá dé. Ayọ̀délé agbélékalẹ̀ ń jẹ̀ bóòlù ṣe máa tẹ̀lẹ̀ sàlájì táyẹlẹ ńlọ Òṣogbo, àràmọ́ block ńlọ Òṣogbo náà. Àwọn olómọ abádé Mr Origin Ọ̀blọ́njọ́ Fẹ́mi Alájà Fẹmọdínò B-boy Tex Aidan P Sọlá Mílíọ̀nù bóòlù ṣe máa ṣẹlẹ̀ sí kọjá Láwùsá wọ́n ló máa bá dé lọ́wọ́ táwa ìsàrídàn P bóòlù ṣe máa ṣẹlẹ̀ sí Arápá Bàtàkì ló máa bá dé. Ó dá ikọ̀ tí Real Betis àti Deportivo Alaves wọ́n á jọ pàdé. Celta Vigo àti Levante àwọn náà wọ́n á ná tọ́bí owó. Aago 8 alẹ́ ọ̀la òun náà náà dẹ̀ máa pàdé ara wọn lórí pápá. Ikọ̀ ti Barca náà aago 8 náà máa pàdé ìyẹn lọ́la òde yìí. Bó ṣe ń lọ nìyẹn. Bákan náà ló dẹ̀ sí máa jẹ́ fún ikọ̀ ti Getafe tó máa gẹ̀ẹ́tì Atletico Madrid nílé wọn lọ́la òde ìkan náà. Mallorca àti Granada wọ́n á jọ pàdé. Real Madrid àti Villarreal. Ikọ̀ ti Real Sociedad àti Sevilla wọ́n á jọ pàdé. Valencia àwọn wá dúró déédéé nílé wọn dáadáa lọ́la òde yìí láti gbàlejò Espanyol. Aago 8 náà nájọ́ máa fìjà pẹ́ẹ́ta lọ́la òde yìí. Bó ṣe ń lọ mo ṣe ń já yẹn má pọ̀ ní mọ́tàjọ́ gbọ́ ọmọlẹ́gọ̀fà ní jẹ́bẹ̀. A máa gbénu ọgbẹ́ni máa jàn sí train tó bá dẹ̀ wá lọ́mọ nínú ilé amúlẹ̀ tó bá lọ́ọ́ fún àdúrà lọ́kọ́ lójú olóhùn gbàṣẹ nìyẹn. Ó dẹ́ jẹ́ ń sáré wá lọ sórí tábìlì bó ṣe wà ńlẹ̀ sí lọ́wọ́ táwa yìí. Kí n sáré fún yín láwọn márùn márùn àkọ́kọ́ nínú lórí líìgì kan, lórí tábìlì kọ̀ọ̀kan nínú líìgì kọ̀ọ̀kan. Ó dé orí wáyà táwa lọ́wọ́ táwa yìí pẹ̀lú bí ikọ̀ Chelsea wọ́n ṣe dúró dáadáa lánàá. OG Waters níjẹ̀bú, àwọn ti Chelsea nìyẹn. Ẹnjìnìá táwọn bọ̀gán bó lè ṣe máa bá dé. Alhaji Chief Daoud Mọ́kànjọ́lá Denmark, Lẹ́kọ̀ọ́ Salami, alága NURTW nípínlẹ̀ Ọ̀ṣun tó tẹ̀ kóòtù kárò òjìrè, àwọn kìnìún Alájì ọwọ́ wo ló máa bá dé. Ikọ̀ Liverpool ló wà lókè téńté báyìí náà, wọ́n sì dúró síbẹ̀, 93 point náà fi wà ń bẹ̀. Ẹ má gbàgbé àwọn àtikọ̀ tí Arsenal wọ́n á jọ máa wọ́pọ̀ lálẹ́ òní. Dókítà Máyọ̀wá ọ̀bẹ ẹ̀sán wo ló máa bá dé àwọn ti Liverpool nìyẹn. Àjíbọ́lá blọ̀ sókè àgbójà bó ló ṣe máa bá dé. Wákìlì lábíjẹ látẹrẹ bàbá Liverpool lápá stadium àwọn olùmọ̀ àbádé. Coman City wọ́n wà ń pò kejì, 72 point náà fi wà ń bẹ̀ báyìí. Ikọ̀ Chelsea àwọn dúró sípò kẹta dáadáa, ibẹ̀ náà tẹ̀dó sí pẹ̀lú 63 point, nígbà tí Leicester City àwọn wà ní ipò kẹrin pẹ̀lú 59 point. Ikọ̀ ti Manchester United, Manchester dodondo, ìyáàfin Akẹ́lá Tèmítọ́pẹ́ Musadomi, Adéròǹkẹ́ Humles, àwọn ìyá máa ń yù ní ẹ̀sà kí aládòdó wà, ipò karùn-ún lẹ́wà pẹ̀lú 59 point lórí tábìlì nídìí ti ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ó dá ìdíje ti Italian Serie A lórílẹ̀‐èdè Italy. Ikọ̀ Juve ló wà lókè téńté. Ajá Juve ó gbéra tó wà lókè téńté dáadáa lọ́wọ́ táwa yìí. Ambassador Patrick Chuks, àwọn ti Juve nìyẹn. Atalanta wọ́n ti gbé bọ́dì, wọ́n ti palẹ̀ mọ́sípò kejì ń tiwọn pẹ̀lú 70 points. Nígbà tí Inter Milan wọ́n wà ní ipò kẹta pẹ̀lú 68 points lọ́wọ́ yìí. Lazio ló dó sípò kẹrin pẹ̀lú 68 points kọ́dọ̀. AS Roma àwọn tẹ̀dó sí ipò karùn-ún pẹ̀lú 54 points lórí tábìlì nínú ìdíje ti Italian Serie A. Ìdíje ti Spanish La Liga Santander, ikọ̀ ti Real Madrid òkè téńté lẹ́yẹ wọ́n sì ń fọ̀hún, 83 point náà fi wà ń bẹ̀. Ikọ̀ ti Barca wọ́n dúró sípò kejì pẹ̀lú 79 point, nígbà tí Atletico Madrid ó wà nípò kẹta pẹ̀lú 66 point. Ikọ̀ ti Sevilla ló dúró sí ipò kẹrin báyìí, 66 point náà fi wà ń bẹ̀. Villarreal ló gba ipò karùn-ún pẹ̀lú 57 point náà fi dúró síbẹ̀ lórí tábìlì nínú ìdíje ti Italy, nínú ìdíje ti Spanish La Liga Santander.
Ó dẹjẹ́ máa jẹ́ sọ̀rọ̀ ròyìn tó kù bó ṣe wà ńlẹ̀ sí. Ó dẹjẹ́ ń jẹ́ yí dáadáa. Ẹ̀yin ti Manchester dodondo, Manchester gbẹ̀gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ ti fojú ẹ̀kọ́ ti Paris Saint-Germain. Wọ́n dẹ̀ yọ sí bọ́wọ́ pé àwọn nífẹ̀ẹ́ sí Marcus Rashford láti lè rí pé àwọn gbé ẹni tó lóun ti ṣe tán báyìí láti tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ìyẹn sí ẹnikẹ́ni bọ́ọ̀dì tó bá dẹ̀ fẹ́ gbé kúrò ní pápá ti Old Trafford. Ọgbà bẹ́ẹ̀ ní kan Manchester United wọ́n lẹ́ni tó bá dẹ̀ fẹ́ gbé atamátà sí ọ̀hún, £100 million òun náà ló dẹ̀ máa bá dé. Ṣé ẹ máa lè san tó dẹ̀ máa lè rí gbéṣá ìyẹn kúrò ní Old Trafford báyìí? Àwọn òun ló máa bá dé? Ẹ̀yìn tí Chelsea bẹ̀ jẹ́ ń sáré jẹ́ yín dáadáa. Ọ̀rọ̀ ti fojú hàn torí pé Kai Havertz ó ti ń yí èrò rẹ̀ padà báyìí lórí ọ̀rọ̀ pé bóyá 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 tí ikọ̀ Chelsea tá a bá tiẹ̀ ṣe bẹ́ẹ̀ láti lórí ọ̀fẹ́ láti pa nínú ìdíje ti UEFA Champions League, òun ló ń sì máa gbìyànjú láti darapọ̀ mọ́ wọn ìyẹn lọ́wọ́ tá a wà yìí. Bó ṣe ń lọ gan nìyẹn, mo ti já yín lápá abẹ yẹn. Ó yá, mo padà sínú ikọ̀ ní Manchester City ìyẹn lórílẹ̀‐èdè England kan náà. Kyle Walker ó sọ nǹkan kan jáde nípa akẹgbẹ́ ìtọ́jú wà nínú ikọ̀ ní Manchester City yẹn, Phil Foden. Ó ní wà láìtàláì, Phil Foden ló dẹ̀ jẹ́ agbábọ́ọ̀lù tó dé ọmọdé jòjòló, tó dẹ̀ jẹ́ pé ó ní àyíní kí ó dẹ̀ ní ẹ̀bùn eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tóun tí máa tóun máa tí ó tóun máa fojú kàn rí jùlọ ìyẹn lọ́wọ́ yìí. Bó ṣe ń lọ mo ṣe ń jà yín yẹn, má kọlù má dẹ̀jọ́ gbé amúlẹ́gùn wà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ikọ̀ ti Lazio.
Every nation all around us singing forever young.
Ikọ̀ Lazio wọ́n ti ń bójú Alfredo Morelos tó wà pẹ̀lú ikọ̀ ti Rangers gẹ́gẹ́ bí atamátàsí wẹ́pẹ́ lójú ọjà tó ń bọ̀ lọ́nà. Àwọn dẹ̀ máa nífẹ̀ẹ́ sí láti lè sọ pé àwọn fẹ́ gbé dáadáa lọ́wọ́ yìí. Ó dẹ̀ jẹ́ aṣojú òpó sílẹ̀ ká máa ṣe ìròyìn tó kù ní alálàfíbọ̀ lọ́wọ́ yìí. 07037450890. Kí ló máa bá dé lónìí? Kíyẹ̀ ló máa ṣẹlẹ̀. Ẹ̀yin tí Arsenal bẹ̀ṣẹ̀ ti gbáradì láti yìnbọn jáde. Ọlọ́bọ̀dé Ibrahim, bó ló ṣe máa jẹ́? Ọ̀nàrẹ́bù Afúyẹ̀ Ìjẹ̀bú, bó ló ṣe máa ṣẹlẹ̀ sí TJ? Kí ló máa bá dé? Ọ̀gbẹ́ni Káyọ̀dé Àmàlà lókè àgbójà, bó ló ṣe máa jẹ́? Igbákejì ààrẹ orílẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀ rí Àtíkú Abubakar, ọ̀hún ló máa bá dé? Àsìkò ẹ̀dábẹ̀rẹ̀ lápá pọ́nlá ẹ̀mẹ́yẹn ni yóò ṣàfọlátẹ̀ lápá àróyè. Ẹ̀lú ẹ̀ kojúmọ́.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pẹ́ àyè.
Sodiq ló ń sọ̀rọ̀ láti Ìjẹ̀ṣà.
Ọ̀gbẹ́ni Sodiq láti Ẹ̀rẹ̀ Ìjẹ̀ṣà.
Bẹ́ẹ̀ni.
Òye olólùfẹ́ kan ó lẹ́yìn.
Àwa ti Juve ni.
Ẹ̀yin ti Juve.
Bẹ́ẹ̀ni.
Ó yá, kí ló máa ṣẹlẹ̀? Ajá Juve yín ń gbéra dáadáa.
A tún máa nà wọ́n náà lónìí, kò séwu.
Ẹ tún máa jábà, ẹ máa kábàánà àwọn dáadáa àbí?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ já dórí gbàǹkan bó ṣe máa ṣẹlẹ̀ sí. Ẹ̀lú ẹ kojúmọ́. Ẹ̀lú ẹ kojúmọ́.
Hello.
Ẹ káàárọ̀, orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè wá yìí.
Ẹ káàárọ̀, orúkọ mi Latif Bọ́lárìnwá láti Jágúlù àtàwọn.
Ẹ̀yin ti Manchester dòdòǹdò.
Manchester United, Manchester gbẹ̀gbẹ̀.
Ó yá, kí ló máa bá dé? Kí ló máa ṣẹlẹ̀ nígbà tí wọ́n máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ tí yín lọ́la?
Alágbára Ọlọ́run, àwọn èèyàn ní lágbára Ọlọ́run.
Ẹ jàwé olúborí bẹ́ẹ̀ ṣe ń bojú wò.
Àgbà olúborí.
Ó dẹ̀ jẹ́jọ́ bojú wò láàrin kan ti Arsenal àti kan ti Liverpool lálẹ́ òní, wo ló ṣe máa jẹ́?
Arsenal lè mú Liverpool.
Wọ́n lè dá Liverpool mú.
Wọ́n lè dá Liverpool mú, ká má fẹ̀mí sí rárá.
Ẹ bá rí bá kọ́ sọ júnù kọ́ lọ rè kọ́ ló ságbójú àbí? Kọ́ lọ kọ́ ló ságbójú ń bàdàn.
Ká lọ wá gbójú bàdàn, wọn lè mú Liverpool, Liverpool ọ̀nà wọn.
Ó dá, ẹ ṣeun o. Ó dá, ikọ̀ ti Manchester United ló ti sọ pé òun ti ṣetán láti tẹ́tí sílẹ̀ báyìí ìyẹn pé ọkọ̀ kíkọ̀ tó bá yọ sí bọ̀m̀bọ̀n láti lè sọ pé àwọn fẹ́ gbé Alexis Sanchez, Chris Smalling, Marcus Rowe, Phil Jones, Jesse Lingard àti Diogo Dalot. Ó láwọn fẹ́ ta gbogbo àwọn yìí jáde kúrò ní kọ́ni Manchester United ní Old Trafford láti lè jẹ́ káwọn lè rí owó táwọn dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ táwọn máa ná ní ojú ọjà báyìí. Ẹ̀lú ẹ̀kú ojúmọ́ o.
Ẹ ló lọ, ẹ kú ojúmọ́ olóòtú.
Ẹ káàárọ̀ sà, orúkọ ìbílẹ̀ tí ń pè áyìí.
Orúkọ mi ni Atóríṣe láti ìlú rèé.
Olólùfẹ́ kọ̀wé lẹ́yìn.
Ọmọ kan ṣẹ́ẹ̀sì tọkàntọkàn ni.
Ẹ̀yin ti Chelsea.
Bẹ́ẹ̀ ni olóòtú, mo sọ fún níjẹ́ ló pé má yú burú ọbẹ̀bẹ̀ kó tó wọ bí fọ̀. Á fi àwa ṣẹ́ẹ̀sì ta wà ń bẹ̀ kó tó di kó tó wọ̀ ọ́.
Wọ́n á nílò láti bẹ̀bẹ̀ dáadáa àbí?
Wọ́n nílò láti bẹ̀bẹ̀, kò í sí Láàyè wọn, Europa náà máa ń gbà.
Eva riba.
Kọ́dẹ̀ tó múra kán múra lọ́la ni.
Kí Crystal Palace má lọ jẹjú wọn àbí?
Á jẹjú wọn o.
Wọ́n á kábàánà wọn kó nu ayé.
Bẹ́ẹ̀ ni òkú àwọn bá sì jẹjú wọn, ó tán nìyẹn.
Kí lẹ rò kó máa ṣẹlẹ̀ láàrin kan ti Arsenal àti Liverpool rọlẹ́ òní lálẹ́ òní?
Arsenal ọmọ ìyá mi ni, kò wù mí kó na Liverpool, máa nà ni.
Liverpool máa fìyà jẹ náà ni.
Kò sí bó ti fẹ́ ṣe é. Bọ́lá bá kó yọ, Ọlọ́run ṣàánú fún un.
Ẹja dó dìgbà náà káwọ́ ṣe máa ṣẹlẹ̀ sí.
Hello, ẹ kú ojúmọ́. Hello, ẹ kú ojúmọ́. Èyí ó ti kó mẹ́. 07037450890 tàbí 09037578911. Ó yá, jẹ́ sáré jẹ́ sílẹ̀. Pep Guardiola nínú kọ́ni Manchester City, òun ní kọ́ni Manchester ló ti ń bojú ò báyìí. Hello, ẹ kú ojúmọ́ o. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Olólùfẹ́ kan wọlé ẹ̀yin, orúkọ yín, bọ̀dẹ̀ tí ń pè wá yìí.
Manchester rododo, Manchester gbẹ̀ngbẹ̀ngbẹ̀.
Ó yá, kí ló máa bá dé ẹ̀yìn àti Crystal Palace lọ́la? Bó ló ṣe máa ṣẹlẹ̀ sí?
Ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀, 3-1 ni.
3-1 ló máa bá dé.
Ẹ match mẹ́ta, match méjì tó kù ti Chelsea ẹ̀fọ́ ìdúró yẹn.
Sáwọn wá tẹ̀pà ni.
Ìyà ló máa bá dé fún wọn.
Ìyà ló máa bá dé fún Chelsea, àbí?
Ẹ kó wọ́n bọ̀, ẹ wá ní kó mọ̀ sọ bẹ́ẹ̀.
Ọ̀dẹ̀ jáde Arsenal àti Liverpool nírọ̀lẹ́ òní, kí ló máa ṣẹlẹ̀?
Ẹ ti Liverpool ní 4-1 ni.
4-1, ta ló máa jáwé olúborí sà?
Liverpool ní 4.
Liverpool ló máa ní 4. Mo ti yan tí mo fẹ́ yọ ń bẹ̀ sà. Ó dá Pep Guardiola, ó ń bojú láti lè jẹ́ kí ọwọ́ ẹ̀yìn ẹ̀ náà kó ṣe dáadáa. Wá ń bojú oníkan ti Napoli tó dàbí Èkó pé Kalidou Koulibaly ó dẹ̀ máa dá lọ́wọ́ ẹ̀yìn fún ikọ̀ ti Manchester City. Ẹ káàárọ̀ o.
Wọ́n lè máa ń tẹ̀lé láti.
Ẹ kú ojúmọ́ o.
Wọ́n lè máa ń tẹ̀lé láti.
Ọ̀gbẹ́ni Kúlẹ̀ máa ń láti lò Òṣogbo. Pep Guardiola ó ti ń bojú Kalidou Koulibaly lórí ọ̀rọ̀ ẹ̀, ojú ẹ̀ fi ń wò báyìí.
Ẹ wẹ́ gbé àti ìjà ní gbogbo ọjọ́ ẹ̀ owó ti gbà lẹ̀ fún wọ́n ti ní lọ́wọ́ àti gbélé lọ́wọ́ gbogbo ìṣe tó bá wù wá wù.
Ikọ̀ Liverpool àti Arsenal nírọ̀lẹ́ òní, lálẹ́ òní, kílẹ̀ kó máa ṣẹlẹ̀ gan?
2-2 wá play.
Èyó.
2-2 ní.
2-2 náà máa play. Mo ti yan tí mo fẹ́ yọ ń bẹ̀ sà. Ọjà ikọ̀ ti Arsenal náà, Ainsley Maitland-Niles, òun náà ti ń bojú wò tó dẹ̀ ti sọ pé ọjọ́ ọ̀la òun nínú lórílẹ̀ ọjọ́ ọ̀la òun nínú ikọ̀ ti Arsenal kò tí ì dòdè, kò dẹ̀ tí ì gallant dáadáa. Pẹ̀lú bóyá jẹ́ pé ikọ̀ látọ̀ orílẹ̀-èdè England àti látọ̀ orílẹ̀-èdè Germany wọ́n yọ sí bọ́mbà ìlú. Ẹ̀kọ́ ojúmọ́ o. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ sà.
Ẹ kú ojúmọ́ sáà, orúkọ yín, bẹ̀rẹ̀ tí ń pè wá yìí.
Orúkọ mi ní Olúwàjẹ́ Sàwùlúfi láti Sàwùlúfi Olúfi láti Iléṣà.
Láti Iléṣà, olólùfẹ́ kọ́ lẹ́yìn?
Ah, àwọn oníbọn ni Gunners ni wá.
Ẹ̀yin yìnbọn yìnbọn, ẹ̀yin àti ikọ̀ Liverpool lónìí, lágbára yín máa ká wọn.
Ẹ wẹ́ abẹ́lọ́ sá abẹ́lọ́.
Ẹ̀ ń bẹ lọ́n sá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ adórígbà náà ká bó ṣe máa ṣẹlẹ̀ sí. Ó dá ikọ̀ ti Barcelona náà, mo tún yẹ̀ mo dọ́dọ̀ yín. Ọ̀rọ̀ Barcelona báyìí, wọ́n láwọn ti ṣe tán láti lè sọ pé kí Samuel Umtiti tó jẹ́ pé ikọ̀ tí Arsenal wọ́n ń bojú wò tẹ́lẹ̀ láti rí pé àwọn fẹ́ gbé kúrò lórí pápá ti Camp Nou, káwọn dé yọ̀ǹdẹ̀ pẹ̀lú àyálò sí gbòòrò ayé. Ìyẹn ikọ̀ kíkọ̀ tó bá rẹ̀ nífẹ̀ẹ́ sí láti gbé dáadáa, àwọn ṣetán láti yọ̀ǹdẹ̀ pẹ̀lú àyálò lọ́wọ́ yìí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ ìbílẹ̀ tí ń pè á yìí.
Ọláyínká láti Ìjẹ̀dá ni.
Ọláyínká láti Ìjẹ̀dá, olólùfẹ́ kọ́ lẹ́yìn?
Never walk alone.
Never walk alone, Liverpool, kí ló máa bá dé lálẹ́ òní, ẹ̀yìn àti ikọ̀ ti Arsenal?
Màá bá Arsenal wí bí ọmọ kékeré ni.
Ẹ bá wí bí ọmọ kékeré.
Bẹ́ẹ̀ni.
Ok, ó yẹ ẹja dórí ìgbà náà káwọ́ ṣe máa ṣẹlẹ̀ sí. 0703 yẹn gba ìpè sí yẹn gba ìpè kan sí kí fi káàdì ẹlẹ́fún ti àárọ̀ yìí, 07030715451 náà lójú òpó ọ̀ǹtẹ̀ máa pèsè fún ti àárọ̀ yìí tàbí 09037578911. Ẹ̀lú, ẹ̀kú ojúmọ́, ìpè tá gbàgbẹ́ yìí fún tàárọ̀ yìí náà rèé.
Ẹ̀lẹ́ka rẹ̀
Ẹ káàárọ̀ sà, orúkọ ìbílẹ̀ tí ń pè á yìí.
Alájí Ọpẹ́yẹmí Àkàrí sọ láti Òṣogbo.
Ó yá, ẹ̀yin olólùfẹ́ kọ̀wé nìyẹn kẹ́.
Àwọn àti Bákà.
Ẹ̀yin ti Báṣà.
Bẹ́ẹ̀ni.
Ó yá, kí ló máa bá dé àlájẹ ọ̀ ló máa bá dé lọ́wọ́ yìí? Kọ bí kọ Liverpool, ikọ̀ ti Real Madrid, wọ́n ti gbòkè mọ́ yín lọ́wọ́.
Ẹ kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, a sì ní gbàgbọ́ pé a sì lè gbà.
Ẹ sì nígbàgbọ́, ìgbàgbọ́ sì ń bẹ nínú yín.
Bẹ́ẹ̀ni, lérí ti Liverpool Ti àti Arsenal.
àti Arsenal.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ o. Èmi nígbàgbọ́ pé Arsenal ó sì lè na Liverpool. Èmi nígbàgbọ́ rẹ̀ ṣùgbọ́n wọ́n na Liverpool.
Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ adédìgbà ní kábọ̀ ṣe máa ṣẹlẹ̀ sí. Ẹ jẹ́ fílẹ̀ bẹ́ẹ̀ fún tàárọ̀ yìí, àmọ́ ikọ̀ ti Tottenham Hotspur náà ti ń bá ikọ̀ ti Wigan Athletic, wọ́n ti ń bá wọn sọ̀rọ̀ báyìí lórí èròǹgbà wọn láti lè rí pé àwọn gbé Alfie Devine tó jẹ́ àdàrin gbogbo mú pẹ̀lú wọn ṣe ń bójú òpin £500,000, òun náà ló dẹ̀ máa bá dé. Bákan náà, ọ̀rọ̀ ti ń bọ́ sójú ẹ̀ fún Pep Guardiola nínú ikọ̀ ti Manchester City lẹ́yìn tán ti gbé ọwọ́ ìyá ọdún 2 kúrò lórí wọn pé wọn nílè lórí ọ̀fẹ́ láti lè rà, láti lè tà àti pé láti lè kópa nínú ìdíje ti UEFA Champions League. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, wọ́n ti ń bójú òpé àwọn ṣetán láti kọ́bọ̀ wí àdéhùn ọlọ́jọ́ gbọ́rọ́ pẹ̀lú owó tùlùtùlù láti jẹ́ kí Pep Guardiola kó máa báṣẹ̀ lẹ́nu ikọ̀ ti Manchester City. Ẹ jẹ́ fílẹ̀ bẹ́ẹ̀ fún tàárọ̀ yìí. Àárọ̀ lànà tó jẹ́ pàdé padà ìyẹn lákọ̀tún fúròyìn eré ìdárayá. Bákan náà, kí n máa fà á kò yìí kí n fi kí ọ̀gbẹ́ni Fowówẹ̀ Ọlátúnjí Àwọn tásánà nìyẹn pé ó kú ọjọ́ ìbí tòní. Happy birthday, ìgbà ọdún ọdún kan sà. Ẹ jẹ́ fílẹ̀ bẹ́ẹ̀ dàárọ̀ la sùn jẹ́ẹ̀jẹ̀ àárọ̀ lànà tó jẹ́ pàdé best way bàbá Ramadan lápá mọ̀ nbẹ̀yẹn Valentine ọ̀gbẹ́ni Ajéwọlé tí wọ́n sì tó rẹ́kọ̀lẹ̀ nílùú Òṣogbo. Ẹjẹ́ fílẹ̀ bẹ́ẹ̀ di àárọ̀ la. Àárọ̀ lànà ẹjẹ́ pàdé lákọ̀tún Ayọ̀dèjì Kése wa Ṣẹ́gun Aláwáyé àwọn ti Chelsea nìyẹn. Títí àárọ̀ la tá a máa pàdé má kọlù mọ́dẹ̀jọ́ gbọ́ ọmúlẹ́gọ́fà níjẹ́ bẹ́ẹ̀. A máa gbé wọn bá máa jọ̀ sí tróyìn ó bá dẹ̀ wá lọ́mọ nínú ilé amúlé tó bá lọ́gbọ̀n ọ̀rọ̀ lọ́kọlù ó ní kó lómi gba sí ọ. Àtúnwá tó kan ò wá ṣe bẹ́ẹ̀ kò sí lẹ́nu VAR mọ́ tátákò ní wàá lè fọ́ fèrè ọjà club rẹ̀ mi lẹ́gọ̀fà ló wà lẹ̀ dáadáa. Ayọ̀ bá mi kárí màpótí ẹ̀rí Mr Lẹ́gọ̀fà ló ń kí pé ẹ kú ojúmọ́ sà, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ẹ̀yọ̀ rẹ̀ wájà máa ṣe bẹ́ẹ̀ ká máa ṣeré ìdárayá dáadáa. Kára kó bàa lè máa ta kébékébé kó lè bá máa gbé fúkẹ́fúkẹ́ dáadáa bíi ti Adégbóyèga Àlàní tó ṣe bẹ́ẹ̀ tó pé pẹ̀lú àárọ̀ 07030715451. Ó kí n pẹ́ kú ojúmọ́ ló sọ wá sí rẹ̀ o.
Lórí pápá ní ètò tí ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán, ọ̀la ní kẹ́ tó darapọ̀ mọ́ Ayọ̀bámi Kareem fún àkànṣe ètò náà.
Teamset 94.1 F jà Ìjẹ̀bú-Jẹ̀ṣà adé orí ọ̀kín ni wá.
Tipside FM òkè àgbójà. Bẹ́ẹ̀bẹ́ẹ̀ làwa ń ṣe Teamside radio station.
Nílera jíǹgo níjẹ̀bújẹ̀ṣà o.
Tiwa làwọn kọ́ ṣe ní gbogbo radio station.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ọmọ Nàìjíríà níbikíbi kẹ́ ti ń gbọ́ mi. Kúnlé Fágbèrè lórúkọ mi láti iléeṣẹ́ Crime Alert Security Network. Ṣé ní gbogbo tó jáde níléeṣẹ́ Crime Alert Security Network ló ní í ṣe pẹ̀lú ètò ààbò ẹ̀mí àti dúkìá wa. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ nípa eléyìí tó gbé orúkọ iléeṣẹ́ gangan rò, eléyìí tá a pè ní Crime Alert Security Code. Iṣẹ́ kí ni Crime Alert Security Code ń ṣe? Ọ̀pọ̀lọpọ̀ gbà ní a ṣàkíyèsí pé àwọn èèyàn máa ń nàka àléébù sí àwọn agbófinró ilẹ̀ wa pé wọn kì í tètè jí gìrì bí wọ́n bá pè wọ́n sí ìpè pàjáwìrì. Ṣùgbọ́n nínú àkíyèsí táwa ṣe ni pé púpọ̀ nínú àwọn ọmọ Nàìjíríà gan ni wọ́n ń fún àwọn agbófinró ní igbó dídí ṣán, látàrí pé púpọ̀ nínú wọn ò mọ nọ́mbà wọn tí wọ́n ó tiẹ̀ pè nígbà tí ìṣẹ̀lẹ̀ bá tí wọ́n, bóyá digunjalè ní o àbí ọ̀rọ̀ ajínigbé àbí nǹkan kan tó bá mú ewu lọ́wọ́. Bí wọ́n bá fẹ́ pè, gbogbo wa náà la mọ̀ pé ìbẹ̀rù gbójó kò ní jẹ́ kí irú èèyàn bẹ́ẹ̀ tó lè júwe bí tí ìṣẹ̀lẹ̀ ti ń ṣẹlẹ̀ dáadáa fún àwọn agbófinró. Ìdí nìyẹn tá a fi wá gbé ohun tá à ń pè ní Crime Alert Security Code jáde, tó jẹ́ pé lórí fóònù yín, ẹ nílò àti pe agbófinró kankan, ẹ nílò àti mọ nọ́mbà wọn. Bẹ́ẹ̀ yẹn bá ti wà nù ìṣòro, ẹ yẹ kàn rọra tẹ kóòdì tá a máa ṣe sórí fóònù yín. Láàárín 40 seconds, àwọn elétò ààbò tìjọba àti tìbílẹ̀ tí wọ́n ń bá iléeṣẹ́ wa ṣiṣẹ́, wọ́n ó ti rí àtẹ̀jíṣẹ́ pé nǹkan kan ń ṣe yín níbi tẹ́ ẹ ti lò ó. Wọ́n á dẹ̀ ti láǹfààní àti mọ ibi tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀ gangan. Kò sí fóònù tí ò ṣe ṣe Crime Alert Code, bóyá Android phone lẹ́ ń lò ní o, bóyá smartphone ní o, bóyá tablet ní o, àbáwọn fóònù kéékèèké tí à ń pè ní àwọn tanná sọ́bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó ń jáde nílé iṣẹ́ wa ni pé a ṣàkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ jàǹbá iná ló ń ṣẹlẹ̀ káàkiri. Ìdí nìyẹn tá a fi wá gbé èròjà tá à ń pè ní Techno Control jáde. Techno Control yìí, anti-fire explosion ni, kò ní jẹ́ kí ìbúgbàmù iná tá à ń pè ní explosion kó ṣẹlẹ̀. Kì í ṣe pé kò ní jẹ́ kí iná ó jò, iná á jò, ṣùgbọ́n á gba agbára àbúgbàmù lọ́wọ́ iná yẹn tí agbára wa tí yóò fi ka. Techno Control yìí kì í yòrò, kì í expire, ó ṣe kó kúrò láti ibìkan sí ibìkan. Tó bá ti wà nínú àwọn èròjà tó ń lo epo àti gáàsì yìí, kò ní sí ìbúgbàmù náà. Eléyìí tó tẹ̀lé Techno Control ní eléyìí tá a mọ̀ sí tire sealant. Bẹ́ẹ̀ bá tún wo ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ìjàmbá mọ́tò tó máa ń ṣẹlẹ̀, púpọ̀ nínú wọn ló jẹ́ pé bíi kí táyà kó ṣàyẹ̀dẹ́ bẹ́ lórí eré, kí táyà ya lórí eré, àbí kó gún bí ìṣó àbí gún àbí any sharp object. Ìdí yẹn tá a fi wá wò pé èròjà tire sealant á wúlò fún gbogbo ẹni tó ń lo mọ́tò, tó ń lo ọ̀kadà. Ẹ jẹ́ ká bá yín ṣe tire sealant sínú táyà mọ́tò yín. Kò tán síbẹ̀ o, ìkan tó wà tá à ń pè ní Glass Luma security film. A fi máa ń dáàbò bo gíláàsì mọ́tò àbí gíláàsì ilé ni. Ọ̀pọ̀lọpọ̀ ni ó fẹ́ lọ ra nǹkan ní àárín ọjà tí ó ra gbé mọ́tò sẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, kó tó dé, àwọn ẹni bí wọ́n á ti fọ́ gíláàsì mọ́tò, wọ́n á ti kó nǹkan nu mọ́tò ẹ̀ lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ní Glass Luma security film lára gíláàsì mọ́tò yìí, kò sẹ́nikẹ́ni tó bá mọ̀ pé ẹ ti protect ẹ̀. Ẹ̀yin nìkan tẹ́ ẹ fi sílẹ̀ máa mọ̀. Bí wọ́n wá ń lẹ̀ lókúta o àbí wọ́n ń lẹ̀ nírin o, gíláàsì mọ́tò yìí kò ní fọ́ o. Èyí ó sì ní jẹ́ kí àwọn tó fẹ́ sáré jí nǹkan nu mọ́tò yìí kí wọ́n láǹfààní àti jí. Bẹ́ẹ̀ náà ló wúlò fún láti dáàbò bo gíláàsì ilé, Glass Luma security film. Bákan náà la ní eléyìí tá à ń pè ní fuel saver. Fuel saver jẹ́ ohun tó máa ń mú àdínkù bá bí àwọn nǹkan tí ń lo epo, bóyá petrol ni o àbí diesel ni o àbí kerosene ni o. Á mú àdínkù bá bí wọ́n ṣe ń lo epo, bí wọ́n ṣe ń jẹ epo. Ẹ̀yin ẹ̀ rà á kẹ́ ẹ gbìyànjú. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ́ńjìn mọ́tò yín. Á tún jẹ́ kí ẹ́ńjìn yín kó tún máa ṣiṣẹ́ dáadáa sí ni. Bákan náà la ní ètò ìpín ìdókòwò a ti ń ṣe é bọ̀ ní ìsìn, ó ti tó bí ọjọ́ 3 kan. Ọlọ́run ò dẹ̀ jẹ́ kí wàhálà kó ṣẹlẹ̀. Ẹ má gbàgbé, mo fẹ́ kí kankan kó máa wà ní ọkàn àyà yín pé iléeṣẹ́ Crime Alert, iléeṣẹ́ tó máa ń gbógun ti ìwà àbàjẹ́ àti ìwà ọ̀daràn ni. Àwa náà nílé iṣẹ́ wa, a dẹ̀ ní sọra wa dọ̀daràn. Ìpín ìdókòwò wà nílé iṣẹ́ wa níbi tí ẹ ti láǹfààní àti fi owó péréte dókòwò nílé iṣẹ́ wa, tí ẹ dẹ̀ máa láǹfààní àti gba àwọn èrè ní ọ̀sẹ̀ mẹ́fà mẹ́fà. Ọ̀nà oríṣiríṣi ló pín sí. Yúnítì kan nílé iṣẹ́ Crime Alert ₦75,000 ni. Ẹ dẹ̀ láǹfààní àti máa gba 22,500 lọ́sẹ̀ mẹ́fà mẹ́fà. Ẹ túmọ̀ sí pé tẹ́ ẹ bá ra yúnítì méjì tí í ṣe ₦150,000, ₦45,000 lẹ́ẹ̀máa gbà. ₦75,000 ní eléyìí tó kéré jù tẹ́bi lè dókòwò nílé iṣẹ́ wa, ṣùgbọ́n kò sí eléyìí tó pọ̀ jù láti lè fi dókòwò. Àwọn èèyàn ti darapọ̀ mọ́ wa lóríṣiríṣi tí wọ́n dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run látara iléeṣẹ́ Crime Alert. Ìyẹn ní tìpín ìdókòwò tí à ń ṣe. Kò síbikíbi tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè àgbáyé tí ẹ ti lè dókòwò pẹ̀lú iléeṣẹ́ Crime Alert. Bákan náà, àǹfààní ti ṣí sílẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ṣetán láti jẹ́ alágbàtà ẹyin káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ní iléeṣẹ́ Crime Alert náà ni. Ní ẹ̀yin tó bá pé ẹ láǹfààní láti jẹ́ alágbàtà fún ẹja tá a mọ̀ sí smoke fish tó ń jáde láti iléeṣẹ́ Crime Alert. Bẹ́yìn bá wá fẹ́ rà kan nínú àwọn èròjà wa yìí, abẹ́ ṣetán láti dókòwò, abẹ́ fẹ́ jẹ́ kan nínú àwọn alágbàtà nǹkan tá a kà á lẹ̀ yìí, ẹ lè kàn sí àwọn iléeṣẹ́ wa tó wà káàkiri àwọn ìlú bíi Ìbàdàn, Èkó, Àkúrẹ́, Ìlọrin, Abẹ́òkúta, Ìjẹ̀bú Òde, Ṣakí, Ifẹ̀, Adó Èkìtì, Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́, Iléṣà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tàbí kẹ́ ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 07066181911 tàbí 08035296002. Bákan náà lẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.thecrimesalert.org. Ẹ ṣeun gan ni o, ojú òní ti gbogbo wa.
Àkànṣe ètò tí iléeṣẹ́ Crime Alert tí wọ́n ṣe onígbọ̀wọ́ ẹ̀, òun náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán.
Ilé ajé, ilé ọgbọ́n, ilé ìmọ̀ràn, ilé àṣà, ilé ẹ̀sìn, ilé ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Teamset 94.1, ẹ máa gbọ́.
Are you ready?
Question, tell me what you think about me.
All day long.
Throw your hands in the air if you's a true player.
In the mix.
This is a request, Mr. Radio Man.
94.1 Teamset FM.
Hey DJ, hey DJ, play a record by my favorite band.
Visit us, we pray. Oh Lord, oh Lord.
Visit us with the power of revival.
It is a time of divine visitation in our homes. God is visiting every family with an offer of protection and preservation. Join the man of God, Evangelist Joshua A. Ajaybe, on Teamset 94.1 Okeagboja in Ijebu-Jesha, Osun State, between 9 p.m. and 9:30 p.m. every night. 9 p.m. to 9. It is a time of divine appointment for every member of your family.
Olúwa bẹ̀ wá wò. Olúwa.
Bẹ́ẹ̀ ni, àkókò ìbẹ̀wò látòkè wá nìyí. Olúwa ń bẹ gbogbo ìdílé wò nírú àkókò bí èyí. Bàbá, ìyá àti ẹ̀yin ọmọ, ẹ darapọ̀ mọ́ ènìyàn Ọlọ́run ajínrere Joshua A. Ajéìgbé lórí ìkànnì Teamset 94.1 Òkè Àgbójà nílùú Ìjẹ̀bú-Jẹ̀ṣà nípìnlẹ̀ Ọ̀ṣun láàrin agogo 9 sí 9:30 alẹ́ lójoojúmọ́. Ẹ má gbàgbé, agogo 9 àṣálẹ́ òní, àkókò ìbẹ̀wò látòkè wá fún gbogbo mọ̀lẹ́bí rẹ.
Bàbá wa ó pẹ̀lú agbára ìsọjí.
Are you ready?
Question, tell me what you think about me.
All day long.
Throw your hands in the air if you's a true player.
In the mix.
This is a request, Mr. Radio Man.
94.1 Teamset FM.
Hey DJ, hey DJ, play a record by my favorite band.
It is time to join Ifeoluwa Olaoye on the continuation of Rise and Shine.
I got your picture in my head. Everything no go.
'Cause if you leave, you know, say, yawa go there. I got your fragrance on my body, you know. If you leave, you know, say, yawa go there. Ooh, I bena, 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 bena. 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 Yeah. Give me love, oh, give me joy. Make them no come take you away from me. This your lifestyle is sweet me pass. I've been waiting all night just to get with you, baby boo. Oh yeah, tell me the water, baby, make I cool you. Baby, baby, God damn me, my God, anybody. I go ever, ever leave you for anybody. I'm a don't just nobody. Bena, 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 bena. Bena, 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 bena. Oh, baby, baby. Bena, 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 bena. Bena, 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 bena. Oh. Ọbẹ̀ tó dùn ló ṣe, owó ló pa. Baby tó sweet ló ṣe, she go dengue. I don't get you say, I go like round this thing. If I say man confidential, ọbẹ̀ tó dùn, owó ló pa. Baby tó sweet, she go dengue. I don't get you say, I go like round this thing. If I say man confidential. Baby, God tell me, my God, anybody. I don't go ever, ever leave you for anybody. I'm a don't just nobody. Bena, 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 bena. Oh, bena, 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 bena. Oh, baby, baby. Bena, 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 bena. Bena, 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 bena. Oh.
Ní ó ta lẹ́nu, ó pọ̀ lẹ́nu, ó dùn lẹ́nu. Tọ́mọta cannot do, tọmọta cannot do. Ní ó ta lẹ́nu, ó pọ̀ lẹ́nu, ó dùn lẹ́nu. Tọmọta cannot do, tọmọta cannot do. Ó ní ó ta lẹ́nu, ó pọ̀ lẹ́nu, ó dùn lẹ́nu. Tọmọta cannot do, tọmọta cannot do. Ní ó ta lẹ́nu, ó pọ̀ lẹ́nu, ó dùn lẹ́nu. Tọmọta cannot do, tọmọta cannot do. Excuse me, you are not dancing. Why? I want to know why you are doing like you're shy. Is it that you dance or you leave? There's no place for pretense. I can't watch you standing. Oh no. Only go jo jo jo. Only go bẹ̀rẹ̀ mọ́lẹ̀ jó. I know you want to know. As we take do amo. Only go jo jo jo. Baby, no darling, no. I know you want to know. As we take do amo. Ní ó ta lẹ́nu, ó pọ̀ lẹ́nu, ó dùn lẹ́nu. Tọmọta cannot do. Tọmọta cannot do. Ní ó ta lẹ́nu, ó pọ̀ lẹ́nu, ó dùn lẹ́nu. Tọmọta cannot do. Tọmọta cannot do. Oh, ní ó ta lẹ́nu, ó pọ̀ lẹ́nu, ó dùn lẹ́nu. Tọmọta cannot do. Tọmọta cannot do. Ní ó ta lẹ́nu, ó pọ̀ lẹ́nu, ó dùn lẹ́nu.
Tell me what I cannot do. Tell me what I cannot do.
So you tell me what I cannot do. Pull up in the drop, because I'm not you. So there's no be much. Cause I look up and I let I drop. Ah, no, so they go down your oh. If you put this stress, you go down your top. Then go they talk, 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 but then they love you, love.
Yes, you're welcome back to Rise and Shine on Timsed 94.1 FM, Ile Ajun, Okeagboja, Ijebu Ijesha in the state of Osun, Nigeria.
And if you go wrong, I go correct you. Cause if you fall down,
I hope you're having an amazing time.
I go come to your rescue. And we could just stay for my life.
Remember that I already promised I was going to come back on the program. That was during the first part of this program around 7 o'clock down till 7:20.
Money ó ta lẹ́nu, ó pọ̀ lẹ́nu.
Well, I'm right back.
Tell me what I cannot do. Tell me what I cannot do. Oh, money ó
And today I'll be talking about etiquette.
lẹ́nu. Tell me what I cannot do. Tell me what I cannot do.
When I say etiquette, I mean manners. You know, simple things, simple manners that we are supposed to, I don't know, take to. I did something like this last week, but I wasn't able to cover a lot of ground. But today I'll make sure I cover a lot of ground. I'll quickly touch one or two things that I mentioned last week with Festus. But today I'll be doing the program alone. I'll mention one or two things that we discussed last week just to brush up. Maybe you didn't listen, or maybe you had even forgotten. Maybe you listened last week Wednesday or you forgot. Well, today or now we get to catch up. Then I'll continue from there.
120 men gang. Set àwọn Akube Balenciaga gang. Àwọn
Of Lagos. You know me, who gang? You chilling with the most high. Gang. You chilling with the most high. Gang. Right now you are chilling with the most high. Gang. You know me, gang, gang. You chilling with the most high. Gang. You chilling with the most high. Gang. Right now you are chilling with the most high. Gang. So mommy, gang. On you with the most high. Gang. You with the most high. On you with the most high. Wá so mommy, gang, gang. You dey do with the most high. On you with the most high. You are going to with the most high.
Mic check 1 2, L Kung Fu. Ball hard every day, we know the fumble. Shit, I many small boys when they talk to. Can't relate, I know be your mate, I be uncle. Okay, they be cool, I'm the most high. Puff, puff, pass, skinny. Right now, you're chilling with the most high. Every show we do, I believe the promoter. Okay, you know me. Gang, gang. Chunk up the hood when I gang, gang. 3 to 5 hoes in the hotel. If I go well, nigga, that's a gang, gang.
Set àwọn gang, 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 gang. Pepper dem gang, gang. Happy gang, gang, gang. Just best friends. Set àwọn ẹnu gbẹ gang, gang. Bad mouth gang. Akube Balenciaga gang. 120 men gang.
I'ma read contracts when you go sign. Make you no go end up with the wrong guys. Loud in the Benz where you no buy. I'm a bros, don't they do like that. Make sure you don't cross my path. That girl when they reply your chat. You know, say I mean they slide up. Set I want
Okay, last week, the first manners or the first etiquette I treated was that if someone calls you, or if maybe you want to call somebody, you shouldn't call someone more than two times, especially if they do not pick. Once you call someone the first time, then you call the person the second time and the person refuses to pick, don't call a third time. If you know that what you want to discuss with the person is very important, what you need to do is send a text message. It's as simple as that. Know that if that person is not picking your calls, it means they might be busy, they might be sleeping or something, or maybe the person is not even ready to pick your call due to one reason or the other. But just respect that person's privacy and that person's notion at the moment and send a text message if you know that you have a very important message to pass across. Don't just keep calling. You know, keep calling. When you keep calling repeatedly, to just piss the person off. You understand? So when you keep calling, it does not necessarily mean the person will even pick up. The person might just switch off their phones or stop calling or stop picking your calls. So what's the point? If you know that you have an important message, send a text message after calling that person twice. It is very, very important.
That's gang, finish data gang. I get opinion, they must see me and I must feel I'm on gang. Set that one influencer gang. Any topic I must to enter gang. All you music critic gang. FC Davido versus Wizkid.
And remember that when you call the person and the person doesn't pick, don't just judge the person and say, ah, maybe it's because this person owes me money, or maybe he knows that I want to request something, that's why he has not picked up or something. Don't just assume. Seriously, don't make assumptions. You don't need it. Just forget it and just let, or just put it at the back of your mind that that person is busy. And once the person sees your message, the person will understand that, okay, this, I don't know, this message this person wants to pass across is very, very important, and they will call you back or get back to you.
Alọ wá.
I also mentioned this last week, Wednesday. I said when you borrow something from somebody, money, umbrella, as little as a biro, once you borrow that, make sure you return it. If you borrow, seriously, some people will say, I just borrowed the pen now. It's so small. How much is a pen? Don't say that. Remember that when you lent or when you borrowed that biro or that pen, you did not have it at the moment. So don't just assume that it is cheap, so it is not necessary for you to return it. No matter what you borrow, make sure you return it. It's because you borrow, you didn't tell that person to dash you. There's a difference between say, oh, can I borrow your pen? Or can you dash me your pen? That's different. If you ask that person to borrow you, make sure you return it. And even if it is money, make sure you return it because you didn't ask that person to dash you. So don't expect that that person will dash you.
It's okay. Yes,
I also mentioned that if you are in a public transport and you find out that the person you're boarding public transport with pays your own money, the person pays your fare. Make sure the next time that you are in a vehicle with that person, you also return the favor. Don't just expect that this person will because we know, I know this is Nigeria. Engineer Yomi said already. I know. Maybe for instance, now Engineer Yomi and I will just enter public transport. You'll be expecting that I will pay for his fare. Maybe I decide to pay for it today. There is nothing stopping Engineer Yomi from paying tomorrow. You shouldn't expect that because I paid yesterday, I paid today, I'm going to pay tomorrow. You should, because there are a lot of people that will even be looking inside, maybe, I don't know, public transport. Like, do I know anybody here? So that that person will pay. Seriously, we shouldn't let it be like that. It's common courtesy. Once someone pays your fare, you also pay back. You understand? Because I'm pretty sure that if you leave your home to board public transport, it is because you have that fare. If you do not have fare, you will not enter public transport. And if it is not public transport, your colleague at work has a vehicle, has his own personal vehicle. He always conveys you from your house down to your workplace, and even from your workplace down to your house. Try maybe once a month, once a week, try to at least, offer to pay for his fuel. Don't assume that Shebi has fuel now. Remember that if you try to accumulate the, I don't know, your transport fare for the whole month, remember, or try to think about how much you accumulate without you spending that. So even if you have to take like 10% of that, of all your fare that you will spend in a whole month, and just give it to him or just offer to pay for his fuel, he would appreciate it. So don't just think that I just want to be cheating, because personally, I think that you're trying to cheat someone. Yes, if you feel like this person picks me up and it drops me off after work. So try to also play your own part in this.
When bad man they find rubber, I've been there wait for your love, oh Erima, for your love. I've been they call you, you know, gree answer, gree answer. I've been a when bad man don't see rubber, ba, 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 ba. Selector, selector, DJ rewind the selector, Ori, Olata, Olata, Olata.
Okay, last week I also mentioned this. It is very important. Don't ask people awkward questions. Do not ask people awkward questions. When I was mentioning this one last week, Festus said, oh yeah, give us example. Repeat your examples. I was just laughing because I had a lot of examples to give. For instance, he asked, why are you not married? Why don't you have kids yet? Why haven't you bought your car? Why are you writing JAMB for the second time? Why have you not gained admission? Why have you not gotten a job? You know, questions like that hurt people. Don't ask awkward questions. The fact that you've achieved the little you've achieved and that person is lacking behind maybe a step or two, that does not mean that you've made it in life. Seriously, that does not mean that you should now judge that person by asking awkward questions and making that person feel bad. You don't need it. You do not need it. Do not ask people awkward questions or questions that will make them question if they are even doing things the right way, or questions that could lead them astray. Don't ask people why they are not married, why they are 30 and they are not married. Don't ask people why they are married and they've not given birth. Don't ask people questions about why they've not built their house, or why they've not bought a land, or why they've not gotten a car. You do not need it. I mean, why do you want to know? Why? And if you know that you've gotten your car, You do not need to rub it in someone else's face. Just let it go. Don't make that person that does not have a car or that is yet to gain admission, don't rub it in that person's face by making them feel bad.
Selector, selector, DJ rewind the selector. Ori, Olata, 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 Olata. Selector, selector, DJ rewind the selector.
Another etiquette, a simple manner, is that when you're having a conversation with somebody, try as much as possible not to interrupt. Don't interrupt. You understand?
But you free me for another man. Every time, everywhere, I dey worry, worry. Killing them crazy, bloody, bloody. Same way where you ignore me. Same way, keep your eyes off my damn money. Selector, selector, DJ rewind the selector. Ori, Olata, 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 Olata. When bad man they find rubber. I been dey wait for your love, oh Erima, for your love. I been dey call you, you no gree answer, gree answer. I been now when bad man don't see rubber, ba, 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 ba. Selector, selector.
So when people are talking, don't interrupt.